Ọ̀gá yín tèmi ṣe wá òkè jọ. Good evening, everybody. Àbí good afternoon dẹ́ni. Àbí good morning dẹ́ni mi mọ̀ jọ. Sister Rike, ẹ̀yin ẹ send message sí mi àbí? You sent me a message, right? Oh, àwọn people yẹn, ẹ má máa dá wọn lóhùn. Mo like kí n máa bá wọn ṣeré, kí n máa bá wọn gbé wọn gbóná lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ti mean mi, ẹ wò, tí n bá yọ Ọlọ́run kan báyìí, wọ́n máa ṣe báyìí. Don't let Tolani, don't let Tolani stay here. Ọlọ́run, Ọlọ́run, tí n bá yọ Ọlọ́run kan báyìí, ẹ máa gbọ́ má jò dúró ń bí o. Ọkọ ẹ̀mí ṣẹwà, okay. Ah, àní tí n bá yọ Ọlọ́run kan báyìí, ẹ rí tí wọ́n máa ń sáré tilẹ̀kùn mórí ni gidigidigidigidi, ọmọ òṣì yẹn ti ń bọ̀. Ẹ máa dá wọn lóhùn. Wọ́n ní mo choose to wrong àkíní. Wọ́n ní mo make wrong choice. Ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ bá ti share video mi, tẹ́ ẹ bá ti sorry, ẹ̀yin tẹ́ ẹ bá ti follow page yìí, please follow this page, please. Tẹ́ ẹ bá ti follow page yìí, please ẹ bá mi follow page yìí. Ọlọ́mọ yẹn kí Wùnmí ṣe mí lè ṣe. Wùnmí, Wùnmí ń bolo wà? Ṣé wàá ń bá túùmù ni? Ẹ rí, mo sọ pé, mo sọ fún yẹn, mo ní pé Wùnmí, ṣé òun wẹ̀ ni? Máa bọ̀. Ṣó ṣàní pé àwọn èèyàn ń pariwo ń bí báyìí? Wá dá wọn lóhùn. Wọ́n ń wá ẹ. Ah, wọ́n ní justice for Mohbad, àbí ló máa ń pè? Justice for Mohbad. Rádaràda. Happy, happy Friday jọ. Ẹ dẹ̀ jẹ́ kí n rójú yín, kí ló tẹ̀ ń ta pamọ́ náà? Àbí ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ sọ̀rọ̀ náà. Ó yẹ máa lọ lé yín. Ẹ jẹ́ ń lọ sùn, ẹ máa lọ lé yín. Ó dàárọ̀, go to your house. Ẹ ti rí reason tí wọ́n máa ṣe ń flag page mi, ẹ wo bọ́n ṣe ń wà, ẹ wo bọ́n ṣe ń wà pinned. Gẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́sàn-án yẹn tó ń pariwo yẹn, ó lè wà mí báyìí báyìí o. Ó ní òun wá sórí page mi pé mo block òun. Mo block àwọn kan lóòótọ́, tó bá ti wá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ òṣì kan àbí wọ́n wá ṣépè lọ́ndà fọ́tò wọn mi báyìí, mo block wọn dànù ni. Tí Tí n bá ti gbé fídíò Wùnmí àbí anything àbí Liam tó bá wá sọ pé ọba Elégùṣì ló lọ́mọ, màá block ẹ̀ dànù ni. Má wàá bíbà. Èwo ni kẹ́ máa fọba Elégùṣì yọ wá lójú? Tó bá já wọn ló lọ́mọ, jẹ́ kó máa bọ̀ wá gbọmọ wọn. Àbí èwo ni wèrè gan? Kọba Elégùṣì lọ́mọ kò better. Àwọn wèrè. Elizabeth though, good afternoon. Thank God it's Friday. God bless you. Thank you, ma. Elizabeth Idowu yìí, ó dàbẹ́ yín lẹ sọ pé birthday yín. Your February born, right? Àwọn ọmọ February. Dáa, mo rí comment yín ní orí page mi lánàá tó pé your February born also. Ó lóun support mi tẹ́lẹ̀ nìyẹn. Ó ní kó òun support mi tẹ́lẹ̀ pé ìgbà tí mo ti wá lọ make wrong choice yìí kò dífà náà. Ṣé opinion yín ni mo máa tẹ̀lé ni? Ṣé mo gbọ́dọ̀ follow Josie ni? Ló ṣẹlẹ̀ tí fóònù mi ń ṣe yàmàyàmà. Sọmọ February ni you too and February. Uh-uh. Adéyìnkẹ́ Àpèkẹ́, your February too. February 14. Ah, February ó ti kọjá. Valentine. Oh. Happy belated birthday o. Birthday yín ti kọjá. Happy birthday ṣá. Happy belated birthday. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àní rí gbé sọnù bí ò kí ń ṣe bí ọmọ o. Àtúní gbé bí ọmọ sọnù tán ká tún máa wá rojọ́ placenta lẹ́yìn tọmọ ti dàgbà tán o. Tọmọ ti fẹ́ wọlé ọkọ. February kí ni mọ́mí ẹ̀kan yẹn náà, kí lorúkọ wọn náà? Mọ́mí, kí ni February tẹ̀yin jẹ́? Mọ́mí Elizabeth. Elizabeth Idowu. February wo ni? Ṣé February náà kọ́ ni Sáré Kẹ́ni? Sáré, are you February? Mr. Sister Rike. Wọ́n ní placenta ọ̀ràn. Tí àwọn máa gbé placenta sọnù sí, kéèyàn yá wa ibi tí èèyàn gbé sí, kéèyàn mọ̀ bẹ̀. Bí èèyàn dẹ̀ máa ra lẹ̀, èèyàn máa kú kọ́lé síbẹ̀. Èèyàn bí èèyàn máa ra lẹ̀ yẹn ni. Akúra plot wá gbé placenta síbẹ̀, wàá mọ̀ pé placenta ẹ lọ gbé pamọ́ síbẹ̀. Torí táwọn jòsí, táwọn àwọn jòsí yìí bá ba placenta yàn. Àwọn gbọ́mọgbọ́mọ gbé placenta, gbé placenta. Okay, Starike, your March 18. Okay. Elizabeth Idowu. Your February 28. Your husband is February 27. Birthday mate mi nìyí. I'm 28 too. Birthday mate mi nìyí. February 28 nìyí. Elizabeth Idowu. You say you're February 28. Ṣé Naija lẹ wà ní? Thank you. Are you in Nigeria? Ọmọlá. Oh, you're in New York. Yeah.
Thank God. Mo rò bí Naija lẹ wà ní fẹ́ sọ pé kí n send kíní, kí n send nǹkan birthday sí yín ni. Birthday mate mi ní. We are the same day. Ọmọ Kẹ́hìndé Ọ̀rọ̀olúwa, good evening. Àwọn olórí gbogbo don't mind. Oh, kí ló kàn mí àti wọn? Mo máa ń gbádùn wọn. Kí ló oh. Òbí Naija lẹ wà ní. Mo fẹ́ ní kí n fún yín nìkan birthday ni. Mi mọ̀ pé US lẹ wà ní. À ń ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. So ọkọ yín 27. Àwọn ọmọ yín ńkọ́? Tó bá pé 20, tó bá pé mi náà bí èmi ọkọ mi bí bẹ́ẹ̀ ṣe jẹ́ 27 àti 28 yìí, kálẹ̀ mi lẹ́yìn ni màá jẹ́ káwọn ọmọ mi jẹ́ February yẹn náà. Ah, ṣẹ́ni tó ń scream. Ó ní pé òun máa ẹ gbọ́ nǹkan tẹ́nìyẹn sọ. Wọ́n sọ pé ah, Bashiru Mustapha, good evening. Ẹ má dá wọn lóhùn. Àwọn lulẹ̀ nation. Wọ́n lulẹ̀ bàjẹ́, ara ń ta wọ́n. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ó ti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò pè wọ́n. Wọ́n lulẹ̀, ó dùn wọ́n gan. Lulẹ̀ nation. My only daughter among the boys is March 5. Okay. That's ìjọ kẹrin àbí ìjọ karùn-ún. 5 days or 6 days after your birthday. Okay. I can't stay where the gbas was too much. People are too wicked. Àwọn ẹ̀dẹ̀ inbox mi ò pé Tolani, stop going there. I won't go there. Ìgbà míì ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí má kàn kọjá lọ, tí má ń gbọ́, tí má kàn wò pé kí n kàn gbọ́ nǹkan tó ń sọ, tó bá sọ̀rọ̀ tó kàn máa ń bí ọ̀nù báyìí. Tí má click ẹ̀, wọ́n kàn máa ṣe Papiano kò ń fojú rí mi. Tó bá ti di pé mo Tolani is watching lásán, Tolani joined báyìí, á kàn send request ni. Ìgbà míì máa ignore ẹ̀. Ìgbà míì máa kàn dé accept ẹ̀. The anthem now is DNA, DNA, DNA. Àwọn confuse. Oh, ẹ má dá wọn lóhùn. Ẹ̀hẹ́n, ó ní pé ẹni yẹn sọ pé òun ti pé mo block òun. But jẹ́ pé wọ́n máa tó bá ẹ mọ̀ pé mi máa ń post wọn mi, àwọn míì máa wọ́n máa comment síbẹ̀, wọ́n máa bu ni. Mo dẹ̀ máa block wọn dànù. Ó lóun support mi pé ìgbà Àgbàlá Gabriel òun support mi. Ah, but ìgbà tá a dẹ̀ ti agree this time kò ní ìdí ariwo náà. Ó lóun mí ni mi bàjẹ́. Ìyẹn tó bá ti mí ni mi tán, a kọ̀ fún ẹ DNA ni. Tó bá ti pariwo tán, a kọ̀ fún ẹ DNA ni. Ó gba DNA ti lájà. Ó gba DNA ti lájà. Ó ní bitter soul ni ẹ, ó bitter. Wọ́n yẹ màmá lejú ní inú ẹ̀ ò kí ń dùn. Mo ní ẹ inú mi ò dùn. Ṣé o ní parent ṣá? Ṣé wọ́n ilé àwọn òbí ṣá? Mo lóbi tí lájà. Bó mo ti fẹ́ rí. Àfi tí n bá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan mo lè lóbi. Bó mo ti fẹ́ rí. Mo lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí mo lọ lánàá gan lé mi bọ̀ ń bẹ̀ ni. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ tí máa ṣe rí tí Papiano yẹn bá ti rí mi báyìí, ó máa send request. Gbogbo àwọn tó wà ń bẹ̀ máa bínú ni. Ẹ rí i pé kò kí ń gbé mi sílẹ̀. Wọ́n máa bínú ni. Wọ́n máa ní let her go, don't let her stay here, oh, don't let her come here, oh, yeah. Tó bá rí mi lọ́nkán báyìí, wọ́n máa sá wá, wọ́n máa sá pamọ́ ni. Wọ́n á bá wọn pò. Ẹ mọ̀ kó máa ń dùn wọ́n tí máa bú jòsí wọn yẹn. Jòsí wọn yẹn máa ń dùn wọ́n gan. Sọ ẹ̀ máa ń sọ fún wọn, tó bá ti bú mi, máa bú jòsí. Tó bá ti bú mi bí báyìí, tó bá fi lè sọ̀rọ̀ òun mi báyìí, máa sọ̀rọ̀ sí jòsí bí nísinsìnyí. Tó bá ti lè sọ̀rọ̀ òun, ẹ mọ̀ pé tí má dẹ̀ sọ pé bàbá ò wá, ẹ wò tí má sọ pé bàbá ò wá DNA property lọ́n wá báyìí. Wọ́n fẹ́ gbọ́ o. Ẹ mọ̀ pé jòsí yẹn gan wọn kì í fẹ́ gbọ́. Tẹ́ bá ti lè pe jòsí níbi táwọn ṣe yẹn wà, inú máa bí wọn. Wọn ò like orúkọ yẹn. Jòsí the carpenter. Ẹ wò, Papiano máa fi wálẹ̀ níṣẹ́ rí kí n wà ń bẹ̀ fún 2 hours. Bọ́ ṣe ń bú mi yẹn kò ní gbé mi kúrò ń bẹ̀ o.
Èmi ò dẹ̀ kí n ṣe rí gbogbo ibú tó máa ń bú yẹn, ò dẹ̀ kí n move èmi o. Ṣé o wọ́n máa comment ni, mo máa ń rìn náà. What happened to Mohbad? What happened to you? What happened to Papa Mama? Gbogbo èèyàn ò move èmi. Gbogbo oníkálukú ló ti lákọsílẹ̀. Kò sí nǹkan tí nǹkan kan máa ń ṣe. Gbogbo yàmàyàmà yẹn kò ní nǹkan kan ṣe. Ah, Nikki Posh, I saw your message too. Thank you. Oh, thank you, Nikki Posh. I saw your message. Kí la fẹ́ ṣe? Téèyàn bá dúró tìyàn, kéèyàn dúró tìtàn. Torí àmọ́ ibi tí Ọlọ́run máa gbé wa dé. Ọlọ́run gbọ́. Wùnmí gan kò kí ń believe ẹ̀. Ọlọ́run kò believe ẹ̀. Wùnmí bó ṣe wà yẹn kò believe ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ lásán lórí social media o. No, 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 no. No, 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 no. Kì í ṣe pé ọ̀rọ̀ nìkan o. Kò ń believe ẹ̀ o. Ah, Bashiru Mustapha, kí mo fẹ́ ṣe? Màmá, kí ló kàn mí pẹ̀lú? Wọ́n bá ṣe pé dọ̀là, ṣé mi máa ṣe pé mi ò máa mọ bó ṣe ń ṣe pé mi kàn máa wò ẹni wàhálà tí ẹni kò ní nǹkan kan ṣe. Kó o sọ̀rọ̀ dọ̀là, kó o ṣe pé dọ̀là, nǹkan kò ní képe mẹ́rin tó ń ṣe kò ń ṣe ẹni because kò ní meaning, kò ní ìtumọ̀. Ibi tí èèyàn máa dé lèèyàn máa dé. Tó bá ṣàdúrà fún ẹ, ṣàdúrà fún ẹ, kò ní kó live long. Oh, ibi tí àwọn máa dé, kíní kan, kíní kan, kò ní nǹkan kan ṣe. Kò ní nǹkan kan ṣe. Ọlọ́run ló ní dédé, Ọlọ́run ló làdúrà, Ọlọ́run ló lè pè. Kò sí nǹkan kan bẹ̀. Tí mi bá ti rí tó bá jẹ́ tèèyàn ń bẹ̀, ìwà ẹ, Ọlọ́run wá ṣí mind ẹ, wá wo mind ẹ láti fún ẹ ní tó bá jẹ́ tiẹ̀. Wọ́n bá máa sọ kankan sẹ́lẹ̀ dá ẹ gan, tó bá ń ṣèkà, tó dẹ̀ mọ̀ pé ká ló ń ṣe. For the fact pé conscience ẹ, bó bá yẹ ṣe tán báyìí, ó ń bojú ẹ, ò fẹ́ káwọn èèyàn rí ẹ. Conscience ló jẹ́ kó máa bojú ẹ, kó máa ṣọ́, kó máa kó ṣẹ́yìn, ṣéyàn kan rí mi, conscience. Ó ti dára ẹlẹ́jọ́ rẹ̀ di, èèyàn bá máa rí ẹ. No, I don't feel anything. I just do my own thing, jàre. I just play with them. Àwọn náà kàn fẹ́, wọ́n fẹ́ rí mi ni o. Wọ́n kàn fẹ́ rí mi ni. Tó bá ti rí mi, bá ti mọ̀ pé àwọn dáràn. Ah, ó record Josie, ó record. Ìgbà tí wọ́n á record Josie ńkọ́? Ṣé Wùnmí ò rí, ṣé Josie ò record Wùnmí? Ah, ọ̀dàlẹ̀ ni ẹ́. Mo ní ọjọ́ máa kẹ̀yìn mi àti Josie sàgbà ni. Ẹ kó sì lọ. Èmi àti Josie lájọ jẹ̀bi, àjẹ̀bi ọ̀rọ̀ lẹ́yìn atótónu. Èmi àti Josie àjẹ̀bi. Àbí lẹ́yìn atótónu, èmi àti Josie lájọ jẹ̀bi. Kókó sì lọ, wọ́n níranù. Ah, Stephanie Foster, you were there. Oh. Ẹ̀gbọ́n tí yẹn sọ pé UK, òun dàgbà sí UK. I went to school in UK, I went to primary school, I went to and so how do you get here? How did you find yourself in this bully team? Ah, ó dàgbà sí UK, kí ló ń ṣe láàárín rubbish yìí? Nonsense. Ohun tó bá jẹ́ pé UK ni Wunmi will be in jail, Wunmi will be in jail. Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń fún yàn jail in UK? Àbọ̀dẹ̀ ni ẹni. Wunmi will be in jail right now, really? Ilé mélòó lọ́ ti sí ìlè pa nílùú òyìnbó tán níyàn kan kú mbẹ̀? Bílẹ̀ ti rí àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, ẹ kàn máa tán àwọn èèyàn. Ilé mélòó ni wọ́n máa ń sì pa tán máa ní kinní? Ṣé wọ́n pa èèyàn, àwọn èèyàn ń bẹ̀, àbí ọmọ kékeré tí wọ́n ti ọmọ mọ́lé fọ́dún kan àbí fóṣù kan tó kú sínú ilé tán mọ̀ kó kú lọ́ṣẹ̀ máa tì. Ọ̀yàn tó fún lábẹ́rẹ́ tó kú tán ti ra tán mú náà. Ṣé nígbà tó bá ti mú nọ́ọ̀sì tó pa tó kú yàn lábẹ́rẹ́, wọ́n á tún múlé wọn máa tì. Bó lọ́ máa káwọn tó ń gbénú ẹ̀sìn. Òṣìṣkò. Kọ́kọ́ níṣẹ́ mi wá justice òṣìwẹ́ kò sì lọ, kò sí justice kankan lórí social media. Ó ní kí mi wá wà lórí social media fún. Mo ní wà lórí social media nítorí pé ẹ̀ ń bully Wunmi, mo dẹ̀ wá stand fún. Bẹ́ẹ̀ ni bu àjọ máa dúró àjọ èmi. Ó ní sọ èmi ò wá justice, mo ní justice náà dà. Where is the justice? Lórí social media. Lájọ ẹ̀ tí ń pariwo, mélòó ló ti lọ police station nú yín? Èwo nú yín ló ti lọ kanlẹ̀kùn lọ́gbà ọlọ́pàá? Ṣé orí social media ní justice wà? Ṣé ọlọ́pàá, ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ bí ilẹ̀ máa gbé lọ police station, ilẹ̀ máa gbé lọ court? Ẹ ṣáà máa ṣòṣì. Justice for Mohbad kọ́.
Ó ní kílẹ̀ mi wá ń ṣe, mo ní justice for Wunmi ni. Ó lóun ò gbọ́ rí, ó ti gbọ́ náà nìyẹn. Ah, ó ti gbọ́ nìyẹn, justice for Wunmi ni. Ó ní ẹ̀ you recorded Baba, I will do it over and over and over again. Ó ní, but do you know that's an offence? Mo ní tell Baba to take me to court. Rubbish, which offence? Ẹ kó bó ṣe ń ṣe ń lọ. Justice for Wunmi mò ń ṣe, kò sí justice for Mohbad mọ́. Justice for Mohbad ó wà ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. Rubbish. Mo dẹ̀ lọ bẹ̀ lánàá wọn, àbí ṣé mo dágbére fún yín nígbà tí mò ń lọ? Ẹ rí i pé wọ́n jẹ́ ń wọlé. Confused people always talking like the justice system in UK and US tó ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. So èèyàn máa ṣe nǹkan, wọ́n ní pé tó bá jẹ́ UK ní Wunmi is a prime suspect. For what? You can only be questioned. Wọ́n dẹ̀ ti question nurse, wọ́n ti mú nurse lọ kóun ló ṣe nǹkan, ó dẹ̀ admit sí. So wọ́n á mọ̀ àwọn aráalé wọn, á kó wọn lọ sẹ́gbà ọlọ́pàá. Bí àwọn ọ̀rọ̀ wo lẹ máa ń sọ? Irú UK wo lẹ máa ń sọ pé ẹ wà UK? Ẹ tó bá yẹ pé UK ní, ṣé bẹ́ẹ̀ UK ṣe ń kó àwọn èèyàn? Gbogbo àwọn èèyàn tó ń bully yìí kì í ṣe UK ló ń gbé. Ṣé bí UK ṣe máa ń mú àwọn èèyàn ni? Àbáwọn àbí wọn gbogbo ìtọ́ ń ṣe l'Amẹ́ríkà tó máa ń bully àwọn èèyàn ń bẹ̀. Ara àwọn èèyàn tó wà lórí social media ló wà l'Amẹ́ríkà. Àbílẹ̀ tó mú Liam lọ́jọ́ sí tó sọ pé wẹ̀kẹ́ ọba ló jọ ẹ wo lips ẹ̀, ṣé kìí ṣe Amẹ́ríkà ló ń gbé ni? Kò sí ọkàn, everybody ṣe láìfẹ́ ni, ó ṣe ń ṣe nǹkan tó wùn ni. Mohbad ti dé bí kíní ẹ̀ bus stop ẹ̀, ó ti bọ́lẹ̀ nìyẹn. Ah, a lè rí Mohbad mọ́ náà. Àwọn tó wà bereaved ọ̀tọ̀, ẹni tó fẹ́ kú ọ̀tọ̀, ẹ bó ṣe ń pariwo, tó bá lọ ṣubú ń sìn, á ní àwọn kan ló fún òun ránṣẹ́, òun náà sàṣì òun. Oh, thank you jàre. Ìjà yìí a máa jà dópin lágbára lọ. Àgọ́ wa ló máa dádìí ẹgbẹ̀yìn. Aláì aláà tí wọ́n ní. Oúnjẹ DNA, wọ́n gba DNA. Wọn ò mọ bí mo ṣe lágídí tó. Kálẹ̀ mi gan mi ní ṣe DNA yẹn náà. Nǹkan tó mú ẹsẹ̀ tó ti wá pariwo lé mi lórí yẹn. Ṣòro àwọn tó pariwo fún yẹn, wọn lọ́ máa fún ẹ DNA yẹn. Sir Vivian ṣe wà okay. Ẹ má dá wọn lóhùn. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀, ẹ dẹ̀ máa gbọ́ ẹ tó bá jẹ́ UK ní Wunmi will be in jail by now. Really? Which jail? Èèyàn mélòó náà ti kó sí ibi? Ṣé crime kì í ṣẹlẹ̀ bí ni? Oríṣiríṣi náà máa ń ṣẹlẹ̀ náà. Èèyàn mélòó? Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, mo ní pé tó bá pé Wunmi wà UK ni, ṣé mo máa bully Wunmi? Ó ní no. Okay. Then why you doing it? Because she's in Nigeria. Kò má tànà. Ṣé àwọn èèyàn kì í ṣe nǹkan kan bíbá? Mélòó lẹ ti wá bọ́ síta kẹ́ tí wá ṣe ṣó pé Susan kìíní kan, why did you do that? Mary Ann, kí ló ṣẹlẹ̀? Why did you buy your husband? We want to know. Come out and tell us what happened between you and your husband on the 24. Àbí kí ló tẹ̀ kí n ṣe ṣó fáwọn yẹn náà? Because story wọn máa sọ nǹkan tó kọ. Tó bá ti sọnù TV pé ẹni yẹn pọ̀ pé wá sọ̀rọ̀. Ah, Susan Wright, why did you come here? Why did you buy your husband? Come and tell the whole world. Come and tell us how it happened. Okay? Kẹ́ máa pe widow. Can you come and tell you? If you don't tell us, we're going to bully you to silence. Come and tell us. Àwọn tí wọ́n ti ṣe nǹkan kan bí.
Then charges left. My headphones are low.
Hmm?
My headphones are low.
It's low.
I haven't charged it in months.
Just leave it there. I'll charge it for you. You're not using it tonight, right?
No, I don't need to use my headphones. I just need to.
Okay, let me have it. I'll do it for you. I'll plug it for you, okay?
Okay.
You got my headphone. Where's my own headphone? You can take my headphone. I'm not using it now.
It's here.
Just make sure you bring my own back. I think I dropped it somewhere just now. But why did you use my groundnut like that? So I can bankrupt in it. Eh? Why you do it like that? Oh yeah, go on. And shut the door for me, please. I bet no way, Bishana ló ti ń bẹ̀rẹ̀. Can you shut the door, please, Marcus? Thank you. Àbí?
That screaming was very stupid. Carpenter said, àbí o ṣé carpenter gan jó ó ń fẹ́yìn. What do you want here?
Nothing.
Thank you. Ayé yóò lè tó yẹn ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní kó fẹ́ intimidate mi lọ́rọ̀ bí tóun bá parọ́ bẹ́ẹ̀ mi á já kúrò lórí kí n máa lọ. Mo kàn ń wo ní ẹ̀ mo lọ tì. Ó lóun mo ti disgrace ẹ, disgrace ta ni. Ṣé ìwọ ló so mímú kùn bíbá yẹn ni? Tó bá ṣáà ti pariwo tán, ṣáà gba DNA. La owó ẹ̀ gba DNA. DNA yẹn ó ń dùn wọ́n. Ṣé mo pé okay, let me read something for you. Please, oya ẹ bá mi share video yìí now. A tún ti bọ́ sínú page mi o, ẹ tún share video, share bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ bá mi invite now, please now. What have I done now? Ṣé rí mi lè gba monetization láìláì? Ọlọ́run mi lè gba monetization. Ṣé rí àwọn wèrè tó máa ń kígbe yìí? Ẹ rí bó ṣe ń bítà yẹn, bẹ́ẹ̀ lọ ṣe máa ń ṣe sí page mi. Ṣé rí bó ṣe ń bítà yẹn, bẹ́ẹ̀ lọ ṣe máa ń wo kókó mọ́ page mi. We are not, you know, how many are we here? We are just very small, eh? But I'm telling you, mo ń ní àwọn èèyàn lára. Wọ́n wá ibi tó máa tilẹ̀kùn mọ́ mi, wọ́n ń wá nǹkan tó máa ṣe fún mi. Bá a ṣe pọ̀ yìí, à ní àwọn èèyàn lára Ọlọ́run. Àní tí mo bá yọ Ọlọ́run kan báyìí, wàá máa gbọ́. Kó tọmọ òṣì yẹn ló ń bọ̀ yẹn. Tó ń lé ní ọ̀. Ṣé you get? Ó máa dá wọn náà. Mo fẹ́. Please, if you haven't followed my page, this page, please do that, please. Just press the follow button and like the page. I beg you. Àfọlọ́hún bẹ̀yìn. Ẹ bá wa follow and like the page. Ẹ mọ̀ pé wọ́n máa ń bú mi, wọ́n máa ṣe báyìí. Nítorí ẹ lò kì í ṣe ní viewers. Nítorí ẹ ní ò ṣe kí ní viewers. Nítorí ẹ lò à ní viewers bá ṣe wà yìí. Ẹ a dẹ̀ ń disturb yín. Mélòó ni wá? Mélòó ni wá? Ó yẹ bá mi share now. Share, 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 share. I was just enjoying your bedroom voice. Why they shouting like, oh, Mr. Joey, wey dey Ibadan. Don't mind them, jare. Abeg, wọ́n wọ́n yẹn. Lórí bí tóun bá pariwo yẹn, máa lọ nítorí ariwo tó ń pa ẹ̀mí ṣe kúrò ńbẹ̀. Ẹ ṣe DNA kò le. Ok, ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ máa gọ́ Elizabeth ṣe wọ́n ní small but mighty. Ah, á ní wọ́n lára. Ṣé mọ̀ pé àwọn kan sọ pé why tí ó ṣe jẹ́ kó gba adé tó ṣe tí wọ́n ṣe tí Wùnmí ṣe ń sọ pé kí bàbá ọkọ òun lọ gba kọ́tọ̀dà wá, pé ṣé kò kọ̀ lè lọ willingly kó lọ ṣe DNA ni. Ẹ máa gbọ́. First of all, Mr. Aloba went ahead to request for the DNA, request for dear sir, request for the paternity test on Mr. Liam Light Aloba. The above subject, okay, matter refers. We act as solicitor to Mr. Joseph Aloba and the entire Aloba family. Ẹ máa gbọ́ ní the entire Aloba family. Ta ló ń jẹ́ entire? Àwọn wo lè entire?
Ṣé ìyá Mohbad àbí Àdúrà àbí Bùkún? Ìwọ nìkan lálọ́ba, kò sí Alọ́ba family kọ̀ọ̀kan bí kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́. Hereinafter referred to as our client. Ń bọ̀ jẹ́ ń ṣe kí ni fóònù mi. Ṣé ń gbọ́? Okay, yẹ kí n kà báyìí. Ó ní our client is okay grandchild and son. Okay, lọ́rọ̀ kan ṣáà jẹ́ kí n sọ nǹkan tó kọ síbẹ̀ fún yín. Ó ṣáà lóun fẹ́ gba DNA. Ó ṣáà lóun fẹ́ gba DNA ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹni wọ́n tó kọ́kọ́ kọ lẹ́tà, ẹ jọ̀ọ́, ṣé kò ti di legal stuff? You went to request for DNA látọ̀dọ̀ lọ́ọ̀yà, ó ti wà ó ti jọ, ó ti wà official. It is legal matter now. Okay, wọ́n dẹ̀ reply ẹ̀, mú bọ̀. Okay, wọ́n dẹ̀ reply ẹ̀ pé báwọn gba lẹ́tà ẹ̀ tó date nígbà báyìí báyìí. Okay, as in on behalf of lágbájá lágbájá lágbájá. Your letter reference kí wọ́n wá okay. In any civil proceeding in which the paternity or maternity of a person first to be determined by the court here, the court may, on application by party to the proceeding. Jẹ́ kí n kà. Ẹ máa gbọ́ àwọn condition tán fún tó fi ń sá o. Ṣé mọ̀ kó ń tàdí mẹ́yìn? Why Mrs. Ẹ máa gbọ́, why Mrs. Ọmọ́wùnmí? Okay, why Mrs. So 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 why Mrs. So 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 is not refusing to give? Ẹ máa gbọ́. Why Mrs. So so is not refusing to give? Mrs. So so is not refusing to give her consent for the DNA test in order to clear her name from all the sponsored media, ṣé ń gbọ́, media attack on a person. We insist that the following condition must be met before the consent will be granted. Ẹ máa gbọ́. Jòsí tí ó ti parọ́. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo kà fún yín? Ṣé ẹ̀yin mélòó lẹ̀ ń tẹ̀lé mi? Ẹ̀yin mélòó lẹ̀ ń gbọ́ mi? Ẹ̀yin mélòó lẹ̀ ń gbọ́ mi? Ó ní wíjì, ó lóun máa gbẹyẹ, ó lóun máa gbẹyẹ tó wà láyà mi. Ó ní màá gbẹyẹ tó wà láyà ẹ, ṣe ó lájẹsẹ, ó lájẹsẹ. Wo gbogbo energy tí wọ́n fẹ́ fi bá mi gba ẹyẹ yẹn, ìwọ lọ lo power yẹn kò fi gba DNA. Má lò, má yọ ẹyẹ láyà mi jù. Mo fọlọ́run bẹ̀, ṣáà bá ń fẹ́ ya àyà mi lẹ̀. Okay, you're here with me. So did you hear that condition? Ẹ máa gbọ́ o. Jẹ́ mi wọ́n bí tí mo ti lè ka o. Okay. Wọ́n ní we insist. Did you hear? We insist that the following condition must be met before the consent will be granted. Ṣé ti rí sí? Kò tó ṣe ń sá nìyẹn. Condition yẹn jẹ́ kí n kà fún yín. Mo ń try láti ya àwọn nǹkan kan, pick àwọn nǹkan kan ń bẹ̀ nìyẹn. Mi fẹ́ já yín. Ẹ mọ̀ pé mi like máa jáyàn. Ẹ mọ̀ pé mi kì í like máa jáyàn, kí máa já yín tán. Mo try láti okay, wọ́n ní ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́? Ah. The following condition must be met before the consent will be granted. Number one, valid court order. Kì í ṣe court order nìkan ló ń jẹ́ kó máa sá o. Ṣe mọ̀ pé kò ń ṣe court order nìkan? Okay. Even tó ń bá gba court order, gbogbo condition tó kù, it must be met.
If you can hear me, press the love button now. Báyìí kí n máa dá sọ̀rọ̀ bí àjẹ́ náà, wọ́n ti lájẹ́ ni, yóò lọ máa gbẹ̀yẹ láyà mi. Èmi máa bẹ́ẹ̀ gbẹ́yẹ àyà ẹ̀. Èmi máa bẹ́ẹ̀ yọ ẹyẹ tó wà láyé ẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run tó lá ní àjẹ́ ni ọlẹ́yẹ, ó fẹ́ lẹ́yẹ pa ni. Máa bẹ́ẹ̀ yọ ni láyé o, yọ tì lájà. Please press the love button o. Ó náà máa bá mi yẹ ẹyẹ àyà mi ni. Kí ló fẹ́ yọ àyà tèmi fún? Ṣé wọ́n lẹ́yẹ tiẹ̀ ni? Ẹ má yọ tèmi o. Ẹ bá ń fẹ́ yẹ mí lẹ̀ o. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, wọ́n ní pé the following conditions must be met before the consent will be granted. Even if they go ahead and get the DNA, the court order, the condition tó kù náà. The only one condition tí gbogbo yín ń sọ, òun ni no court order, no DNA yẹn o. That's the only one condition. The second condition is paternity. Second condition is paternity test result. Ṣé ń gbọ́? The second condition is paternity test result of Mr. Joseph Aloba showing. Oh, mo ti dárúkọ daddy mi. Oh, sorry, daddy mi, I don't want to mention your name, jàre. Ẹ fi mo lè dárúkọ daddy mi, mo ní daddy mi, ẹ má gbọ́. Máa tún kà fún yín sìn. Paternity test result of daddy mi, of Mr. Lapiopio, showing that he is the biological father of Mr. Mo, my son here. That's the condition number two. Number three, readiness of Mr. Lapiopio to finance the DNA test, including traveling logistics. Number four, two DNA tests, one to be done outside Nigeria. Wọ́n ti fẹ́ meet up. Tọ́ba ẹ wá rò pé daddy mi ń sá lásán, ẹ rò pé kí eré lọ́ fi ń sá ni. Kò sí wọn kò sí kíní yẹn lọ́wọ́ wọn o, ẹ bá ti rí ìta o, kò sí lọ́wọ́ wọn o, lóòótọ́ o. No dey there o, no dey with am o. Wọ́n la sọ fún yín yẹn. Nǹkan tá a sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́, kò sí nǹkan tó ń jẹ́ yamayama DNA lọ́wọ́ wọn, kò sí. Bẹ́rẹ́kẹ̀tẹ̀ á fẹ́ kú lọ́wọ́ wa, ṣé lòun ya wèrè níjọ́ mi táwọn Yorùbá bá sọ̀rọ̀ kò ní gbẹ́nu Yíbò sí. Níjọ́ mi tí Yorùbá méjì bá ń jà, Bẹ́rẹ́kẹ̀tẹ̀ á máa gbé ẹnu pé ẹnu mọ́là lòun ní, àbí ṣé mọ́là ni àbí Yíbò, wàá gbé ẹnu ẹ̀ padà sẹ́gbẹ̀ẹ́ kan, ò ní máa dá sọ̀rọ̀ wa. Tí ẹgbẹ́ àbí tẹgbẹ́ àbí gbo àbí báwọn náà yẹn ń sọ, ṣé ti ẹgbẹ́ ni ká pè ní àbí ti kíni? Wọ́n tó ń jó wọn eyeyeye. Ó yẹ bá mi press love button, please. Bóyá stand still yẹn, mi ò like ẹ̀. Mi ì dẹ̀ ẹ̀ dẹ̀ comment, ó kàn stand still ni. Mo láwọn èèyàn kan, mo ní àwọn èèyàn tí mo cherish lórí platform yìí. Ọlọ́run, bá ṣe kéré tó yìí, ah, mo love yín bàjẹ́ bàjẹ́. Bá ṣe kéré tó yìí, tá bá máa report Golden Islander, á report ẹ̀ dànù. Tèmi á dé, wọ́n làwọn máa pè mí, mi hàn tẹ̀ wá pè mí. Daddy mi mọ̀, daddy mi ò bá máa mọ̀, daddy mi ò bá máa, wọ́n bá máa pretend, daddy mi ò bá máa, wọ́n bá máa fumble. Wàhálà daddy mi nìyẹn. Èmi ò kí mọ ọkọ ọmọ kí tó mọ àlè ẹ̀. Mo mọ̀ pé daddy mi nìyẹn, mo dẹ̀ mọ̀ pé ìyàwó ọmọ wọn ni Wùnmí. So mo ti mọ̀ pé ìyàwó ọmọ wọn nìyẹn. Ọ̀ni tó dẹ̀ introduce sí mi nìyẹn, mi dẹ̀ nígbẹ́ lomi wọlé.
Ẹ mọ̀ kẹ́ introduce ìyàwó síyàn kó lóun ò gbà. Ẹ mọ̀ kó máa ń ṣẹlẹ̀ family. Kẹ ẹ mọ̀ kó máa ń ṣẹlẹ̀ family. Kẹ́ introduce girlfriend sí mọ́mì yín pé òun lè fẹ́ fẹ́. Kó wá di lọ́la kẹ́ wá lẹ́ẹ̀fẹ́ mọ́ yáyá níbo wọn bí ẹ rí. Kẹ́ wá ní pé ah, ṣé bí mo mú gẹ̀yìn wá mi ìfẹ́ mọ́ wọn bí ẹ dá mo sọ fún ẹ, ó máa fẹ́ ni. Yóò pé ó mọ mú wá fún mi bí ó wá lóò fẹ́ mọ́. Ó ga. Ọmọládé lè rìn ẹ̀ṣẹ̀ wa, okay ma. I'm fine, thank you. No, the condition is not even about the money alone. The condition nǹkan nílò náà ń dá fún. Ṣáwọn èèyàn ṣì ń dáwó ni? Ẹ mọ̀ pé gbogbo àwọn speaker yẹn, gbogbo owó tó yẹ kó dá fún Jòsí, gbogbo ẹ̀ ló ti pín mọ́ra wọn lọ́wọ́. Àwọn gan-an ṣẹ́ àwọn tó ń dáwó yẹn, wọ́n ti dry wọn, wọ́n ti gbà wọ́n gbẹ. Ah, ó ga ọ. Ẹ̀jẹ̀ rúrè tó ń pẹpẹ tó ń bọ́dí pẹ́pẹ́ lẹ́ǹkan àbí tó ń pẹpẹ bọ́dí lẹ́ǹkan yẹn. Ṣé tí ẹ bá rógùn kò ní fi sóúnjẹ fún yàn bẹ́ẹ̀? Lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ṣé mọ̀ pé bí tèmi àti ẹ ti ń sọ̀rọ̀ yẹn? Ẹ̀ ṣe rí pé ẹ mọ̀ pé bí tèmi àti lady yẹn ti ń pariwo tó ti ń pariwo yẹn bí mo ṣe ráńbà sọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé neighbor ọ̀pọ̀lọpàá sí àwọn ọlọ́pàá dẹ̀ wá kanlẹ̀kùn ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́lẹ́ nǹkan yẹn, neighbor bó ṣe ń pariwo yẹn, neighbor ọ̀pọ̀lọpàá sí. Wọ́n ní wọ́n ṣe báyìí, olùsì, ó tún jẹ́ kọ́lọ́pàá wá máa kàn gbálẹ̀kùn mi. Lọ mú ní lọ bá wọn lọ́kọ̀lẹ́, lọ bá wọn ọlọ́pàá kó sọ reason tó fi ń pariwo fún ẹ. Ó wá ń bá ọlọ́pàá sọ̀rọ̀, wá ní èmi, òun bá èèyàn kan tó ń frustrate life òun lórí social media. Mo ní, ó ní mò ń frustrate òun, mò ń disturb brain òun. Mo ní, ah, ṣé wọ́n ló ń kígbe? Ó ní òun like mi ò pé òun máa ń follow mi ò pé mo wá block òun torí mo lọ ń support the wrong person. Ah, kí ló kàn mí? Àbá ti gbọ́. They should continue. They must continue lórí ọ̀. Ẹ̀ ọlọ́pàá kanlẹ̀kùn ẹ̀ lóòótọ́. Neighbor ló pọ̀ ọlọ́pàá sí ẹ mọ̀ pariwo tó ń pa yẹn ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ ní Bọ̀rọ̀kọ̀tọ̀? Mo dágbére fún yín lánàá pé mò ń lọ bẹ̀. Wọn ò jẹun wọlé ni o. She's not in position to tell you who to follow. That's what she said. She said I made the wrong choice. Ah. Lóun máa ń follow mi tẹ́lẹ̀ náà pé òun like nǹkan tí mo ṣe. But nísìnyí mo ti follow wrong choice. Mo ní kí ló calm down, kí wàá kàn ẹ́ pẹ̀lú òun lè sọ nǹkan tó máa ṣe fún mi. Today is Friday. It's Friday. Oh, ó sọ pé mi dẹ̀, wọ́n dẹ̀ ń stream òun. Tó bá stream ẹ̀ ń sìn, ó máa flag wa ni. Ẹ dẹ̀ kọ́ mi bọ́ ṣe ń flag, ẹ jẹ́ ká flag wọn dànù. Àwọn tó máa, àwọn wèrè yẹn. Mi ì mọyì àwọn tó máa ń flag page ti tèmi o. Bọ̀ ṣé èrò máa pọ̀ tó máa flag àbí èèyàn kan ló lè flag ẹ̀? Kò sí nǹkan tó ń jẹ́ Bọ̀rọ̀kọ̀tọ̀, ó ti kọjá. Piano yẹn náà sọ fún wọn pé ṣebí nǹkan tí àwọn gbọ́ ní Bọ̀rọ̀kọ̀tọ̀, bí nǹkan táwọn ti gbọ́ tẹ́lẹ̀ ni. Pé kí ni big deal ń bẹ? Pé ṣé torí ó ti ní opportunity láti bá àwọn PRO sọ̀rọ̀ lẹ ṣe ń pariwo pé ó ti ṣe bẹ́ẹ̀. Wọ́n wèrè Bọ̀rọ̀kọ̀tọ̀ kọ́. Don't always seem to go, but you don't know what to know.
You don't know what you know. It's Friday and I'm ready to swing. Pick up my girl to hear the party sing tonight. Oh, it's alright. So get up and let the fucking melon get you in the mood. 'Cause you know it's alright. Don't stop moving. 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 Let me see you go. Mo tún kọrin fún yín ni o. Let me see torí ní Friday. Let me see you go. Let me see you go back, back, front and forward, back. Let me see you go. It's all back and front. Now it's time for you to make a move to the dance floor. So throw your hands in the air. I wave around like I just don't care. Oh, it's up back and front, yeah. Oh, God. I wanna just mentality, mentality. Oh. Ìpadàbọ̀ Àbúkẹ́, a friend of mine who did understand Yoruba and English. Kí ló ṣẹlẹ̀? A friend of mine who did understand Yoruba and English asked me why she was shouting like that. I said, nice gbogbo yín, Ọlọ́run gbọ́, Ọlọ́run. Pé mo wá ń calm ẹ̀ down, pé kó calm down, pé ọkọ ilé ló lọ tààrà bí. Ọlọ́run ẹ̀ nice. Kí lẹ̀yin lọ fi wọ̀n ọ̀rẹ́ yín fún? Now this time for you to make a move to the dance floor. Èwo nínú yín ló ṣe kí ni? Strong Tower. Èwo nínú yín ló fún obìnrin tó ń gbóbi ajá lọ́dọ̀ Papiano ní injection, àbí èwo nínú yín ló fóbìnrin yẹn? Queen ló lóun jẹ́. Èwo nínú yín ló fún Queen lóyún tí ò gbóyún lọ́wọ́ ẹ̀? Ah, Ebelembe ti wọlé o. Ebelembe. Ebelembe. Ó dé. Ẹ̀yin ẹ máa lọ ṣe ìyàwó kẹjọ lọ́dọ̀ Ebelembe ní Ọlọ́run gbọ́. I like your strong will, sis. God bless and continue. Thank you. Kí la fẹ́ ṣe? À ń ṣeré ni. Kò sí nǹkan kan. Justice for Mohbad ṣì máa lọ nà. Ó sì máa lọ nà. Good afternoon, good afternoon, Ella Bright. Justice for Mohbad ṣì máa kúrò ńlẹ̀ nà. Bí mo bá àwọn ṣe máa wá kó. Èmi tí mi tiẹ̀ lọ ẹ mọ̀ pé mo fẹ́, èmi náà tiẹ̀ wò pé kí n ṣe show lórí TikTok lọ́jọ́ kan, bọ́ mi mọ bó ṣe ń ṣe. Tí n bá lọ stock síbẹ̀ tí mi bá mọ bí wọ́n ṣe bọ́ta ń bẹ̀ nǹkan. Tẹ́ bá wà lórí TikTok mi, ẹ join mi o. Tẹ́ bá wà lórí TikTok, ẹ follow mi lórí TikTok. Tọ́lání Ọ̀rẹ́níyì, ẹ mọ̀ pé mi ò lórúkọ méjì. Máa change orúkọ mi, Tọ́lání Ebelembe ń sìn. Ebelembe, join me on TikTok o, ṣe ti gbọ́, Tọ́lání Ọ̀rẹ́níyì. But tí má ẹ mọ̀ pé TikTok yẹn mo dẹ̀ wò báyìí, mi ìtẹ́ mọ̀ bí tó ti ń go live fún bẹ́ẹ̀. Ebelembe yìí, ah, tí máa wà ń bẹ̀ báyìí, mo máa dàbí ordinary president ìbọ̀rọ̀kọ̀tọ̀ ni. Ẹ mọ̀, máa wo bí mi mọ̀ kọ́ tí mi mọ̀ bó ṣe operate, mi mọ̀ kọ́ tán. Tí máa lọ go live gan, tí mi bá mọ bí máa ṣe bọ́lẹ̀ ń bẹ̀ nǹkan. What happened? That noise nearly blocked my kò sí nǹkan kan. Ó lóun mọ̀ mí ni pé òun wá sórí platform mi, pé mo block òun. Ó sọ orúkọ tí mo fi block òun mi tiẹ̀ mọ́. Ó ní kíní kan, kíní kan.
Ó lóun wá sórí platform mi pé mo block òun jọ kan, pé òun ti ń rẹ́kẹ̀ mi. Mo ní mi ò mọ̀ rí. Láì ṣe United Kingdom kí èèyàn máa pariwo bẹ́ẹ̀. Ó ní Wunmi gbọ́dọ̀ lọ ṣe DNA. Ohun tí Wunmi ò bá ṣe DNA pé kò ní ní peace. Ó dẹ̀ tún sọ pé àjẹ́ ni mí, pé àjẹ́ ni mí, pé gbogbo ẹyẹ tó wà láyà mi kó má bá mi yọ. Mo dẹ̀ bẹ̀ ẹ́, mo ní kó má bá mi yọ ẹyẹ yẹn pé kò dáa. Kí ni màá máa ṣe tó bá bá mi yọ ẹyẹ yẹn? Ah, ó dẹ̀ ní pé wọ́n á ṣáà yọ ẹyẹ yẹn ṣá. Pé mo òun máa ń follow mi, èmi wá choose wrong, mo lọ choose wrong kinní kan. Ah, èmi ò tiẹ̀ mọ̀ gbà tí mi tiẹ̀ mọ̀ gbà tí mo block ẹ̀. Ẹ mọ̀ pé ṣé mọ̀ pé àwọn kan wà tẹ bá gbé fídíò bóyá Wunmi àbí Liam sórí kinní báyìí, ẹ máa rí tó máa máa roaming about. Ìgbà yẹn lẹ máa máa rí wọn tó máa máa comment. Ẹ òkú ọkọ ẹ, ẹ òkú ọkọ ẹ. Ah, ó ní mo block òun dànù. Ó dẹ̀ ní kó má bínú, ìyá ọkọ mi má bínú. Ó bá ní irọ́ o. Àbí kó òun bínú. Mo ní ìyá ọkọ mi má lọ ní, má lọ látàtà kí ṣàánú mi. Ló bá ní pé kí n mú Wunmi wá kó wá ṣe DNA. Mo ní okay o. Ìwọ ṣáà calm down. Tó o bá ti calm down, wàláì DNA yẹn wà bá lẹ́gbẹ̀ẹ́ ni. Hmm? She won't call me. I think I blocked her. Mi mọ̀ bóyá yóò dẹ̀ l'account mi mọ̀. But ó dàbọ̀ ó ní pé ó ṣàṣọ oríṣiríṣi ọ̀rọ̀ ṣá. Ebele ń be. Nǹkan tó ń dùn wọ́n pọ̀ o. Wọ́n sọ̀rọ̀ di placenta gbogbo ẹ̀ ó lulẹ̀. DNA náà ló tún ti lulẹ̀ yìí báyìí. Please do that. Okay. Stephanie, please do that. Then nǹkan tó máa ń ṣe ń bẹ̀, tell me. Ẹ bá mi ṣe nǹkan tó máa ń ṣe ń bẹ̀, ẹ send ẹ̀ sí mi. Tí n bá ti wọlé, kí ni màá máa ṣe? Okay, màá máa sọ̀rọ̀. Ẹ bá mi ṣe. Please send it to me. Tí èèyàn bá ti wọ orí TikTok, tí n bá ti débẹ̀, tí n bá wá ti wọlé, kí ni màá ṣe? Tí n bá ti wọlé tán, àbí ó dàbí kò dàbí kíní. Wọ́n máa ń sọ pé fún power tap àbí power kíní kan, mi ò mọ gbogbo nǹkan tó ń ṣe ń ṣe bẹ́ẹ̀. I don't even know. I've never been live. I've never gone live on TikTok o. But mi ò mọ nǹkan tó máa nǹkan ń wò náà ni. Ṣé mo pé mi ò ń bother gbogbo kíní yẹn? Ọlọ́run. Gbogbo kíní yẹn kì í bother mi. Kí n máa sọ pé ẹ power tap, ẹ power tap. Tẹ bá power tap, kí ló máa ń ṣe fún yàn? Ṣebí press the love button ló ń jẹ́ power tap yẹn? Àbí press the love button, àbí? Ẹ̀hẹ̀n. Mo fẹ́ block yẹn lórí TikTok gan, mi mo máa block ẹ̀. Mi ì rí ibi tó ti ń block. Mi mo jẹ́ ya fílẹ̀ ń bẹ̀. It's exactly like Facebook Live where the one that will be power tapping. Okay, you are going to be power tapping. That is showing love button, abi? Press love and like, press love and like, press love, abi? Is that power tapping? Power tapping. Press love and like, press love and like, press love and like, press love and like. We are United Kingdom. Press love and like, press love and like. Ẹ̀hẹ́n, èèyàn máa sọ bẹ́ẹ̀. Power tapping, power tapping. Ó yá, power tap, power tap, power tap. Kọ́lọ́run ṣàánú wa ju gbogbo ẹ̀ lọ. Jẹ́ ayára wa ń brain. Look after yourself, please. Má yẹ kí ẹ̀ stress yín o. Because ìwọ tó lọ tó ti wọ àwọn kan wà ń sìn. Ọlọ́run ti sọ pé wọ́n lè di Monday. 3 days tó yẹ kó fi gbádùn ara rẹ̀ kí ọkọ tó máa stress ẹ̀. Kò síjọ́ kankan téèyàn kan gbọ́dọ̀ fi stress ẹ̀. Àtọmọ tó bí láyé.
Ẹ tètè rú dáadáa. Try it now while you're online. Let me use my other phone. Oh. Power tapping. Yeah, power type, power type, power type. Ẹ dúró náà. Máa lọ sórí TikTok. Mo wà lórí TikTok. Ah. Báwo mo ṣe máa wá rí live? Following live for you. Ìyẹn wà lókè yẹn. Live yẹn rẹ ó pink. Bo ni live wà gangan bí live, live, live. Mo tẹ plus bóyá ó ṣe live náà. Kò sí live. Bo ni live wà? You can put an update on Facebook so know what time you are going to. Okay, on TikTok. Ṣé TikTok máa ń dùn dáadáa ni? Facebook mi, yeah, chat mi, ó máa ń boring àbí? So what will I do now? I'm on TikTok. What will I do? How will I go live? Okay, there's live on this corner o. Àbí kò ń ṣe ohun tó wà white nínú box yẹn. Àyàn ń ṣe live o. Ibòmí ló gbé mi lọ. Ṣé oníṣòwò ló gbé mi lọ? Where is the life? Life, life. Where is the life here? Life. Ṣé bí plus yẹn ni life wà ní? Life. Mo ń bọ̀. You mean my Facebook chat kò boring? Ṣé mo pé torí mi kì í ṣe calling show, ó lè máa boring o. Ẹ mọ̀ kó lè máa boring. Jẹ́ kí n ṣe live now. Ah, kí ni bo ní live wà wà o? Go on setting. Where is the setting pàápàá? Setting. Home. Home lélẹ̀. Mo ń bọ̀ náà. No, ibẹ̀ kọ́ nìyẹn wà. Kò sí live ń bá yìí jọ. Use this sound. No, that's not live. Mo ti rí live yẹn bí kan rí níjọ́ kan bá mi tí ẹ mọ̀ tó wà mọ́. Màá ṣàdé bẹ́ẹ̀. Adéọlá Samson. But mo rò bó máa ń bọ́ iṣẹ́ mọ̀ pé calling show táwọn tí bóyá calling show yẹn lójú tèmi ó máa ń jẹ́ kí show rough ni àbí kílẹ̀ rò. Ó máa ó dá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá yẹ pé ẹ kàn fẹ́ ṣeré kẹ́kọ̀ọ́ lè kẹ́ ṣeré pa. But ṣé ní àwọn boys tó wà Nàìjíríà tó ń join Justice for Mohbad yẹn, gbogbo wọn olè lọ, olè ní wọ́n. Ṣé rí ọba àti Mohbad wọn ò ní kúrò ńbẹ̀ o. Ọba àti Mohbad wọn ò ní kúrò ńbẹ̀. Kí ni kó máa ṣe tó bá ti sin Mohbad tán? They will still come again and bring something on board. Eh. No, I feel so ni o. I feel so because mo pa àwọn èèyàn máa ń like àti wípé kò fẹ́ kó wà bẹ́ẹ̀, mi ì fẹ́, mi kì í fi bẹ́ẹ̀ like kí ká máa jà lórí platform. Àwọn tó máa ń bú wa yẹn. Ká ní mo máa ń ṣe live, máa ń ṣe calling show ni. Irú àwọn United Kingdom tó máa ń ṣe yàmàyàmà yẹn, ẹ ti tẹ́ sí lójú bá, ẹ ti fẹ́ bù pa. Ẹ mọ̀ pé mi ì rí live mi rẹ̀ látẹ̀kọ́. Yìí ní kan kọ́ follower dúró. You have to have enough follower. Like how many follower? How many?
I have, okay, mo ń bọ̀, ó dàbí màá wá mi ò mú bọ̀. 1,000 plus now. Where is ah, ibi profile yẹn kò lè sí. Màá ká mú, ẹ filẹ̀, màá ká mú. Okay, mo ti rí setting. Okay, mo ti rí live. Màá wá tẹ live àbí? Live. Ah, irọ́, ó ní live event ló ń sọ. Ṣé live event yẹn ni? I have over 1K o. Okay, you have sent it to my messenger. Live event. Live oní live ló máa gbé mi lọ náà. Although Facebook náà, àwọn míì náà lè má mọ live yẹn ṣe. Okay, no problem. Let me just check now to my messenger. So I will now go live and say power tap, power tap, power tap. Press the love button ṣáà nìyẹn. Power tap, power tap. Tẹ́ ẹ bá power tap, kí ló máa ṣe? Wọ́n máa flag. Okay. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe show wa. Ẹ mọ̀ pé kò dáa kí wọ́n máa jẹ́ ọmọ burúkú. Ẹ máa ṣe show wa jẹ́jẹ́. Ẹ má yẹ ká máa jà o. Ẹ má yẹ ká máa jà. We are still going a long way o. Ẹlòmíì tí wọ́n bá bínú bá jà báyìí, tó bá tún dọjọ́ ọ̀la ńkọ́. Ó yẹ yín. Ṣé mọ̀ pé irú Joyce blog ọ̀rẹ́ mi yìí, Joyce blog ọ̀rẹ́ mi Joyce blog yẹn, ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi nísìn. Mo dẹ̀ like Joyce blog yẹn o. Ẹ mọ̀ tí máa ń wo ṣáàtì Joyce blog yẹn, ẹ́ wọ́n máa ń pa mí lẹ́rìn ẹni yẹn, Joyce blog. Ẹnu ẹ̀ yẹn ni máa ń wo, ó máa ń pa mí lẹ́rìn, ẹnu yẹn robo bó ṣe robo robo yẹn. Ṣé you understand? I dey watch when I, you know, doing the Agbala Gabriel saga, yeah? Nígbà tí mo ṣe show, tí mo ṣe chat fún Agbala Gabriel, Joyce blog, yeah? She made a chat for me. Not even a chat. She made about five shows for me with my photograph, wait, with my picture bí mo ṣe ń ṣe yìí. Tọ́lá ní wo orí ẹ ò pé òun bá Agbala Gabriel. You know, wọ́n ẹ mọ̀ pé mo dẹ̀ ẹ mọ̀ pé máa ń wò ó, ó yẹ máa ń bú mi yẹn. Á dẹ̀ sọ̀rọ̀, á tún ní kó pè wọlé, àwọn èèyàn á pè wọlé. Ṣe rí gẹ̀ yẹn, ọ̀tá ajé ni, kíní kan ni. Akàn wá rẹ́rìn ní, you know, ṣe mọ̀ pé nǹkan ṣe rí gbogbo èébú táwọn èèyàn máa ń bú yẹn kò kí ń move mi o. Okay, Stephanie, I've seen it. Gbogbo nǹkan táwọn èèyàn máa ń ṣe yẹn. But at the end of the day, gbogbo ẹ̀ tán náà ni. Ah, okay, ẹ̀ẹ́dì yẹn wà ń bẹ́ẹ̀. Ah, okay, red tí wọ́n ti máa ń ṣe fídíò yẹn ni tó ti máa, ah, wọ́n ti mọ̀ red yẹn. Téèyàn bá fẹ́ add fídíò. Ẹ̀hẹ́n. Eléyìí ò ṣe red náà. Colour mi lélẹ́yìí náà. Okay, live. Live mo ti rí o. Ah, mo ti rí. Ọlọ́run, mo ti rí. Báwo mo ṣe máa wá ṣe tójú mi ò ní wọ̀n o? What will I do? How will I cover my face? I don't want to show my face. You followed me, yeah, thank you. Mo kàn tọkọ síbi yìí. Setting. Ṣé gbogbo lè ní ọ̀nìyàn máa tẹ̀ kí wọ́n tó ṣe show? Live. Live studio.
You will put green screen. Screen, green screen. Bó ni green screen wà? Níbo nìyẹn wà? Ọlọ́tọ́lá ni. Ẹ bí mo ṣe ń wù mí tí ọmọ kan tí màá ṣe ń bí ọlọ́. Add live go. Kíni kan add kíni kan topic. Topic wo ni mo fẹ́ kọ síbẹ̀? Okay, hello. Kí ló lórúkọ yín yẹn? Lápíópíó. Ṣé lápíópíó ni kíkọ síbẹ̀? Small but mighty. Mo ń bọ̀. Small but mighty. Mo ti kọ topic síbẹ̀. Kí ni màá wá kọ o? Okay, flip. Jẹ́ o flip yẹn kò ṣe ojú mi mọ́. Ẹ̀ bọ̀ kí ni wọ́n wá ṣe? Bí ò ṣe ṣe ojú mi mọ́ yìí. Okay, ṣé kí n go live ni? Mi ní lè padà mọ́ náà. Okay, let me just do it and see. Add a live go, add topic. It's because you are mature ni o. Some people don't have a thick skin. Oh, ẹ tiẹ̀ tí mo. Ìgbà tí mo sọ̀rọ̀ Àgbàlá Gabriel yẹn, ẹ lọ sáwọn platform. Hardly tẹ bá ní 1,000 comment, ẹ rí èèyàn mẹ́ta tó kọ̀ máa tó máa support gbogbo èèyàn máa bù mí. Mo dẹ̀ kò dẹ̀ move mi. Mo máa wò báyìí mi tiẹ̀ mi comment sábẹ́ ọ̀kọ̀ọ̀kan mi mo lọ́n tèmi nìyẹn. Kò kí move èmi. Èmi ò ń wo gbogbo yẹn, mi kàn ń lọ́n tèmi ni. Ṣé mọ̀ pé èèyàn kan pè mí ẹni yẹn. Kò tẹ́ ṣe nǹkan bí èèyàn bí méjì. Níbi tí mo ti pe Wùnmí yẹn, àwọn èèyàn comment báyìí, àwọn mi níbi láwọn platform kan wọ́n bú mi tó jẹ́ pé àwọn ènìyàn wá pè mí pé à, mo ní à pé wọ́n máa bú mi ní platform àwọn gan. Pé mo ní kí nìyẹn ṣe? Ẹ wo ẹ fi ẹ gbójú jàre. Wọ́n bú mi. Ìgbà tí ẹ̀yin lẹ bú mi, ṣebí àwọn tó ń comment ni. Kò ní even lórí platform mi. Tí bá gbé nǹkan sórí platform mi, kó àwọn èèyàn máa bú mi níbẹ̀. Kí n gbé picture mi síbẹ̀, kó o bú mi níbẹ̀, máa kọjá lára ẹ̀ ni. Mi ì ní block ẹ gan. Hardly ni màá fi ń block èèyàn. Má kọ máa mi ì dẹ̀ ní delete ẹ̀. I will just ignore. Má kọ̀ wò pé tá bá agree lénìí, a lè agree lọ́la. I understand. So, kò ní meaning. Tó bá di lọ́la ń sìn, topic kan sì máa wá. Gbogbo àwọn tó ń ṣépè fún Tọ́lání kiri, wọ́n tún lè dọ̀rẹ́ mi. Ẹ get. Bí life ṣe rí nìyẹn. So kò yàn mí pé ká máa sọ di pé life ti end síbẹ̀. No, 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 no. Okay, if I should go live now, I will go live. Ṣé kò sí nǹkan kan míì tí máa tẹ̀ kí tó go live o? Effect, setting, gbogbo àwọn èèyàn ní kankan ṣe. Live center. Ṣé nǹkan míì tó wà tó máa tẹ̀ ni? Èwo tún ní green button action. Ṣé bí mo fi topic sí yẹn sí title? Ṣé bó ó ní kí n go live? Ṣé kí n kàn tẹ go live ni? Bó ló máa ń ṣe bí ó tán? Táwọn kankan wà tí mo gbọ́dọ̀ tún set síbẹ̀ ni. Mi ì tẹ try ẹ̀ wò, mi ì ṣe ni o, mi ì ṣe rí. Nǹkan mi ò tẹ bother. Ṣé mo? Okay, I will look at that again. What you sent to me. So èèyàn kan wá comment wá ń bú mi, màá wá máa tẹ bá dẹ̀ mọ̀ bí ebú ṣe máa ń dùn ẹlòmíì báyìí. Yéè! Ẹlòmíì máa fẹ́ pa yín ni o. Àwọn tó ebú máa ń dùn yàn, dẹ̀ máa ń búyàn gan. Èèyàn máa búyàn. Effect. Ṣé effect ní green button ni? Okay. Mo rí effect ń bẹ̀ náà. Effect ìyẹn ní green button. Kí wọ́n go live. Okay, ó ti yé mi. Èyí wọ́n máa sọ̀rọ̀ lórí social media, ọ̀rọ̀ wọn máa dùn. Ah. Thank you, Stephanie. Ah. Kí n kàn fi effect tó bá wù mí síbẹ̀.
Wọ́n máa sọ̀rọ̀ lọ́rọ̀ lórí social media, ọ̀rọ̀ tí ò ń ṣe wọ́n ló lọ́rọ̀. Wọ́n á máa sọ tí á máa dùn ẹ́. Mi ò make sense. If you dey talk about people, let them talk about you. Okay. Ó máa yé mi tí mo máa dọ̀lá sí, mo máa go through it. Ó máa yé mi. Mi try ni. Tí bá try, má ti mọ̀. Let me just go live and see. Okay, I'm live now, abi? Okay. Bí Facebook náà nìyẹn then. Swipe to see kíni. Láti join mi o. Mo ti ń rí kíní kan Tọ́lá join. Mo rá Yọ̀yọ̀ join. Àwọn méjì ló wà lóye. Okay, mo ti rí. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé gbogbo yín lẹ wà lórí TikTok ni? Are you guys on TikTok? Are you all on TikTok? She play Island. They are fighting. Sis play Island. Irọ́, ó máa flag page, ó máa flag yàn. Bóyá bí tó mi lè play, ó máa flag yàn ni. If I play a video now, my page will be flagged tomorrow because she always sit down there and look out for anybody tó bá ti flag, ẹni tó bá ti ṣe tó bá stream show ẹ, ó máa ń dùn. Serious fight ni o. Okay, I will go and watch it. Màá lọ wò ẹ, màá wá sọ fún yín lọ́la. What about that? Tó bá dalẹ́ ọ̀la, I'll show my face. I'll come and talk to you about it. Invitation to go live, báwo? To go live together. Hey, yeah, òyìnbó, ta leléyìí? Ta lẹni yìí tó àánú nù? Báwo mo ṣe máa wá yọ ẹ́ báyìí? Mi ì mẹ́ni yìí rí o. Ó dẹ̀ lọ accept ẹ, ó dẹ̀ wá òyìnbó dẹ̀ ní kí ló dé? No. What do you want, boy? Excuse me, what do you want? Ó ti sá lọ. You have joined me. Mo ti ní 12 people, 13, 14, 13. I'll watch it. I understand. We can't play it. Playing a video, she'll flag me up. She'll flag my page. Ó máa flag page yàn. Sister Yinka tí àǹtí ó máa flag page yàn. Gbogbo àwọn tó máa flag page yàn tá lélẹ̀. Wọ́n máa flag page yàn. Àwọn kan wà lórí social media yóò máa flag page yàn gan. Ẹ gbé mi wọlé, ń bó lẹ wà? Bó máa ti rí yín. Ṣe máa join ni? Ah. Ṣé kí n ṣe ojú mi ni? You can play her voice. Okay, on TikTok, right? Ṣé kò ní wọ́n flag lórí? I can play her voice on TikTok, right? Fóònù mélòó mo máa lò? Bó mo ti rí fóònù mi tí mo fẹ́ lò. Marcus, where's your phone? Can I have your phone, please?
Okay.
Please, I want to use it. I'm not going to give it to you back tonight. And where's my other phone? My pink phone. Ó mo ṣe mo charge ẹ̀ ṣá. Bó ni mo fi sí o? Ó dà mo dẹ̀ tó mo fi sí o.
Mi ò mọ ibi tó wà. Ó lè ti kú bẹ́ẹ̀, mi ò dẹ̀ charge. Jẹ́ n lọ mú fóònù mi. Mo ń bọ̀, ẹ hold on o. Jẹ́ n wò bóyá mo mú fóònù mi pamọ́ síbi kí n plug ẹ̀.
Here you go, Mom.
You're not using it, right?
Yeah.
Is it charged?
No.
Oh, it's not charged. Kí ló wá mú wá fún mi fún?
23%.
Where's my other phone? Do you know where my pen phone is? Just go, go, go then. Don't come back here. Mo ti fóònù mi wà. Wọ́n lé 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 lé, wọn ò bá. Èèyàn lè play lórí TikTok, but mi lè play lórí Facebook. Ṣé gbogbo yín wà lórí TikTok ni? Tẹ́ bá wà lórí TikTok, they don't flag on TikTok. Eh. Okay, are you guys, if you guys are on TikTok, maybe you should join me on TikTok then. Let me play it for you. But me ìfẹ́ kó ó máa flag page mi lórí Facebook. Lady yẹn máa flag page, ara máa ń ta tí èèyàn bá stream ẹ̀. So tí mo bá play ẹ̀ ń sìn, ó máa wọnú Facebook lọ́nà. So ṣé kí n pa Facebook ni? Àwọn mi ò sí lórí TikTok náà. Sister Rí Kẹ́ńbó lẹ́wà tẹ́ sọ pé kí n gbé yín wọlé. Ah, ṣé pé ń rí mi ń sìn? Swipe to view more comments. Àwọn kan dẹ̀ ti dògbólògbó nínú kinní yìí. Ṣé wojú mi? Ẹ wò mí. Mi ì dẹ̀ fẹ́ ṣojú mi o. Ìyá, ẹ jẹ́ n jókòó báyìí. Turn off your camera. How do I turn it off? Oh. Ẹ ṣáà ti rí mi tí mi fẹ́ ṣojú mi. So what can I do now? You can off the camera. Ẹ fẹ́ kí n lọ pa. I will go through it afterwards. Ṣé ti gbọ́? So let us leave it like that. So tí mo bá play show Highlander, ó máa flag Facebook mi. Mi lè máa play lórí mi tí máa ní wà lórí Facebook and tí máa lórí Facebook àti TikTok, ó máa wọnú Facebook, ó máa flag page yẹn. Should I just stop Facebook and play a show? Ṣé ẹ wà okay? Two people requesting. Àwọn olórin kan bó mo ti máa rẹ̀yìn tẹ́ request. Reply, okay. Ah, mo rí ìkẹ́, okay, àwọn náà ni. Irọ́ ẹ request òṣèlè. Bó máa ti rí yín, bó lẹ ti ń request, bó lẹ wà. Àwọn ti rògbò. Sarike, where are you now? Ah, okay, ibi tẹ́ ti ń request nìyẹn. Ah, mo ti rí yín, mo rí yín o, mo mú wọn. Strong Tower náà, mo ti mú yín, mo mú yín o. Accept. Oh, ẹ ti join mi. Ẹ wo àwọn tèmi. Ẹ̀yin náà ti lo TikTok nìyẹn o. Ṣé TikTok yẹn máa ń dùn gan ni?
Ẹ ní fẹ́ lọ Facebook, but kò kí ń record báyẹn o, kò kí ń record ẹ̀ bíi Facebook.
Okay, but èèyàn kàn lè screen record ẹ̀ ni.
Ẹ tẹ bá fẹ́.
Okay.
Because irú èyí tí gẹ̀ yẹn ń gbólẹ̀ kan yẹn ló ti wà everywhere o. Amẹ̀bọ̀ tí wọ́n ti gbé, tẹ bá rí comment ìsàlẹ̀ gẹ̀ yẹn gan tó bá kà
Ṣé tó ń bú mi yẹn?
ó yẹ kó lọ hàǹgà rẹ̀. Tẹ bá rí comment lórí amẹ̀bọ̀.
Ṣé ibi tó ti ń bú mi? Ṣé ibi tí èmi àti gẹ̀yẹn tó ti ń bú mi lẹ́ẹ̀kan?
Ẹ ojú bẹ́ẹ̀ ni.
Eh.
Tẹ bá rí lórí amẹ̀bọ̀, tẹ bá rí comment abẹ́, Instagram.
Ah, lórí ọ̀rọ̀ justice for Mohbad ni.
Pọ́sà pọ́ndà gan ti gbé sórí page ẹ̀.
Lórí ọ̀rọ̀ justice for Mohbad, à ń jà, à ń wá justice fún Mohbad.
Mo tẹ ẹni gbogbo wọn ní àwọn ń pè fún yín ní 1 million, 1 million million times.
Ìyá, kí là ń jẹ, kí là ń jẹ tí ò ní tán?
Bẹ́ẹ̀ ni wọ́n kàn
Èwo ni ìjà?
wọ́n fẹ́ gún pa, wọ́n ní ó máa parẹ́.
Èwo ni ìjà?
Wọ́n ní Jòsí ń rap ní studio, ìwọ fẹ́ parẹ́ sórí kínní.
Tí nǹkan bá lọ ṣe ń kọ́.
Ẹ lè má
Obìnrin tó bá dẹ̀ ti bímọ rí, obìnrin tí wọ́n bá ti wọ labour room, tí wọ́n bá ti bímọ, èèyàn ní láti wà careful. Gbogbo nǹkan ti weak lára yẹn máa ń gbó bí ajá.
abẹ́rẹ́ bó ṣe ń gbó ni. Ó dàbí ó ní lè take personal gan-an, ẹ bóyá ń pẹ̀.
Ẹ rí, ẹ gbọ́ tí mo sọ pé tí yẹn bá rí yàn, tó bá káyàn mọ̀ kan náà, ṣé eléyìí ò lè fi yàn poison báyìí?
Tí bá wà lọ́wọ́ ẹ̀ á pààyàn dànù. Ara ń ta wọ́n gidi gan.
Nikki Posh, join me on TikTok na. Ṣé ẹ sí lórí TikTok?
Kí lẹ wí?
Nikki Posh, ṣé wà lórí TikTok? Was on fire. Eh. Ó yá, ó yá, join mi lórí TikTok. Ẹ jẹ́ ká tiẹ̀ lórí TikTok lálẹ́.
Ẹ jọ bíbélẹ̀kẹ̀tẹ̀ torí mo busy last week yẹn, kí nọ́mbà bọ̀ bẹ́ẹ̀ gangan.
A ti lulẹ̀. A ti ẹ gbọ́, Sister Arike, Sister Arike,
Máa
lulẹ̀ nation. Owó wọgbó nation.
ìdààmú àdúgbò láti ìgboro tó tún lọ já ìdààmú Nàìjíríà.
Bàbá, mo sùn sóòtẹ́ ìdáràn nation. Gbogbo owó tẹ òtẹ́ kówó lọ nation. I'm always happy when I see a fine girl like you nation. Gbogbo ẹ̀ ó lulẹ̀.
Pé mo tẹ̀lé pé wọ́n ní nǹkan tó ń
Jòsí lulẹ̀ pẹ̀lú skinny jeans.
Justice for Wunmi's jeans.
ẹ máa ní káwọn èèyàn máa tap wọn tó bá tap,
Ẹ báwo lèmi ṣe máa mọ̀ tó bá ń ta, báwo mi ṣe máa mọ̀ kán ń ta?
ẹ máa gbá screen.
Ẹ̀mí lè máa ṣe fúnra mi nà, àbí?
Ẹ̀yin nìkan kọ́, ó yẹ kẹ́ ti rí pé mi tap báyẹn.
Ok, òun ni love button yẹn.
Ṣé èmi ní ṣe
Love button yẹn àbí? Òun ni love yẹn àbí?
ẹ ṣáà máa gbá screen yẹn, á máa
Ẹ̀
Ok, nínú lè máa gbà fúnra mi.
ló ń push ẹ̀.
Mo lè máa gbà fúnra mi náà. Ó wà ok.
ẹ̀yin náà lè máa gbà.
Màá máa fọwọ́ kan gbà náà.
Ẹ̀yin nìkan kọ́, ẹ̀yin mélòó lẹ fẹ́ gbá? Ṣe fẹ́ gbá 30,000, 40,000 ni?
Ah, òun náà ṣáà mò ń gbà yìí. Lulẹ̀ nation.
Ẹ máa ní káwọn èèyàn máa tap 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 tap. Mo tẹ̀ tí fún yín gift.
Ara ta bèbí yẹn bàjẹ́. Ṣé n play ẹ̀ fún yín nìkan kíní yẹn?
Mo try láti tuntun kámẹ́rà mi.
Ṣé kí n play ẹ̀ fún yín ní kíní TikTok ẹ̀ǹkan yẹn tí gẹ̀ yẹn pariwo yẹn?
Àbí? Very funny.
Ó kàn ẹ tí mo sọ pé kó calm down náà ẹ̀ ṣe mí.
Ẹni pé mi náà gba kámẹ́rà.
Mo ní kó calm down kí n rójú yín. Let me see your face, baby. Mo ní kó calm down náà ẹ̀ ṣe mí.
Yẹ kí n fi lọ sọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé ibi tó ti ń sọ̀rọ̀ ìta àtijọ́ ń sọ̀rọ̀ yẹn, ṣé mọ̀ pé ọlọ́pàá kan lẹ̀kùn ẹ̀?
Ẹ sọ.
Ó wá ní ó ti jẹ́ kọ́lọ́pàá wá gbálẹ̀kùn mi báyìí sìn. Mo ní kí ni wọn náà pariwo fún?
Ta ló fẹ́ ní ẹ lè play ẹ.
Ẹ neighbor ló pọlọ́pàá sí o. Neighbor ẹ̀.
Sátálá ni a tún ní. Ọmọ ẹ̀kọ́ tó ti ìyàwó eré.
Calm down. Ah, mo ní Wùnmí.
Ariwo yẹn ti pọ̀ jù, mi mọ nǹkan tó mo fẹ́ fi wé.
Ṣe làánú ẹ̀ ń ṣe mí? Ẹ rí pé mi ò pé kò wó níjẹ̀.
It was just too much. Ẹ̀kọ́ fẹ́.
Kọ́lọ́ba kó sí wọn nú. Tọ́rọ̀ Jòsí bá lọ, ọ̀rọ̀ Jòsí máa lọ, tọ́rọ̀ Jòsí bá lọ, kí ló máa ṣẹlẹ̀? Nítorí ní dá.
Kí ni ó ń kó fún Wẹ́sọ̀ gidi gan ni o. Kí ni ó ń kó fún Wẹ́sọ̀?
Mo lè ẹ̀yin tẹ́ wà lórí Facebook ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní gist us o. Ẹ̀ bọ́ mi lè play woman yìí lórí Facebook yìí ni. Tí má play Bẹ́ẹ̀ ṣe wà lórí Facebook yẹn sì sí máa play Highlander. Ó máa flag page mi lọ́la. Page mi tó yẹ pé ó ń dákú, ó ń dájí ni. Ṣé tó fẹ́ kó wá bá wa flag ẹ̀ ni?
Ẹ dúró náà, ẹ hold on.
But táwọn míì bá gbé, tó bá tẹ́lómi bá gbé, mo lè play látọ̀dọ̀ ẹlòmíì, but látọ̀dọ̀ tiẹ̀ mi ní lè ṣe, ó máa ń flag page yẹn.
Lady Raina, boss man said, if not for them, what's my own business with West
Ok, ẹ̀yin lẹ́ ń play ẹ̀yẹn ṣe, ó wà òkè àbí? Ṣé yẹn ò lè lọ sórí Facebook, ò lè bá Facebook jẹ́ àbí?
And saw them after I called him a criminal. Ó wá lọ sọ fáwọn àwọn kọfí gbogbo wọn yẹn máa ń pè. Give me, let me call it so that people can understand what we have to deal with.
Ok.
Hiding.
Ó fẹ́ pé mo rí àwọn numbers kan tí Westo fún.
Don't talk, don't talk. Hide it.
Ẹ mọ̀ pé ó sọ nísìn.
I hide what? I should be hiding criminal acts. Kàmá kẹ́kẹ́ wọ́n ti sọ public.
Ó ní Westo gbà wọn ni. Ipe nọ́mbà tó fọ́hùn kì í ṣe nọ́mbà
My name on TikTok is Tọ́lání Ọ̀rẹ́níyì. Tọ́lání, èmi ò mọ bó ṣe ń lo àwọn orúkọ kan. Tọ́lání Ọ̀rẹ́níyì.
Don't have anything. If you see them raising money for this justice for Mohbad, it's a lie.
Tọ́lání Ọ̀rẹ́níyì.
They are stealing the money.
Ṣé ń gbọ́?
Westo is stealing the money.
Yeah.
Don't donate any money to any GoFundMe, anybody. If it's not under the authority of
Ó mà ti báyé Westo jẹ́.
United Kingdom ibi tí United Kingdom máa gbà wá fún Highlander nìyí o ṣe. Yes.
They are stealing the money. If you like, go and be contributing, you are just waste, you are not
Ṣé mọ̀ báwọn èèyàn máa wá fún woman gan torí àwọn kan wà tán lè kú fún Westo.
If you need to know anything about this cause, go and follow Mr. Miwa. Go and, I'm not praying for talking for him them oh, I'm being sincere. Westo is stealing the money.
Ah!
Mo ò ní ṣe kémi má sọ ti tèmi. I will say it. If you dey like, let them screenshot it.
Yeah, that is life. Sarah Shinwe, that is life. Life ni.
Assuming me, I'm not involved, kò ní kàn mí, mi tiẹ̀ ní dá sí.
Ṣé bí mo ṣe ń play, sister Rike, ṣé mo ń play lórí TikTok yìí? Mo ń play lórí TikTok, tẹ́ ṣe ń play lórí TikTok, ṣó lè affect Facebook mi ni?
Mo máa sọ ni until you people Lady Raina,
Ṣé ẹ ṣe wà lórí Facebook ni? Àbáyá kí n stop ẹ̀ ń gbà yẹn.
No, ṣé ó máa ní nǹkan kan ṣe ni? Ìgbà tí ó ti àbí?
Mi ò rò bẹ́ẹ̀ bọ́, mo mọ̀ pé kò lè ní effect lórí TikTok torí
Oya,
Ìgbà tẹ́mi ò play ẹ̀.
TikTok ò record.
I have it, please.
Okay. Òun ní kí n stop ẹ̀. Ó yẹ come on, come on, ẹ̀, ó yẹ stop ẹ̀ náà.
Yes, don't donate money to any foundation,
Ok, ẹ jẹ́ n stop ẹ̀.
Wọ́n ló máa flag page mi, ṣe ló máa flag page yẹn.
go money, criminal.
Mo ti rógo nìyẹn. My name on TikTok is Tolani Oreniyi. It's just Tolani Oreniyi. Tolani Oreniyi, that's all. Mo kí mi mọ bó ṣe ń lo sexy name. Orúkọ mi ni mò ń jẹ́. Mi mọ bó ṣe ń sọ pé kinní kan sexy, kinní kan mi mọ̀. Máa change orúkọ mi láìpẹ́. Ebelembe ni, kò ju yẹn lọ. Ebelembe. Ó yẹ máa bọ̀ lórí TikTok, ẹ jẹ́ ká fi Facebook lẹ̀. Àwọn mọ́mì mi kan dẹ̀ wà lórí Facebook yìí tó ń sí lórí TikTok. Ó yá, ẹ̀yin mọ́mì, ó yẹ máa bọ̀ lórí Tọ́lání Ọ̀rẹ́níyì lórí TikTok mà. Ẹ má bọ̀ ń bí báyìí. Máa change orúkọ mi, Ebelembe. Tẹ bá rí bó ṣe máa ń bú mi, tó ṣe máa ń ṣépè lórí Tọ́lání yẹn, ó ti pọ̀ jù. Kò matter anyway. Èèyàn bá ń jẹ́ stone, bí èèyàn bá ń ṣépè fún náà, kò ní nǹkan kan ṣe. Ebelembe ni màá máa jẹ́. I've stopped it. No, orí TikTok ló ti ń play, èmi kọ́ ni mo play o. Orí TikTok ni wọ́n ti ń bá náà ti play ẹ̀. Ibẹ̀ ló ti ń jáde wá tó fi wọnú Facebook lọ yẹn o. Èmi kọ́ ni mo ń play ẹ̀. I'm not the one playing it o. Ah, Ọmọládé lèmi kí ṣe kí sọ pé Ebelembe ó lò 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 lò. Okay, use your daughter TikTok. Ah, ṣé kí ló tẹ̀yìn ò ní TikTok? Ṣé bí tèmi lẹ́yìn ni? Irú èmi náà mi kì í bọ́dà. Ẹ rí pé mi wá sí live rí, mi ṣe live TikTok yẹn rí o. Julie Adam, good evening ma. Màá lọ wò ó, màá wá narrate ẹ̀ fún yín lọ́la, ṣe ti gbọ́? Àwa ṣèké, à ṣèké, ṣe ti gbọ́? Àwa ṣèké lọ́la tó bá dalẹ́ ọ̀la, yes. Ó yẹ máa sọ̀rọ̀. You can do both Facebook and TikTok. Yes, but Okay. Mi ní play ẹ̀, tí má play títí ẹ̀ kò dáa. Òun máa ó máa flag page yẹn ẹgbẹ́. I don't like that. Ẹ̀hẹ́n, jẹ́ kí n play àwọn yẹn tó ń bú mi yẹn fún yín. Wọ́n ní wọ́n ń gbé níbì kan. Ọ̀ ayé yìí, ẹ wò ó. Mo yẹn máa ń sọ̀rọ̀ Jòsí tó ṣe rí mi kí n máa bú Jòsí ni mi ń bú wọn pa o. Because ọ̀rọ̀ yìí ṣì máa kúrò nílẹ̀. The only person tí mi lè jẹ́ kó lọ scot free, kọ́ ló ń gbà fún wọn, òun ni United Kingdom. Mi ì fẹ́ mọ̀. Because tó bá ti gbọ́rọ̀ jù sílẹ̀, ó tún máa gbẹ́ lòmíì, which is bad. Ó ń ba mental health èèyàn jẹ́. Ẹ ti get. Bó ṣe máa ń bù mí yẹn, àwọn tó ń gbọ́ gan, ó ń affect wa. So it's too much. Ìyẹn nìkan, because a lè continue báyẹn. A lè for real, a lè continue báyẹn. Ta ló send message on me? Are you doing what? Jẹ́ kí n lọ wo ibi tó wà yẹn náà. Ọ̀dọ̀ Pause and Ponder, Pause and Ponder ò lè flag page náà. Ṣebí Pause and Ponder kì í flag page. Mi kì í lè play show àwọn èèyàn. Àwọn èèyàn máa ń flag page gan. Èmi ò dẹ̀ ń flag, mi ì flag page èèyàn rí. Èèyàn bá gbé.
Ajá ni gbogbo wọn, gbogbo ìdílé ẹ pátápátá, ajá ni látòkè délẹ̀, ajá ni yín, onírọ̀ òṣì, onírọ̀ ní kò ní dáa fún ẹbí ọ̀lẹ́ náà, ìwọ ló máa ní blood pressure.
Kò change anything. Kò change anything. Wo bó ṣe ń mí, o ti ní high blood pressure, o fẹ́ parẹ́ lórí ọ̀rọ̀ ilé onílé. Tó bá slam, tó bá kú níbẹ̀ yẹn, màá rẹ́rìn-ín ni. Tó bá kú bí tó wà yẹn, màá rẹ́rìn-ín.
Everything you have committed on this case, somebody you reap it. You will reap everything ojú òtí ẹ, you're not ashamed of yourself.
Aṣá ti jù yín lọ.
Ẹbí òbí wo ló bí ẹ náà?
A ní pé wá gba DNA, wá gba DNA.
Òbí wo ló bí ẹ?
Tó bá ti pariwo, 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 pariwo.
Which parent created to you? Òbí wo ló bí ẹ? Ìkọ́ yẹ kó fọwọ́ bojú ni. You are disgracing your parents. Eh? Every after the whole world knows Wunmi is lying. Ọ̀dẹ̀ tó ti lẹ́yìn ọ̀lẹ́.
Who is shouting like this?
Ṣé kò tó fẹ́ jẹ́ ni? Ṣé kò tó fẹ́ jẹ́? Go and watch on Facebook. One corner of our room, one corner of your room, ló máa jókòó, ló máa rojọ́.
Mo ti sọ jẹ́ ìdí wèrè, mo ti sọ ẹ́ di wèrè.
One corner of your room, ló máa rojọ́.
Ah!
That's the lady. Wọ́n ní Wùnmí sanwó. Mo ní bẹ́ẹ̀ ni. She's my boss. Ṣé ìgbà tí èèyàn dẹ̀ ń sanwó ṣẹ́ ọ̀gá mi ni Wùnmí? Àbí? Ṣé wàhálà wà nínú ẹ̀? Ṣé ayẹ̀ṣẹ̀ ní ọmọ kékeré lọ́gàá látijọ́ tàti dáyé ni? Ṣé èèyàn kí ń lọ́mọ kékeré lọ́gàá? Wọ́n ní Wùnmí ló ń bá mi bọ́ gbogbo ẹbí mi. Ṣé kò ṣe tó? Tí èèyàn bá ń bá mi bá gbogbo ẹbí mi tí mo dẹ̀ ń gbàṣọ́lẹ̀ tí mo dẹ̀ ń jà, kò tó? Ṣé kò tó? Ṣé màá máa wò ni? Ọ̀gá mi ni now. Ah, ẹ̀yin lẹ lọ́gàá mi ni. Mo dẹ̀ ti adẹ̀ ní lóòótọ́ ni kí wàá ní big deal.
Ó ti rẹ́kẹ̀. Ó sọ pé to hell with me and your to hell with you.
Wùnmí my dear, Wùnmí ọmọ ní ẹjọ́, wo bó ṣe yà àwọn èèyàn ń wèrè.
Kò ní dáa fún ẹ. To hell with you. Sorry.
Ọmọ ní ẹ̀mẹ́, Wùnmí.
Ní agbára Ọlọ́run, ṣó ti yẹ tí Wunmi ò bá ṣe díẹ̀ nìyẹn.
Wùnmí ọmọ ní ẹ, wo bó ṣe yà àwọn èèyàn ń wèrè.
The peace kò ní she will never have peace in her life.
Ah, ó ń sùn mọ́jú.
If Wunmi does not do that DNA, she will never have peace.
Ah, gbẹ́gbẹ́gbẹ́ sí lọ.
She will never have peace.
Ṣé wọ́n ti ní peace? Bí wọ́n ṣe ń pariwo ìwọ ní peace.
Ṣó ti yẹ olè gbogbo olè ní ẹ, olè.
Why you screaming? Ṣé bí wọ́n ṣe ń pariwo ìwọ ní peace? Ó rí pé wọ́n gan ò ní peace torí ń kígbe.
Olè máa gbá ní olè ní ẹ lọ́la ní olè olórí burúkú ṣàǹfààní ní olè ní ẹ.
Tó bá ti pariwo ẹ̀ tán, wá gba DNA.
Olè olójú funfun, olójú funfun bí ẹkúrú.
Tó bá ti pariwo tán, wá gba DNA, wá gba DNA.
Look at your face.
Wá gba DNA, wá gba DNA.
Bitterness is written all over your face.
Oya, take DNA, oya, take DNA, take DNA.
Bitterness is written all over your face.
Oya, take DNA, take DNA.
Tolani, Tolani is written the bitterness
Come on, take DNA.
Leave me
Oya,
is written all over your
alone.
take DNA.
face. Bitterness is written all over your face. You are so bitter.
Ọmọdé yìí, o ò lè sùn mọ́jú, wàá fẹ́ kú.
Bitterness ló gbé wá sórí social media.
Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú lálẹ́ yìí, ẹ fẹ́ kú.
Bitterness ló gbé wá sórí social media lòṣì. Bitterness tó níyẹn ló gbé wá sórí social media. Your face is so bitter.
Wàá fẹ́ kú, wàá gbókú.
Ayé dẹ̀ máa ṣe ayé máa bàjẹ́ mọ́tọ́mọ́ ní ẹ̀ní.
Hello. Wàá fẹ́ kú. Hello. Wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe ń gba
Kan lọ́wọ́ yàn wá
Ẹ jẹ́ kí jẹ́ kí bàbá
Queen, Queen, hold on.
wá sọ.
mi fi mí sílẹ̀, mi ní dákẹ́ fún ẹ.
Queen, Queen, Queen.
Àgbo wa
Jẹ́ kí bàbá mi fi mi àti ẹ
Dákẹ́,
àgbo ló máa
sílẹ̀.
Queen,
jáde nígbẹ̀yìn. Ẹ máa gbó bí ẹ máa
Ó ṣe àjẹ́ ni ẹ.
Queen.
gbó sí mi.
Tolani, Tolani, hold on, hold on.
Tọ́lání is a witch. She's a witch.
Ẹ jàre
Àjẹ́ àjẹ́ burúkú.
Queen, Queen, hold on, hold
ẹni kíkẹ́ yìí panu mọ́ jàre
Ajá ajá pọ́nmọ́jẹ́
on.
jàre ó fẹ́
àjẹ́ ni ẹ.
Queen, hold on,
Ìwọ àti
jàjẹ́ pa ni.
hold on.
Wùmí ẹjọ́ máa gbọ́rùn ni, you will perish.
Kí gbogbo yẹn lẹ̀ jẹ́ ká parun, jẹ́
God you will perish.
Queen,
ká parun, ẹ jẹ́ parun, jẹ́
Ṣọ́tí yẹ mo bá ní máa lọ yí pa ọmọ àgbọ̀ yí
Queen.
ká parun,
pa lójú ọ̀run. Ṣọ́tí yẹ.
Tolani fi sílẹ̀, Tolani,
jẹ́ ká parun.
You don't have peace and you
hold on.
Àti wà ókè, àwa òkè pẹ̀lú
will never have peace.
Tolani,
And you
àti
Hold on now. Why are you
don't have peace
hold on.
shouting this much?
Tolani, hold on.
and you will never have peace. You will not have peace and you will never have peace.
Two cannot make a wrong, please. Just calm down for her.
tó bá lọ slum,
That's why you can't support a liar,
Let her finish.
wọ́n fẹ́ kú.
because you don't have peace.
Hold on, hold on, please.
You don't have peace. That's why you're supporting a
Queen,
High blood
liar.
Queen,
Oh, lóòótọ́.
pressure, ẹ wo bó ṣe ń pariwo.
Oh, dẹ̀ lọ́run.
Queen, Queen,
Mi ì lọ́kọ, mi ì lẹ́nu
Oh, lọ́run, oh, dẹ̀ lóòótọ́.
Queen,
kankan, mi ì fẹ́ ní, mi ì fẹ́ lóòótọ́.
Olórí burúkú ọgbọ́n òṣè olórí burúkú. Mo ti rẹ̀ kẹ́ pé kò ṣe bó ṣe mo fi lórí Facebook.
Queen, hold on, hold on, Queen. Queen, Queen,
Ó sọ pé tiwa wù sí Ayọ̀bá mi.
Ó kàn
Tiwa wù sí Ayọ̀bá mi sọ̀rí.
Queen, I've sent you a
Tiwa wù
stress ara ẹ̀ ní fún nǹkan
DM.
sí Ayọ̀bá mi
Mo ti send DM
tó ń sọ ẹ̀ kò
torí tìrọ̀tìrọ̀
sí ẹ.
move ni, ó kàn stress ara ẹ̀ ní nà, ó kàn stress ara
ẹ̀. Olórí burúkú
Queen, hold on,
ẹ̀ ní.
dáná stress ara tí ni mo mú tí lọ.
hold on.
Wàhálà
Ṣé wọ́n
I'm sipping my tea.
wàhálà, ó move ni, ó mọ̀
táwọn loved
Kò ní dá fún ẹ.
pé tó bá move ni màá ti kúrò níbà.
one ẹ bá rí ẹ tó ń fi gbogbo
Olòṣì mo ti lọ.
Ó move ni, ó kàn
life ẹ? Queen, hold
I'm the whole
pariwo ni.
on,
house. I'm very sorry. I'm very, very sorry. Please.
Ọ̀rọ̀ hold on, please.
The whole house. Ẹ má
hold on, yes.
Tó
I am so sorry.
Yeah, we understand
bá lọ ní àtàkùn lórí ọ̀rọ̀ lọ́rọ̀,
I'm not like
We understand. Just calm down.
ó yà pé
this is not natural of me.
Please calm down.
This is who I am.
Calm down now.
But Tolani on Facebook, she
abeg stop your nonsense jare, stop your
Calm down.
insulted my brother Ayobami
fuckery,
Listen.
Sodiq. She insulted me.
Tolani, Tolani, hold
He
stop
on,
insulted my brother.
your
She was
please.
fuckery.
telling to hell with me, to hell with me.
Tolani, just hold on. She will be quiet now.
Ayobami Sodiq on Facebook. To hell with Ayobami
And so what? Ta ló ń jẹ́ Ayọ̀bámi Sodiq? Ọ̀rọ̀ mo ti gbórúkọ yẹn rí o. Ayọ̀bámi Sodiq.
family.
And so fucking
Fucking what?
Báwo ni woman
what?
You are just a bitter soul.
yìí ṣe jẹ́ sí ẹ̀ kí ló ti?
You are so
And so fucking
Are you
bitter.
what?
Mohbad family?
Queen, now let me tell you something.
Olójú funfun bí ẹkúrú.
Spending ló ń jẹ́ bẹ́ẹ̀.
And so fucking
Kò
What you are
what?
sí, there's no happiness in your
doing,
Spending ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ
Ó ní brother òun àbí ẹgbọ́n nǹkan tó sọ àná.
ẹ ó dàbò ní brother.
Ó ní she insulted my brother Ayọ̀bámi Sodiq. Ayọ̀bámi.
life. You don't have happiness. Oh, ayọ̀, oh, ní ayọ̀
Ah, ó rí bí èmi ṣe ń sọ̀rọ̀, ó lẹ́mi ò
You are killing your
kékeré báyìí, you don't
lápínẹ̀, mo ní mo ṣe ń
organs.
have it.
jó bí ajá.
Oh, ní ajá ní gbogbo family ẹ̀ tí àtọ́mọ ẹ, àkọ́bí ẹ,
You are killing your organs, Queen. Do you know that?
Wàá kàn slum,
You are
àti
wàá kàn kú
hurting your health.
láìpẹ́ rẹ, àkọ́bí ẹ, gbogbo yín ajá ní nínú ilé yín, ajá,
dànù, wàá kàn kú dànù lórí ọ̀rọ̀ Mohbad, wàá kú dànù.
Ah, ó mà ṣe o.
ajá, ajá ní gbogbo yín, àti gbogbo ọ̀run ẹ,
Ah, ó mà ṣe o.
Wàláì wàláì, mo ń
God
àtọmọ
gbádùn bó ṣe ń lọ,
is real.
ọmọ tó bí àti gbogbo ajá ni ẹ.
mo ń enjoy ẹ̀, mo ń enjoy ẹ̀, Ọlọ́run, mo ń enjoy ẹ̀.
Ṣó ti yẹ ajá?
Anyway,
Queen is okay.
Ajá ní gbogbo àwọn ọmọ ẹ, tìrọ̀tìrọ̀ ajá ni yín.
you don't want to listen to anybody? Right on.
Gbogbo ọmọ tí àwọn ọmọ ẹ máa bí, ọmọ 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 ẹ, gbogbo ọmọ tí àwọn ọmọ ẹ máa bí, ajá náà máa jẹ́.
Right on.
Gbẹnu ẹ̀ dákẹ́, mo ń gbádùn ẹ̀, mo ń gbádùn ẹ̀, go ahead, go ahead, mo ń gbádùn ẹ̀ jọ.
Ajá ní gbogbo ọmọ táwọn ọmọ ẹ máa bí, ajá ni yín ní gbogbo ilé yín. Ṣé ọlọ́bì ṣá? Do you have a parent? Can they correct you?
Mi ì lóòbí, mi ì léèyàn kankan, mo jábọ́ látòkè ni.
Do you have a parent? Can they correct what you are doing is wrong?
I don't care.
Onírọ́, you want Baba Mohbad. You recorded that innocent man. You are using it against him.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre, kí ló tí bàbá Mohbad náà record Wùnmí?
You also deserve this. You recorded yorí ẹ̀ ló dàrú.
Gbẹ́nu ẹ dákẹ́.
Ṣé kò ṣe kò jábọ́ onírọ́ olè gbogbo?
What is good for the goose is also good for the gander.
Olè lọ́mọ àti ẹlẹ́tọ̀ olè ní ẹ olè.
Èmi àti bàbá Mohbad lájọ jẹ̀bi.
Tọ́lá ní yọ ẹ thief, olè ní ẹ ló ṣe lè support Wùmí, olè ní ẹ.
Kí ló dé tí bàbá Mohbad record Wùnmí? Kí ló tó record Wùnmí? The same thing lájọ ṣe.
Olè ní ẹ. Ṣé mo sọ pé report Bukky Jesse kò ní dá fẹ́ tó bá ní report Bukky Jesse. Kò ní dá fẹ́ tó bá ní Bukky Jesse, kò ní ayé ẹ̀ máa já balabala ni.
Gbẹ́nu ẹ dákẹ́, gbé yẹn lẹ̀ ká sọ̀rọ̀ tó ń lọ, gbé yẹn lẹ̀, ọ̀dẹ̀ ni ó lọ́rọ̀ mọ́rọ́ sọ.
Kò ní dá fún ẹ. Ìwọ tí Bukky Jesse ẹ wà ní sẹ́ẹ̀tì ni ó jẹ́ ọ̀lẹ̀ dọ́sẹ̀gbẹ̀ Bukky Jesse ni.
Mo ń gbádùn ẹ, mo ń gbádùn ẹ, mo ń gbádùn ẹ bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ó yá, ó yá, ó yá, one two three,
Ṣé ọ̀lẹ̀ dọ́sẹ̀gbẹ̀ Bukky Jesse kò ní dá fún ẹ Tọ́lá ní. Ṣé ọ̀lẹ̀ dọ́sẹ̀gbẹ̀ Bukky
Queen,
ó yá, máa gbó
Jesse? Ṣé ọ̀lẹ̀
Queen,
lọ, máa gbó bí ajá lọ.
dúró sẹ́lẹ̀gbẹ̀?
Queen, Queen, I beg, I beg, please.
Olòṣì. Kò ní dá fún ẹ. Ṣé ọ̀lẹ̀ dọ́sẹ̀gbẹ̀ Bukky Jesse?
Wàá kàn kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, wàá kú dànù lórí ọ̀rọ̀ Mohbad.
Olórí burúkú. Ìwà kú dànù tìrọ̀tìrọ̀, àjẹ́ ni ẹ.
Queen, it's enough, please.
Máa jẹ́ ìjọ ajẹ́ ẹ láyé ẹ.
Ọmọ àlè, mo fẹ́ yàjẹ́ fà mí.
Agbègbè ẹ̀ka ajá tó pẹ́sà yẹn máa jọ́ láyé ẹ.
Sórí ẹnájì Ló máa bá mi yọ àjẹ́ tó wà láyà mi, bá bẹ́ o.
Ajá tó
Wáyé tó ṣe fẹ́ yọ àjẹ́ tó wà láyà mi? Ah, kí ni màá máa ṣe tó bá yọ àjẹ́ tó wà láyà mi, tó bá bá mi yọ, kí lè máa máa ṣe? Ṣó fẹ́ render mi useless ni? Ah, ó dànù.
pẹ́sà yẹn máa bẹ yọ.
Tó máa fi yọ àjẹ́ láyà mi yẹn.
Olórí burúkú.
Sórí ẹnájì tó fẹ́ fi yọ àjẹ́ yẹn, kọ́kọ́ lọ fi páwà yẹn, lọ fi gba DNA lọ.
Mo ti rẹ̀ kẹ́ sí tipẹ́tipẹ́ mo ti rẹ̀ kẹ́, kò ní dá fún ẹ tìrọ̀tìrọ̀. Ajá ní gbogbo ní ẹ.
Queen, can some please, please,
Mi ì dẹ̀ mọ̀ rí o. Tó bá ti
She
Wunmi, ṣó fẹ́ ó yá Wùmí wà ní, Wùmí wà ní, hold on, hold on, kó bá Wùmí sọ̀rọ̀, hold on.
You don't have an happy or happiness or lájọ. You are never happy in your life. You don't have happiness in your life.
Jẹ́ gbé ó yá Wùmí wà ní báyìí.
You don't have happiness in your life.
Ìwọ hold on, ó béèrè question tó bá fẹ́ béèrè lọ́wọ́ Wùmí.
Oh, lájọ. You don't have happiness. Kò ní dá fẹ́ mi ní dákẹ́ fún ẹ.
Ọ̀dẹ̀.
Àtìgbà tí kọ́ bàbá lánàá kọjá mi bọ́lẹ̀ o.
Ah,
Kọ́ bàbá kọjá mi bọ́lẹ̀.
kí ló dé?
Mi ò ní dákẹ́ fún ẹ. Mo ti rẹ́kẹ́. Ọjọ́ tó ti bú mi lórí Facebook mo ti rẹ́kẹ́.
Ọ̀dẹ̀ ni ẹ́. Queen, you don't need to drop. You don't need to.
Ọjọ́ tó ti bú mi tó fọyọ̀ bá mi sọ lórí Facebook mo ti rẹ́kẹ́.
Kí ló tún wá ṣe? Kí ni nǹkan tó tún wá ṣe ń sìn? Calmly.
Tó ti yẹ ọjọ́ tó ti bú mi tó ti yẹ kò ní dá fún ẹ.
Kí ló tún wá ṣe? Kí ló tún wá ṣe? Ó kàn ń pariwo ló kàn ń stress rẹ̀.
Tó ti yẹ tó bá lọ́kùnrin ọkùnrin bí tó bá ní ọmọkùnrin obìnrin bí Wùmí ló máa fẹ́ tó máa gbá dànù.
Ìwọ ló máa lo paracetamol, èmi ò ní kankan lò ó. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wọ́n wá sunkún, wàá jẹ́rìí gbogbo nǹkan tó ṣe lórí case, wàá jẹ́rìí gbogbo ẹ̀ àjẹ́ àjẹ́, wàá jẹ́rìí every one of it.
Àmín lórúkọ Jésù.
Olórí burúkú.
Àmín lórúkọ Jésù.
You guys are here, listen to this fool. She thinks you are anal.
Ẹjọ́ mélòó ni wá lórí platform wa? Ẹjọ́ mélòó ni wá? Àwọn mélòó gangan ni à ń wo show yìí níbí báyìí? Mélòó ni wá? Ṣé bóun mo ṣe show yìí, àwa mélòó la wà lórí Facebook yìí? 51. Ẹ kàn máa dẹ̀ máa rojọ́. Ṣé báwo kàn ń ṣe tiwa ni? Báwo ni nǹkan tá à ń ṣe ń bí ṣe ń dé ta? Ẹjọ́, èwo nínú yín ló ń gbé ọ̀rọ̀ wa lọ síta? Èwo nínú yín ló máa ń gbé ọ̀rọ̀ tá a bá sọ ń bì tó máa ń gbé lọ sí gbòòrò ayé? Because a jókòó wa jẹ́jẹ́ ń bí báyìí ni. Torí mi ò mọ̀. Ṣé à ń ṣe show tí 5,000 ń wò ni? Àwa tó jẹ́ pé ara ń ṣèké wa jẹ́jẹ́ ń bì, à ń búyàn, à ń dárúkọ yàn. But tá a bá ti sọ̀rọ̀ ń bì, gbogbo ìlú á gbé, á dìjà. Jẹ́jẹ́ mi mo dẹ̀ jókòó. Èwo nínú yín tẹ̀ wá ń bì báyìí? Gbẹ́ pé ọmọlá ló máa jẹ́. Àwọn oníjọ̀gbọ̀n ló wà ń bì báyìí. Ọ̀rọ̀ justice for Mohbad yìí, ọlọ́pàá máa kó èyí tó pọ̀ nínú yín.
Olórí burúkú.
Àwọn ẹni ibi tí relé tí ọmọ relé wẹ̀.
She was supporting Baba Mohbad before. She was supporting Baba Mohbad before she went to record this poor man. Olórí burúkú.
Àṣọ
Olórí burúkú. Ṣe yí ṣọ̀hún ṣe kẹ̀kẹ́ ni ẹ́.
mi ní sàn kankan mọ́, jẹ́ kí n máa jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ ẹ.
Èké ni olórí burúkú ni ẹ́.
Ó ń dùn mọ́ mi, mò ń mu wáìnì mi lọ, ó yá máa sọ̀rọ̀ lọ.
The only thing tí mo support ẹ fún lásán nìkan kí mo mọ̀ ẹ́ dáadáa. The only thing tí mo support ẹ fún ni máàlì tó ń ṣe charity kí wọ́n porúkọ báyẹn náà Àgbàlá Gabriel. The only thing mo sọ ká tó tọ́ ọkọ̀ tí Tọ́lá ní sọ Àgbàlá Gabriel tó tọ́ ni. That's the only time I supported you, olórí burúkú olè.
Ẹ calm down, kó communicate, calm down.
That's the only time I supported you when you were talking the truth about you.
I don't even know you. Wọ́n ló mọ̀ mí.
I know you. I know you.
Ẹ calm down, kó sọ nǹkan tó bá ń dùn ẹ lọ́kàn kájọ sọ mí ṣáà kúrò mi báyìí.
When you were exposing Agbala Gabriel, I supported you.
Mi ìgbéná sórí náà. Queen.
Ó lóun support mi nígbà tí mo sọ Àgbàlá Gabriel.
When you were on Agbala Gabriel case,
Calm down, calm down, calm down.
Kí ló wá fàjà?
Ẹ tiẹ̀ wà important, calm down. Ó ní ìdó ní get answer
mi ò ní calm down fún ẹ.
Ó nígbà tí mò ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel pé òun support mi. Kí ló wá fàjà, for God's sake? Wọ́n tí mò ń sọ nìyẹn, èèyàn máa ṣe show mi. Ẹ̀yin àtàwọn kan ẹ máa wà ní the same page. Ẹ tún máa wá ṣe show chat mi tó yẹ pé ẹ tún níwà òkè pẹ̀lú àwọn kan. Kí ló wá fa nǹkan tí mo ṣe? Ó lóun support, ó ní I supported you during Àgbàlá Gabriel because I told people what you were saying about Àgbàlá Gabriel was right. You were right about him. But mi ìmọ̀ kọ́ta wá jà. Ó ní ọ̀rọ̀ spending. Ó ní mo block òun lórí page mi. Ó lè tún wá comment sórí page mi. Bóyá ó lè jẹ́ kó comment sábẹ́ kinní kankan tí mo block ẹ̀mí tiẹ̀ mọ́. Mi dẹ̀ tètè block yẹn, mi dẹ̀ mọ́ o. Kí la máa ń ṣe sí báyìí?
pẹ̀lú bóyá ń pariwo.
Nítorí you're on the wrong side.
Queen.
Ó lè mọ̀ ṣe àjẹ́ ni ẹ́.
Ó yá máa ẹ báwo ló ṣe mọ̀? Ṣé opinion tiẹ̀ mo gbọ́dọ̀ follow ni?
You did it for us because you are a witch.
Ó ní mo wà lọ́rùn wrong side. Ẹ̀yà máa ń ṣe nǹkan o. Ìgbà tí mò ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel, you said you supported me, but now I'm on the wrong side. So mo gbọ́dọ̀ support ẹ, Josie, kí tó wà ní right side.
Àjẹ́ ni ẹ́.
Ṣé opinion ti tiẹ̀ mo gbọ́dọ̀ follow ni?
Àjẹ́.
Queen, it's okay. You Queen, it's
But how do you know I'm on the wrong side?
You are the wrong side because if you are drinking to your anus, you
Ṣebí lọ́dọ̀ ti tiẹ̀ wọ́n wà ní right side. Báwo ló ṣe mọ̀ pé mo wà wrong side?
shouting now, please.
should not Wunmi is lying.
Ó yá, ó yá, ó yá, ó yá, ṣàlàyé fún mi.
If you are drinking to your anus, you should know Wunmi is lying.
Oh, Ọlọ́run ọba.
How do you know?
If you are drinking to your anus, ó yẹ kó
Are we going to burn away?
Calm down.
mọ̀ pé Wunmi ń parọ́.
How do you know?
Sister
Somebody
I know
Tolani, Sister Tolani,
listen to me.
because of all the narrative she gave.
please stop the now.
Oh my God, you people should stop.
Queen, Queen, calm down. Queen, calm down.
Right now, because you're
Stop it.
Wait, wait.
Stop, please.
now,
Torí gbogbo èpè tó ń ṣe yẹn náà, Ọlọ́run ló ní dédé. Kò ní nǹkan kan ṣe fún yàn.
Oh, ẹ pẹ̀lú gbogbo àwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan tí ò ní ṣẹ́kù máa tún fi lé fún ẹ.
Máa gbọ́, kò ní nǹkan kan tó fẹ́ ṣe. Ọlọ́run dá ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Máa tún fi lé fún ẹ. Máa Tún fi ẹgbẹ́ yẹn máa tún fi lé fún ẹ.
Kò ní kankan ṣe. Listen, listen.
Onírọ́ ni, olè ní ẹ, olè thief.
Tó mọ̀ pé ọmọ wà níbi tó ti ń ṣépè yẹn. Tó mọ̀ pé ọmọ ẹ wà níbẹ̀, mo gbóhùn ọmọ ẹ sí níbi tó ti ń ṣépè. Ó dẹ̀ ń ṣépè.
Ọmọ mi kọ́, ajá puppy lèmi ní sọ́yìn, that's my puppy, ṣó ti yẹ?
Èpè àpò mọ́ ọmọ ẹ ni.
Wọ́n picture mi, that's my puppy. Òun ló sọ̀rọ̀ yẹn lórí burúkú.
Ẹ̀hẹ́n, ó fẹ́ képè mọ́ puppy ẹ̀.
Stop making noise.
Ó yá, calm down. Èmi tí ò wọ̀rí kémi máa pariwo, èmi ò ráyè, èmi ò ń pariwo.
Olórí burúkú ni ẹ.
Point lèmi.
Ọjọ́ mi ṣe ní pariwo olóṣì.
Ẹ̀hẹ́n, kò sí tó calm down sí, ṣó ti wá gain kankan?
Excuse me jàre.
Mo ti gain, ó kàn ń pariwo ni.
Ọgbọ́n ló ń pariwo ìdúkọ ayé ayára jẹ́ ló pariwo.
Ok, kí ló ti wá gain? Kí ló ti gain?
Mo gé nítorí mo disgrace ẹ.
Nothing.
Mo gé because I disgraced you.
Oh, ó disgrace mi. Ṣé mi lè kúrò bí ni?
I gé because I have disgraced you. I disgraced you. Ó yẹ kó fọwọ́ bojú.
Wàhálà ó ń dùn mọ́ mi tó yẹ mi ṣe kúrò. Energy ẹ̀yẹn,
Kò lè ṣàkọ́bí ẹ
Òun lẹ ti gbọ́ yẹn.
energy ẹ̀yẹn.
tí gbogbo ọmọ tó ní ajá ni gbogbo wọn.
Ọ̀, kò change anything, kò change anything.
Ajá ni gbogbo wọn. Gbogbo ìdílé ẹ pátápátá ajá ni látòkè délẹ̀. Ajá ni yín.
Wo bó ṣe ń mí, o ti ní high blood pressure, o fẹ́ pariwo lórí ọ̀rọ̀ ilé onílé.
Onírọ̀ òṣì. Onírọ̀ ni kò ní dáa fún ẹbí olè náà ìwọ ló máa ń ní blood pressure. Wọ́n ti pé wọ́n lórí case.
Tó bá strong, tó bá kú níbẹ̀ yẹn, màá rẹ́rìn-ín ni.
Everything you have committed on this case, somebody you will reap it.
Tó bá kú níbi tó wà yẹn, màá rẹ́rìn-ín.
You will reap everything ojú òtí ẹ, you are not ashamed of yourself.
Aṣá ti jù yín lọ.
Ẹbí òbí wo ló bí ẹ náà?
A ní pé wá gba DNA, wá gba DNA.
Òbí wo ló bí ẹ?
Tó bá ti pariwo, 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 pariwo.
Which parent gave birth to you? Òbí wo ló bí ẹ? You kọ́ yẹ kó fọwọ́ bójú ni. You are disgracing your parents. Eh? Every picture the whole world knows Wunmi is lying. Ọ̀dẹ̀ tó ti lẹ́yìn ọ̀lẹ́.
Who is shouting like this?
Ṣé kò tó fẹ́ jẹ́ ni? Ṣé kò tó fẹ́ jẹ́? Go and watch on Facebook. One corner of our room, one corner of your room ló máa jókòó ló máa rojọ́.
Mo ti sọ gẹ́ ẹ̀ di wèrè, mo ti sọ ẹ́ di wèrè.
One corner of your room ló máa jókòó ló máa rojọ́. Mo ti rẹ́kẹ̀. Ó sọ pé to hell with me and your bag for me.
Wunmi my dear, Wunmi ọmọ ní ẹjọ́, wo bó ṣe yà àwọn èèyàn wèrè.
To hell with you. Kò ní dá fún ẹ. To hell with you. Sorry.
Ọmọ ní ẹ̀mẹ́, Wunmi.
Ní agbára náà, ṣó ti yẹ tí mo mi ò bá ṣe díẹ̀ ní yẹn.
Wunmi ọmọ ní ẹ, wo bó ṣe yà àwọn èèyàn wèrè.
The peace ṣàkóní she will never have peace in her life.
Ah, ó ń sùn mọ́jú.
If Wunmi does not do that DNA, she will never have peace.
Ah, gbẹ́gbẹ́gbẹ́ sí lọ.
She will never have peace.
Ṣé wọ́n ti ní peace? Bí wọ́n ṣe ń pariwo ìwọ ní peace.
Ṣó ti yẹ olè gbogbo olè ní ẹ olè.
Why you screaming? Ṣé bí wọ́n ṣe ń pariwo ìwọ ní peace? Ó rí pé wọ́n gan ò ní peace torí ó ń kígbe.
Olè bá pariwo olè ní ẹ lọ́la ní olè olórí burúkú ṣàǹfààní ní olè ní ẹ.
Tó bá ti pariwo ẹ̀ tán, wá gba DNA.
Olè olójú funfun olójú funfun bí ẹkúrú.
Tó bá ti pariwo tán, wá gba DNA, wá gba DNA.
Look at your face.
Wá gba DNA, wá gba DNA.
Bitterness is written all over your face.
Oya, take DNA. Oya, take DNA.
Bitterness is written all over your face.
Take DNA. Oya, take DNA.
Tolani, Tolani is written.
Take DNA. Come on, take DNA.
Bitterness is written all over your face.
Oya, take DNA.
Bitterness is written all over your face. You are so bitter.
Ọmọdé yìí, o ò lè sùn mọ́jú, wàá fẹ́ kú.
Bitterness ló gbé wá sórí social media.
Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú lálẹ́ yìí.
Bitterness ló gbé wá social media lóṣù. Bitterness.
Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ dúró ná. Ìjà tá à ń jà báyìí ni wípé mò ń support Wùnmí o. Ó ní Wùnmí ń parọ́, pé mo dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa, pé mo dẹ̀ ń support ẹ̀. Báwo la ṣe máa wá sọ̀rọ̀ justice for Mohbad wa ẹ̀ báyìí? Ṣé gbogbo èèyàn lẹ fẹ́ kó support Jossy ni? Ok, ṣé kí n lọ, ṣé kí n play yẹn ni? Sister, ṣé kí n play Westo? Orí TikTok nìyẹn wà náà. Ó yá, ẹ bá wa play ẹ̀. Kí lorúkọ wọn? Ẹ bá wa play Westo. Ga, ẹ ṣàfẹ́ ríyàn kankan pẹ̀lú gẹ̀ yìí kó dànà. Ó yẹ bá wa play Westo, ẹ̀yin tẹ́ wà lórí ẹ kínní. Ah, ó ga o. Ẹ jọ, ṣé àwọn tó ń support Jossy wọ́n pọ̀ gan-an? Kí ló tún wá dé? Àwa mélòó la wà lẹ́yìn ni Wùnmí gan? Because a pọ̀. Ẹ dẹ̀ ń sọ pé mo rí pé ó ń parọ́. Èmi ò rí irọ́ tó ń pa. Tó bá pé mo rí tó ń parọ́, ah ah, àbí kí mo fẹ́ ṣe? Ṣé kí kọ́kọ́ dédé máa bọ́ ọmọ ọlọ́mọ jà ni? Tó bá tiẹ̀ ń parọ́, Jossy náà ń parọ́ náà. Ó yẹ ẹ play ẹ, sister, ó yẹ sister Rike, ó yẹ play Westo yẹn náà. Ṣebí TikTok ni wọ́n ní wọn kì í flag yẹn, play ẹ. Ó yẹ play ẹ, bá mi play ẹ. Ẹ jẹ́ ká gbọ́.
Ṣe ti gbọ́ Sárìkẹ́? Ó yẹ wá play ẹ̀ fún wa ìjọ. Ẹ nà àwa mélòó là ń support Wùnmí tó le tó ìnà? Kò dẹ̀ da owó yẹ wá pariwo, wá jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ ni pé mo ti ṣe nǹkan tí ò da.
Ẹ fẹ́ kú, wàá fẹ́ kú, wàá gbókú,
Tó ní yẹn lọ tó ní social media, your face is so bitter. Ayé ayé máa ṣe
Hello,
wàá fẹ́ kú.
ayé máa bàjẹ́ mọ́
Tó bá
hello,
ní èmi.
jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe ń gba nǹkan lọ́wọ́ èèyàn,
hello, Queen, Queen, Queen,
Jẹ́ kí
wá
hold on.
bàbá ní fi sílẹ̀ mi ní dákẹ́ fún ẹ.
Queen, Queen, Queen,
àgbo wa, àgbo ló máa jáde nígbẹ̀yìn.
Jẹ́ kí bàbá mi fi mi àti ẹ sílẹ̀.
Ẹ máa gbó bí ẹ máa
Ó ṣe ajẹ́ ni ẹ.
Queen, Tolani,
gbó kú ni.
Tọ́lá is a witch. She's a witch.
Tolani, hold on, hold on.
Ẹ jàre,
Ajẹ́ ajẹ́ burúkú.
Queen, Queen, hold on, hold on.
ẹni kígẹ̀ yìí panu mọ́ jàre,
Ajẹ́ àpamọ́jẹ́.
Queen,
Ajẹ́ ni ẹ.
ó fẹ́
Queen, hold on,
Ìwọ àti
jàjẹ́ pa ni.
hold on.
Wùmí ẹjọ́ máa gbọ́rùn ni you won't perish.
Ní gbogbo yẹn jẹ́
Ní sùúrù,
You will perish.
ká parun, jẹ́ ká parun,
Queen,
Tó ti yẹ. Mo bá ní máa lò yí pa, ó máa lò yí
ẹ jẹ́ parun, jẹ́ ká parun,
Queen, Tolani fi
pa lójú ọ̀run. Tó ti yẹ.
jẹ́ ká
sílẹ̀,
And you see me say you don't have peace
parun. Àti wà ókè,
Tolani, hold on,
and you will never have
àwa
hold on.
peace.
ókè pẹ̀lú
Tolani,
You don't have peace
Why are you shouting this much?
Tolani, hold on.
and you will never have peace. You will not have peace and you will never have peace.
Two cannot make a wrong, please. Just calm down.
Tó bá lọ slump,
That's why you can support a liar
Let her finish.
wàá fẹ́ kú.
because you don't have peace.
Hold on, hold on, please.
You don't have peace. That's why you are supporting a
Queen,
High blood
liar.
Queen,
Oh no, God.
pressure, ẹ wo bó ṣe ń pariwo.
Oh, the
Queen,
Ó yẹ wá
long.
Queen,
Oh, the long.
play Westo fún wa ẹ jọ̀ọ́ Sárìkẹ́.
Mi ní kankan mo fẹ́ ní.
mi ìfẹ́ lóòótọ́.
Olórí burúkú ọgbọ́n òṣèlú olórí ibú. Mo ti rẹ̀ kẹ́ pé kò ṣe mo ṣe
Queen, hold on, hold on, Queen.
Báwo mo ṣe máa add yín náà?
lórí Facebook.
Queen,
Ó sọ pé tí wàá wùsí Ayọ̀bámi.
How will I do it now?
Tí wọ́n sọ Ayọ̀bámi
Queen,
Ó kàn ń stress
sórí.
I've sent you a
ara ẹ̀ ní.
Tí wọ́n
Gbogbo nǹkan tó ń
DM.
Ayọ̀bámi
Ṣé mo
sọ kò
sórí.
pé
Ó ti send
mú ó kàn ń stress ara ẹ̀ ni nà, ó kàn ń stress ara
mi mọ̀ ṣe ẹ̀dẹ̀ ní add yín?
Olórí burúkú
Queen, hold on,
ẹ̀ ni.
ta ló stress ara tí ni mo mú tí lọ́wọ́.
hold on.
Wàhálà
Báwo mo ṣe máa add yín náà?
I'm sipping my tea.
ó move ni, ó mọ̀
Okay.
Kò ní dá fún ẹ.
Táwọn loved one ẹ bá rí
pé tó bá move ni màá fi kúrò níbà.
Olóṣù mo ti lọ.
Okay, accept, mo ti accept yín.
Ó move ni, ó kàn ń pariwo ni.
I'm the whole house. I'm very sorry.
Okay.
I'm very, very sorry. Please.
Oh,
The whole house.
just hold on, please.
Ẹ má bínú.
Hold on, yes.
tó bá lọ ní
I am so sorry.
Mi ì mọ ẹni
I'm not like
àtàkùn lórí ọ̀rọ̀ lọ́rọ̀, kò understand.
yẹn ni, mi ì mọ ni.
Ó yà pé
this is not natural it's
Mi ì mọ ẹni yẹn,
Please calm down.
not who I am.
mi ì mọ. Kátẹ́ lẹ́ni tí mo mọ̀ ni kò bá
Calm down now.
stop your nonsense.
dà. Ó lóun ó ní followers, ó ní fan mi lòun pé òun máa ń wò mí.
She insulted me, my brother Ayobami Sodiq. She insulted me.
Tolani,
Pé bọ̀ mo pé mo block
He insulted my brother. He insulted to hell with
Tolani, just
òun.
family, to hell with me.
hold on. She will be quiet
Ayobami
Ó pé òun
now.
Sodiq on Facebook.
àbúrò Ayọ̀bámi àbí kíni.
And so what?
Your family.
And so fucking
Fucking what?
Báwo ni woman
what?
You are such a bitter soul.
yìí ṣe jẹ́ sí
And so
Such a bitter.
Queen, now let me tell you
fucking what?
Olójú funfun bí ẹkúrú.
something.
And so fucking
Kò sí.
What you are doing.
what?
Ó ní olójú funfun bí ekuru. Olójú funfun bí ekuru. Màá yọ gbogbo ẹyẹ tó wà láyé ẹ̀. Ó yẹ play ẹ̀.
Tí n bá rántí dáadáa. I think I wanted to tell the people how they did it, how the alert is coming in.
Tí Highlander yẹn gan mi ìbá ní kẹ́ play tí Highlander yẹn náà, ṣe mọ̀ pé Highlander wà lórí TikTok. Tẹ́ bá play ẹ̀ through TikTok, ó wà okay. Àbí?
10,000 alerts. Okay, now
Mi ì mọ̀ ṣá, ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe, ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe, ẹ jẹ́ ká máa gbọ́ Westo lọ.
Òun àti Tẹ́ni ológo ni Westo àti Tẹ́ni.
100,000 alerts. And when Arifa, all we need to know is if the money has complete, let the whole world know that the money has come.
Okay, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Hello? Hello? Is this your name or what?
Ta ló ń bá wí? Ṣé látọ̀dọ̀ wọn ni? Ó dàbí Tẹ́ni nìyẹn.
Arifa. Arifala. Arifa jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣé network Arifa ni? Anyway, jẹ́ kó dé padà. Network Arifa ni o. Torí ó gbọ́dọ̀ continue ọ̀rọ̀ rẹ̀. Bóyá àwọn kan dẹ̀ ni wọ́n ń pè wọ́n, we don't know. But ẹ jẹ́ kí Arifa dé torí mi fẹ́ pápọ̀ mọ́ ti Westo. Inú Westo dùn. Honestly, I won't lie to you.
Wọ́n ti pè ní criminal.
Inú ẹ̀ dùn.
Wọ́n ní kó má dáwó fún wọn mọ́.
Because wọ́n máa ń drag èèyàn náà, ẹ mọ̀.
Statọ́lá ní ẹ lè imagine.
Má.
Sẹ́ni tí ilẹ̀ náà máa dùn, but it is well, sir.
Wọ́n ní ẹ má dáwó fún wọn mọ́ o, irọ́ ló ń pa o. Westo bá ní wọ́n ń léwu Nàìjíríà, kò sẹ́ni tó ń lé, ó fẹ́ gbowó lọ́wọ́ yín.
It is well,
Gbogbo nǹkan tí Kúdí ń sọ lálẹ́ ni.
Mo wá bi wá léèrè, yóò bí oníkálukú wa.
Ó wulẹ̀ bá business jẹ́ fún Westo.
Bàbá ṣe rí bàbá ṣe. Now, please, ẹ continue ọ̀rọ̀ yìí
Kálẹ̀ mọ kínní ẹ̀rín yẹn ṣe ló yẹ kẹ́ ẹ rẹ́rìn sí i.
Ibo ló ti ń ṣe?
Ẹ jẹ́ kí Westo gòkè àbí sẹlẹ̀? Sẹlẹ̀, yes, Áfíríkà.
Ibo ló ti ń ṣe?
Sẹlẹ̀ ọ̀sán ògùn sí mi kí n lè máa dárúkọ rẹ̀ àbí torí kò yé mi mọ́ ogun sẹ̀lẹ̀sẹ̀lẹ̀. Àrífà dẹ̀ ní a fẹ́ pé tá à ń pè sẹ̀lẹ̀. Now, ó dà pé network Àrífà ò gbádùn. Network Àrífà yẹn ò ṣe rárá.
Wọ́n ní gbogbo ẹ̀yin ará diaspora, ẹ yé fún wọn lówó mọ́.
Ẹ jẹ́ ká kúrò lórí Àrífà for now tí network wọn fi máa wà òkè.
Wọn ò ṣe nǹkan kan pa justice.
Àbí wọ́n ti dé padà.
Ṣe rí pé kinní máa ṣe wèrè fún lọ́la?
Network Àrífà ò dà.
United Kingdom.
Let me be.
United Kingdom.
Ah, ó máa ṣe wèrè fún lọ́la, kò ní gbà o.
I will disconnect him and bring him back. Please.
Àwa ń bíbá yìí à ń wòran.
Torí ẹ̀yin Westo nìyẹn wà o.
On this platform, or else I will block that person off. I have Jesus.
Ah, Kúdí sọ̀rọ̀ gan-an Ọlọ́run.
That phone, I'm using that phone. Don't call me on that, my phone.
Gbogbo àwọn tẹ́mì kan rẹ́rìn ni àti àwọn mama sita.
Don't call me. I'm using my phone for now.
Èèyà.
Arifa, come here. Let Arifa come back.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
So we will join Arifa. Let's go to Westo. Because òun gangan ni
Ọmọlá, you said honestly ikú Bọ́lá jẹ́ bàjẹ́.
Ẹ wo nǹkan tí Mohbad wá sọ everybody dà.
Ẹ má bínú tí bá ti ń hanrun o.
Àwọn èèyàn wá sọ Mohbad di ọmọ ọlọ́mọ. Wọ́n wá sọ di pọ́ọ̀tì ọbẹ̀.
Please, ẹ má kọ̀ mí o.
Má ṣe o.
Network Arífà ò gbádùn because òun ló ń lọ yẹn, bóyá kán lọ get, bóyá data wọn ti lọ, I don't know. Anyways, Westo, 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 ṣé Westo wà ń bẹ̀?
Ó wà ń bíbá yìí, mo ń gbọ́ yín.
God bless you, please. Okay, all right. We are hearing you, please.
Should I continue, ma?
Bẹ́ẹ̀ni, you can continue, please.
All right. So that very day, I was on the one with Mommy Prime, and immediately the hey, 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 ẹ stop ariwo yẹn jàre. Then immediately that the money is complete, I signal, and Westo announced that the money has complete. And the reason why I did not even ask the woman about the balance is the fact that I am not in any way interested.
Ọlọ́run, Princess Wisdom, you're right.
I haven't raised any kind of public fund before. So I don't have any interest. That is why I didn't even ask any question concerning the balance. And later, when Prime Boy is out, one fateful day, the issue raised like from Sele also. I was invited to Ajoke's platform. I was there that very day when this issue of Prime Boy kept coming out. And that very day, I was forced to call Mommy Prime. I called Mommy Prime and I talked to the woman publicly on that platform that day.
Wait, wait, Sele.
And I questioned the woman, "Mommy, sorry."
I'm sorry, please wait. You said I should call every one of them. I've already told Sele, and I didn't see Sele here. And maybe the other people, I don't have their contact. If you
Sister Tọ́lá ní ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ní ìjẹta wọ́n ṣe show.
video to them so that they can join us.
Okay.
Sẹ̀lẹ̀ gbogbo wọn wọ́n pọ̀, Tọ́lá ní wà ń bẹ̀. Wọ́n pe Westo títí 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 kò dáhùn.
Just the people they are dragging Mo fẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n wà involved nínú case tí wọ́n ń drag ara wọn, àwọn ni mo fẹ́, please, àwọn ni mo fẹ́.
Ní ìsìn táwọn náà wá ready, mo rò pé bàbá yẹn náà wá ready láti tó ti rí pé kíní ti lọ bójú wọn jẹ́. Ìgbà tí kíní ti bójú wọn jẹ́ lálẹ́ ní ìsìn ẹ̀ rí pé àwọn náà wá ń pe sẹ̀lẹ̀sẹ̀lẹ̀ náà wà dáhùn mọ́.
Mi ì fẹ́ another person. Later, tá a bá gbọ́ tán, a tún join àwọn èèyàn míì because ká máa
Wọ́n mà ṣe show yẹn tí mo sọ for like 12 hours ni.
ẹ jẹ́ ẹ gbọ́ tẹnu ẹnì kíní, ẹ jẹ́ ká èmi máa
Eh.
Ah, èmi mo kàn jí bá wọn ń bẹ̀ ni wọ́n wá láwọn ti ń ṣe láti wọ́n dárúkọ aago yẹn, mo ní ẹ ti ṣe èrè.
ń gbọ́ àmì Libra, èmi máa ń wà balance láàrin èèyàn, mi kì í dájà sílẹ̀, mi kì í sáré gbọ́rọ̀ kí n sáré máa ṣèdájọ́ ọ̀n tí bá tí gbogbo bá dẹ̀ ti
Tẹ́ni ló dẹ̀ ṣe panel, òun ló tún ṣe bí panel bóyá ń ṣe lọ́jọ́ yẹn náà ni.
mi mẹ́ni tí ń jẹ́ Prince K
Látà gbogbo kò sí justice for Mohbad lórí social media.
Wọ́n wá pé wọ́n pe Westo àtàkùn, wọ́n pè wọ́n
Àwọn èèyàn kàn ń
ìgbà tán wọ́n yìí máa ṣe di statement yẹn, wọ́n yìí máa come to it one day, olórí wọn ló dàrú.
Continue.
Ẹ máa gbọ́ lọ, àwọn náà yà dá wọn lóhùn mọ́.
As it is, mo pe Mommy Prime lọ́jọ́ yẹn and the woman picked my call. I greeted her, we laughed, and I put the question to her that, "Mommy, sorry, the day we donated the money to you on behalf of Prime Boy, did Westo later call you to ask you how much is the money?" She said no. I said, "Okay, did I call you to ask you about the money?" She said no. That she's even angry with Westo. That why would Westo be telling people that the money is 3 point something million? Meanwhile, the money is 1 million plus. I said, "Okay, no problem. I will call Westo to confirm that, ma." And I asked, "Mommy, after the donation, did you by any means send money to anybody?" She said, no. I said, "Okay, but I don't want her to sense that I am kind of interrogating her." I said, "No problem, Mommy. Don't worry. Don't be angry at Westo. I will call Westo and I will confirm it." She said, "No problem." And I end the call. I believe with that call, things supposed to get settled. But funny enough, I later discover that they still said I told the woman what to say before calling her. I now discovered that these people really want to fight. They want to drag. No matter what you do, they will surely drag.
Ó ga o.
So far, they are interested in dragging. So I decided to keep mute and allow the case slide. Then everything died down. And concerning the tax aspect, when I heard about the tax that they said Prime will pay tax, his father will pay tax on all the children and the guarantor and Prime himself and even the father himself. I called Prime's dad. I called the man. Hello, Daddy. He answered my call and he talked to me. And he said, yes, it is true that they said they are going to pay tax. I said, okay, Daddy, should I come to your place on Sunday so that I'll set camera, you talk to the world, if there will still be help? The man said, no, Arifa, Emawa, don't come.
Which man? Which man, please?
Don't come. Daddy Prime Boy.
Okay.
Daddy Prime Boy says, Arifa, don't come. The issue of tax, I will call my friends, even though I don't like calling people when I have problem, but I will call my friends and they will answer me. And I said, Daddy, no problem. How much is the money? And Daddy, I think the man said around 9 something, maybe 950 or so. But it's 900 plus in thousand. And I said, okay, Daddy, no problem. I will call you to know how far. That's all about the tax. I did not see anywhere on Westo's program where he raised issue of tax that they should donate money for tax. And I'm not here to defend Westo. If there's anywhere Westo has asked for tax, Westo should answer the question. But there is one thing I'm going to say here concerning this money of tax of a thing. The thing I'm about to say is this. If anybody, I repeat, if anybody at any point in time, Westo has come to your DM, either on WhatsApp or TikTok, that
Do you want to fight for Westo? Because Westo is here. You don't need to let Westo talk now, please. Don't defend.
No, I'm not. Wait, Auntie Tenny, get me right.
Ẹ jọ
I'm not,
Hold.
Sister Arike, báwo mo ṣe máa gbé ojú mi kúrò ńbẹ̀?
Ẹ máa tán, ẹ máa close camera yẹn ni ẹ wá
because I myself, I want to drag Westo.
Báwo máa ṣe?
ẹ lè gbé picture yín sí mọ́ ṣe.
Níbo náà ti ń ṣe yẹn?
Me. You understand?
Bọ́ ẹ máa try ẹ̀ bóyá ẹ ló lè bọ̀ sí yín lọ́wọ́.
Even me myself, I want to drag Westo.
Ẹ máa gbé ojú yín kúrò, ẹ máa wá
Kí ló máa ń tẹ̀?
I want to fight Westo.
gbé picture yín kan sí.
Kí ló máa ń tẹ̀?
And that is why I am saying this.
Mi mọ, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn.
Anybody that Westo has come to your DM, either on WhatsApp or TikTok or any means, please let the person by him or herself should come out and present the evidence, the chat, and the money.
Ọ̀ kẹ́ lọ síbi effect. Bóyá ẹ kàn lè rí picture kan kankan kẹ́ gbé sí. Bóyá kẹ́ ti máa fi ṣeré látàrọ̀ kẹ́ wò bóyá ẹ lè rí nǹkan kan.
Ṣé mi mọ̀ ni? Mi fẹ́ lọ cut fídíò ni kí má lọ máa ṣeré eré gèlè.
But as for me, Arifa Nlajogun, if anybody
Èmi ò go live rí.
Click on camera icon.
has
Camera icon dà.
apart from your account number, I want to compensate you.
Ẹ̀hẹ́, ẹ máa béèrè lọ́wọ́ àwọn èèyàn, máa direct yín.
If anybody has by any means paid any concerning justice for Mohbad to my account, let the person
Where is camera icon? Mo fẹ́ gbójú mi kúrò ńbẹ̀. Live ni mo wà. So kí ni ibo ni camera icon wà?
on Prime Boy, this is the little I think I know, and this is the little I think I can say. Maybe I've forgotten anything. If there's any question, to the best of my knowledge, I will answer it. Auntie Tenny, that is
Okay, thank you so much. God bless you. Thank you. On Westo, are you there, please? Unmute your mic.
Okay, on the host.
I have a question for you because mo rí wípé ẹ̀yin gangan ni ó ní mo rí pé ó dà pé ẹ wà nínú ọ̀rọ̀ yìí.
Ẹ lọ síbi effect.
Westo, ìbéèrè tí mo fẹ́ bi yín ni
Mi ì mọ̀ ọ́ ṣe ṣá.
Ṣé ó fẹ́ ti wà níbí?
pé
But ẹ bá lọ ibi effect, ẹ lè rí nǹkan kan gbé sí i.
ní torí ẹ tí n bá ní pé kí ẹ
Mo mọ ibi tí ìfẹ́ ti wà.
Àbí background.
sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀, àwọn tó wà wíẹ̀ pẹ̀lú ẹ̀ láti
Àwọn kan máa ń fi picture wọn ṣe background.
Ẹ̀ bóyá láti bẹ̀rẹ̀ lọ ti máa ń ṣe.
ìbẹ̀rẹ̀ wà wíẹ̀ pẹ̀lú ẹ̀ láti bẹ̀rẹ̀ làwọn tó kọ́ sọ̀rọ̀ yẹn.
Okay.
But láfà pé wọ́n kúrò nílé ìyá Prime bó ṣe jẹ́ tí ẹ dẹ̀ ń lọ sí court, Báwo ni ọ̀rọ̀ jíjáde Prime Boy ṣe
Eléyìí náà tẹ bá ní picture lé ẹ̀kan ra gbé síbẹ̀ kan mọ̀ wò.
Ok, màá débẹ̀.
jáde? Ìgbà wo gan ni Prime Boy jáde?
Ẹ fẹ́ dìde.
Date wo ni Prime Boy jáde?
Màá débẹ̀, ẹ má worry, ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe.
Kì í ṣe owó yín ló fi jáde, owó yín kọ́ ló ń fi jáde. And then owó tí ẹ gbà, òun ti jáde before kí owó yín tó wọlé, whereas I donate ní Friday, Saturday, weekend, Sunday, ní dandan ní kí owó yẹn ti wọlé before ní títí Monday àti òtọ́ owó yẹn ti pé ní Friday yẹn gangan. Tí ẹ bá rántí, ní ọjọ́ Friday tá à ń sọ nípa rẹ̀ yìí, owó yẹn gangan ti pé. Kò kí ṣe pé owó yẹn ò pé, owó ti pé tí wọ́n dẹ̀ sọ lórí live pé owó ti pé. Ṣé ẹ understand mi pé owó yìí ti pé, gbogbo alágbọ́? Now ó wá di Saturday, Sunday, dandan ni pé owó sì wà intact. Wọ́n lọ sí police station ní Monday. Báwo ló ṣe wá di wípé owó yẹn kọ́ náà, owó yẹn ò tí ì wọlé kó tó di pọ́n release ẹ̀ sílẹ̀ now? And then lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní pé wọ́n pé on the 22 lẹ́gbẹ̀ẹ́ jáde pé wọ́n free rẹ̀, but tí wọ́n sọ wípé ó ti jáde láti on the 5, èwo gan ní ká gbà mú? And then ẹ sọ wípé wọ́n tún gbé ní on the kíná orúkọ ẹ̀ torí rearrest la gbọ́ ní ọjọ́ on the 4 yẹn bí on the 5 ní ọjọ́ Monday, Tuesday tó yẹ kó jáde. Now wọ́n dẹ̀ ló ti jáde lọ́n the 5. Báwo ló ṣe wá dé tó yẹ pé 22 ló jáde? And then pé wọ́n tún gbé yẹn, ẹjọ́ sẹ́yìn lè bá mi ṣàlàyé tuntun gbé tó bá tax wá, torí a gbọ́ pé tax wà ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Please, ẹ bá wa tap, ẹ dẹ̀ bá wa like, ẹ bá wa share. God bless you. Westos, can you explain to us, please? Westo, Westo, Wesito, oya talk, please.
Àǹtí Tẹ́ni ọmọ ológo ẹ̀ka lẹ́mà. I greet everybody and it's a very, very unfortunate thing that the way of people will always be negative. What they need will always be negative to anything they don't like. Wọ́n dẹ̀ sọ pé èèyàn ò kí máa ń mọ̀ ṣe lọ́dọ̀ ẹni tí ò bá fẹ́yàn. You can know how to do anything good in the presence of whosoever that has deliberately created hate or hatred for you.
Doesn't want you.
Especially when they are not only doing it on their own, but they are recruiting more people to form enmity with you. And Auntie Tenny, I'm not supposed to do this. But
Ọlọ́run á bá yín tò.
I know how long you stay on the call with me. I explain a lot of things. And I reasons why I'm not going to consider some things as important. Because this is obvious that personal vendetta, reasons yet unknown, just is self-developed hatred, and so on and so forth are what I can really deduce in all of it. Having said that, I am not also going to say that when you pick up an issue that is of this nature, when you pick up an issue that is as big as this that we are doing, and you have such a platform with such a number of friends, especially when there are so many other people trying to also be on a list of those that the record should not be forgotten. There is no how that fracas, self-glorification, power tussle, unnecessary competition will not happen.
Hello.
And when that happens, you can be rest assured that those who see you as threat in one way or the other will go extra mile to fight you and want to pull you down. Now, that aside,
Ṣé n fẹ́ sọ̀rọ̀ lọ́la?
there is nothing in this justice for Mohbad from the beginning till date that has not been transparent. Maybe some people who are supposed to be asked questions to come and give Answers to some questions are being mistaken for another person. And I will repeat this. There is nothing in this justice for Mohbad that has not been transparent. Maybe some people that are meant to ask, to answer some questions has been mistaken for another set of people. A ti ṣìyàn gbé tíra wọn. Òun ló ń fa gbogbo nǹkan yìí. Now, let me start by saying this. You asked me a question, what happened to Prime Boy? There is nothing that happened to Prime Boy that I can add or minus than to say he was arrested, was declared wanted, and for a long time they kept him and two others, no, not even only him, like five of them in the custody of the police. Who are these five?
Stop telling us what we know, idiot.
Naira Marley, Sam Larry, Prime Boy, Spending, and the nurse. Somehow, somehow, Sam Larry, Naira Marley got out, and we have the three of them that were left there. We started this work, risking my life, risking a lot of things, going up and down, having sleepless nights, because we are of the opinion that what was happening in Coroner inquest was not something that is enough. There are a lot of people that are yet to attend, and the court needs them to talk. And as part of investigation, we can also hear from them, even if we don't have the power to crucify them. But at least public world is curious to know what is happening. Now, this gave me the energy to start a life after I was a moderator on some live and I was a panelist on some live, on some show, on some platform, let me put it that way. I decided to start my own. When I started my own, people come out, they came out to say, oh, this Westo who has always been talking about justice has started. And I volunteer with my profession to participate in the coroner inquest. Nígbà tá a ṣe gbogbo yẹn rí gbére gbére gbére, that a long story. We started going, I started giving updates, raw, unedited. And it got to a point where the need for Prime Boy, Spending, and the nurse was alarming. I took it up upon myself to say, okay, how can these people be of help? That doesn't mean they are guilty. That doesn't mean they are not guilty, but they must come out. And I remember that Arifa called me on a particular day and said he is trying something to see if Mama Prime Boy can tell us one or two things about what is it called? Prime Boy. Okay, we strategize. Mama will definitely talk if truly he needs, she wants justice for Prime Boy, and if truly Prime Boy wants justice for Mohbad. To cut the long story short, all that Arifa said was correct. Mama was visited. They needed money. He spoke live and direct. She spoke live and direct. And she was assisted. Account number was submitted, and I said, Tówó yẹn bá ti pé, Arifa, just send the signal and we close it there. We did, and everything went off. The remaining thing is follow up. Ọjọ́ Friday, on Friday was when that money was contributed. They told us cannot do anything further on Saturday, it's weekend, with the expectation that on Monday we will get him. They started doing papers, getting surety, getting a head of service to sign, getting all of that and that and that and the rest. At the end of the day, there were several days that Prime Boy was expected to be released until they said they cannot release him. Why? The papers were not completed. Like they need to do some perfection On the paper, including asking the father to make sure that guarantor, who is the other person? They ask for guarantor, they ask for witness, they ask for so many people to stand for Prime Boy, and all of them must provide tax clearance. Those people were not prepared, and that delayed Prime Boy. Even when those things were perfected, I think there was someone, an authority in the station that was not really, really, turning up to sign on time. Long story short, the question that ìgbà wo ni wọ́n fi Prime Boy sílẹ̀, from my own record, Prime Boy was released on the 22nd of December 2023. I repeat, 22nd of December 2023. That was when Prime Boy was released. That same day was the same day that Spending got assisted on Yeye Kudi's platform. On that same day. Now, what was my mistake? My mistake was that when I was on a chat with Prime Boy, asking Prime Boy, what's the latest? It's getting late. Are they still not going to release you today? He said, bro, I'm about to be released, but I don't want it to be announced until I got to a safe place. I said, no problem. Spending then said to me that, bro, I really, really need you to help me the same way you have helped Prime Boy. Ẹ má fi èmi nìkan sílẹ̀ síbí. That thing cut me. I was not myself. Then Prime Boy also told me, ah, Westo, àánú mi ṣe Spending o, that he is at the mercy of Spending, that is going to be only him. And being someone who doesn't like, that who is not that energetic, that bold, is pitying Spending in advance. That thing was worrying me. That few people called me on that very day on a neutral ground that I told that, I'm not happy, that I'm feeling for Spending. In the process, myself and boss man was on a call. And boss man, as usual, was asking me, Westo, what is the latest? Kí ló ṣẹlẹ̀? Èmi dẹ̀ accuse the boss man. I tackle him. That boss man, you've not been talking to me for a long time. Why are you now coming now? Is it because there was a group with you and some people that I don't even know when both of you separated? That was Queen Victoria with, what's the other person's name? Harris, Mr. Moses, and there was another person I would love to remember, Obìnrin. I think that lady I'm trying to remember and Queen Victoria were on the same side. Then Harris, sorry, Whisper or Whisper or something, Lady Rhyme, and Bossman, Mr. Moses were on the other side. But initially they were all together. And I was referencing that. Then Bossman told me that I thought Queen Victoria and the rest has gotten you to their side. I said, gotten? I don't even understand. I don't know anything. Anyway, I have an information for you. Any moment from now, Prime Boy will be released. And I know that was the part of the conversation and what brought about the conversation. But that is not even my worry. My worry is that I am not happy that Spending will be left out.
Mo fẹ́ kí Spending kó ṣe Christmas àti New Year nílé ẹ̀. That would be my greatest joy. Bossman now said, oh, that shouldn't be a problem. Mo ní how? Mo ní because I cannot go and start announcing that on my page because the money contributed before wọn ò tí ì rí result ẹ̀, and a lot of people have been asking what is the latest on Prime Boy. After all, what Prime Boy needed has been contributed. He's supposed to be out. How will I now introduce that he's out when ordinarily he's just about to sign out? He now said, okay, he will see what he can do. He added a lady, that's Lady Rhymes, or is it Lady Rhyme? Lady Rhyme, yeah. And he told me he wants to add Mr. Moses. I said, don't add Mr. Moses. He said, why? I said, I'm angry with him. Why are you angry with too? The last time myself and Mr. Moses went to Panti, that I created my access, used my access to introduce Mr. Moses to Spending and Prime Boy. Ever since that day, Mr. Moses ò tiẹ̀ ṣe Westo Alpha. He even promised to assist, to support me, like, oh, Westo, you are doing a great job. Because as he claimed, ó lóun wá láti Abuja, that he came from Abuja for coroner inquest from Amnesty International, representing Amnesty International. And because they cancel coroner inquest, he wants to use the opportunity to see Baba Mohbad, to see, what is it called? Prime Boy, possibly to see me as well, because they've only been hearing about me, has not seen me. And I was telling Bossman that ever since that, wọ́n ti ẹ̀ pè mí, I messaged several times. I tried to reach him first several times, he didn't even respond. And he said, ah, no, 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 Mr. Moses is your person. No issue, this, blah, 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 blah. A call cut me off on that line. Before I rejoined, I already have Mr. Moses on that conversation. Well, there's nothing I could do. Once he briefed Mr. Moses, Mr. Moses has been briefed about my talk about him. And immediately he said, ah, well, so how are you? Don't vex, don't vex, blah, blah, blah. That is not a problem. Or ordinarily, I'm supposed to have called you. Sorry about that, and so on. Then we started the conversation. And Bossman said, Westo told us something, told him something now about Spending. Prime Boy is about to be out. And Bossman said, Westo, please, don't announce Prime Boy release yet. On the 22nd, though. Don't allow it, don't announce it yet. Mo ní, I will not do that until it gets to a safe place. But he is going out today, he has confirmed to me. Now, after that, they talk about Spending and they said, he asked me, Westo, can we take it up? I said, Karen Kapo yíyẹ ló yẹ ni. It will even relieve me. Because I've been thinking on how to even take it out to get help for him the same way we did for Spending. Sorry, for Prime Boy. And he said, no problem. They are going to conclude the conversation now and they will add me back. I left that conversation, leaving three of them, Lady Rhymes, Bossman, and Moses. When they re-added me to that conversation, before God and man, before heaven, they added Yekudi. And Bossman said, ah, where so Yekudi is here? We have briefed him. I briefed her. What do you want to say? I said, oh, Yekudi, God bless you. I'm talking to you for the first time, and I really appreciate your effort on Justice for Mohbad. We talked. I respected her so much as a mother. I even feel like, oh, it's great talking to her. Everything went. Yekudi then said that she is going to do that on her platform, and she's going to make it like, as if it is her research, her information, her update. I said, whichever way, all I want is that if this assistant can come and Spending can get all the necessary Things done before Christmas or New Year, I'll be so grateful. And he asked me, she asked me, how much did Spending need? Now I told them, Spending ní 900 plus lòun ní l'account kan tóun fẹ́ lò, wípé òun ò ní access sí account òun, account màmá òun lòun fẹ́ lò. Then account yẹn ó ti fún èmi rí tí àwọn yèyé sorry, even Mama Tenny Omologo has asked that can they take it up. I was like, no, I need proper investigation before I even do that. I was even telling them like that. And I said, okay, at this stage, he told me he needs between 1.5 million naira to start the process to get himself out and so on. And I remember when I was talking to them, I was reading from my chat with Spending on that very day that I was talking to them. And I was reading, quoting Spending, because I was also asking Spending. And right now that I'm also talking, mo ń scroll sorry conversation. I changed the phone recently. I don't know if I'll still see that conversation. I'm not sure. But I remember I was asking Spending, how much do you need now? He said 1.5 will go a long way. Okay. And I said, is that all you need? And Spending said, with what he is expecting elsewhere, and probably with 1.5 to 2 million naira, he's going to get that. And I said, okay, let's say 1.5 with your expectation will get you. I said, and I told them like that, that maybe we should try to see what we can do. Then they concluded that at worst 2 million naira, and let's see how it goes. Now, wọ́n wá ní pé káwọn tó ṣe, before they can do it, they need a family member. I told them immediately, I have two family members of Spending that I've been talking to. Spending gave their number to me, gave me their number. Who are these people? Our biological sister, same father, same mother, according to Spending, which has not changed till now. What is the name of this person? Dolapo. Who is the second person? Ṣé Mr. Muiwa ló ń jẹ́? That should be a cousin working with state government in Lagos, living in Lagos. Where is Dolapo living? In Oshogbo. What of this other person? Maybe Muiwa or something, living in Lagos. All right. I would like to start with a man. I called the man when Spending gave me the number. The man responded and made me understand that any way, anywhere the assistant can come, he will appreciate. But it's going to also link me to a lawyer that I should talk to the lawyer. I talked to Spending lawyer. Spending lawyer who is a traveler. He has been a traveler. Abuja today, this tomorrow, and so on. Kó tó di pé before Spending now decided to use Prime Boy lawyer, because it was Prime Boy lawyer that got Prime, that those lawyer that got Prime Boy out that later did for Spending. Now, what am I talking about? This man, Mr. Muiwa, is it Muiwa? I want to be sure of the name anyway. That Spending's uncle at the point told me that please, ẹ máa bá Dọlápọ̀ sọ̀rọ̀ because òun máa busy. That is always a busy person, civil servant and so on. That Dolapo will do the needful. The day I called Dolapo, I noticed two things. One, the girl is a timid person. She's not also the talking type. I tried to talk to her to say, your brother gave me your number. And she told me she was aware that my brother informed me. Okay, tell me about yourself. She said she is Spending's sister, elder sister. Okay. Will you like your brother to do Christmas and New Year with you? She said yes. All right, we need to help her. Can you stand for her? She was playing around my face, internet thing, blah, blah, blah. I remember there was a particular moment I was so harsh on her that we are not your family, we put our face out trying to support your brother.
You that you are of the same family, you are the one that is now getting scared of putting your face out. Are you not looking for help for your brother? If yes, you need to support your brother. And she said, no problem. She's going to talk to mom and dad at home. The way she described, she talks, it seems like they have old parents, kind of. I might not be sure because I don't know beyond that. Now, I expected that call, she didn't call. I called the other time. I noticed that the same thing repeated itself and I got angry. Mo drop. And I reported her to the uncle that the sister is not available, you are not available, I leave it for you. So that very day that Yeye Kudi now decided to take it up and needed a family member to represent. I told them on that group call that those two I know is only Dolapo that should be available. But because Dolapo was also a timid person, and our last conversation, I remember I was so harsh on her, I've not been talking to her. But now that the need has arisen, I'm going to humble myself, go back to her, and tell her to be available. And if she's not going to do, I will drop it. And I suggested, Lady Rhymes, you are a woman. Woman to woman should be okay for her to have confidence. After talking to her and informing her, I'm going to send her number to you, talk to her as a woman and confirm if she would do it, because it is important. We all agree. I left that conversation. I called Dolapo. I reminded her of, you delaying your brother, and now is another opportunity. If you are ready, a lady will talk to you, add you to a conversation, agree, whatever account number that is safe for you.
This is the network or what? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ má jẹ́ ká máa wo torí pé ìjà wà láàrin àwọn èèyàn kan, káwa náà wá máa instigate ìjà. Sẹ̀lẹ̀ mi ìrí sẹ̀lẹ̀, mo pe Sẹ̀lẹ̀ lẹ́ni, so ó dẹ̀ kí Sẹ̀lẹ̀ join mi, so bóyá ó wà lórí another platform, I don't know, because I've messaged him to join me live, because I've already told him that we will go live at any time that Westo be available. So àwọn yẹn wà lórí show bòmí, so kò sí bí mo ṣe fẹ́ join wọn. Sáwọn tán wà lórí another show ni mo fẹ́ join. It's like bíi pé bóyá àwọn kan call Westo, I don't know. Àwọn pè, I don't know, but we need to wait because a lè máa fa gbogbo rògbòdìyàn. Oore ò gbúdọ̀ ṣòro ṣe, because oore mi ni wàá lò ṣe tó jẹ́ pé wọ́n ló máa forí kó jápìn. Láti sọ àtó fi jẹ́ wípé nígbà míì bàbá láyọ̀ wọn kì í ṣẹjọ́ wa pé èèyàn help wọn láti jáde is not our fault, but the fault is that the people tó jẹ́ wípé wọ́n wà nídìí àwọn nǹkan tó wà nílẹ̀ tó jẹ́ pé a máa ń ṣe nǹkan tá a máa ń jókòó lè. Don't mention any platform on my page. Okay, it's on Sele because tèbó ń sọ fún mi ní ìsìnkú òun ò lọ sórí platform ẹnì kankan ni. Ó sọ fún mi ní ìsìnkú òun ò lọ síbi kankan pé ṣe bí torí mo sọ fún pé why bí mo ti ní pé kó má bá ní Sẹ̀lẹ̀ ni mo ń sọ o, pé kó má bá anybody jà.
All right, I went together.
Ó dẹ̀ yeah, please.
All right. So, to cut the long story short, I dropped the number of Dolapo to Lady Rhymes. I told Lady Rhymes that I've spoken to Dolapo. Speak to her, take her in, let her in, do the needful, and she said no problem. There were other calls that I was receiving. Those calls are calls of those that are actually eager to know if Prime Boy is out or not. And I told them, by God's grace, we are going to celebrate because Prime Boy will be out. Now, I got a signal that Prime Boy is out. I did not announce it because I need him to be safe, because he was telling me, where so I'm on my way, I'm going, this, blah, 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 and everything went. Now, mo wá pe Spending. Mo ní Spending. Is Prime Boy out or not? Only Prime Boy is out. Only when? Only a few minutes ago. Money, I'm talking to her already. Only yes, he's going to call you.
They said he was released on the 5th of December.
No. It was on the 22, not on the 5th. 22, confirmed. Now,
But Also said it on this platform that he was already released before that day that they announced.
That is incorrect. That is very, very, very incorrect.
And he said there's nothing like a tax.
And if even boss man can testify to it that that was the day that Prime Boy was released on the 22nd. That is it.
But why spending?
And
Perkins also confirmed that there is nothing like a tax or whatever. Pay all the tax, all those things.
no, I'm coming.
Like
I don't know about that. I don't know. I don't know about that because the truth of the matter is that Baba Prime Boy, you ever béèrè owó tax. Ìyá Prime Boy, you ever béèrè owó tax. Ìgbà tá à ń try láti wo kí ló ń delay ní issue of pé wọn ò tí ì clear tax paper. Wọn ò tí ì legalize tax. Ó dẹ̀ wà lára nǹkan tó gbọ́dọ̀ submit. It's part of what they should submit. They didn't say they should raise money for tax. Nobody ever, not even the family.
there is nobody collected money or donation for the tax.
The family did not even Nobody donate money for tax. I don't know from other platform, and I don't think it happened anywhere.
They say you. They are saying you. They said you.
Me, yeah.
If anybody pay Westo, please excuse me, wait.
My platform is a big platform now. Wait, yeah, Auntie Tenny. Okay.
Westo, wait. If anybody pay money about the tax to Westo, please bring your proof and let us know.
Yes.
Sẹ́ni kẹ́ máa lọ sórí ètò kiri, kẹ́ máa sọ pé ẹ sanwó tó o bá sanwó fún Westo pé owó tax Prime Boy ní kọ̀kọ̀, gbé proof ẹ̀ jáde. Tí wọ́n bá gba donation bóyá nínú group tí wọ́n bá ní, ìwọ sọ wípé that is a lie, okay? That is a lie. I want you to come and explain yourself for me because you can't say someone that is lying without have any proof. It is all lie. Did you have any proof? You are wait, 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 please.
Mo máa sọ nǹkan kan fún yín, Auntie Tenny, tí n bá ti land.
You are believe wait, wait. You are believing someone, another person, but you don't want to hear another person's story. Ẹ máa láì kẹ́ ẹ gbé tí èèyàn kan kẹ́ ẹ má gbọ́ tẹlòmíì. Ṣé torí pé ẹnìkan yẹn ti wà ń bẹ̀ tó dẹ̀ ti mẹ́nu dúdú fún yín, ẹ dẹ̀ ti believe, ẹ dẹ̀ jẹ́ ká máa ṣe sùúrù. Sẹ̀lẹ̀ ò sí níbí, mo sọ fún Sẹ̀lẹ̀, mo dẹ̀ ti fún ní message àṣepẹ̀rẹ̀ lẹ́nu tó ní network ní problem gbà tí mo wà lórí kinní. Mo ti fi message lẹ̀ fún pé kó join mi ní live kó tó di pé ó lọ síbi tó lọ yẹn. So a sì máa padà sọ̀rọ̀ later. Ó lè jẹ́ pọ̀rọ̀ yìí máa wáyé lẹ́ẹ̀mejì, bọ̀ títẹ́lẹ̀ tí mo kọ́ fẹ́ clear lẹ́nìí torí elé ọ̀tọ̀ ní ta fẹ́ ṣe lẹ́nìí, but nítorí wípé àwọn option tó back ọ̀rọ̀ títí Sẹ̀lẹ̀, according to ẹ mọ̀ pé Sẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ káàkiri tẹ́lẹ̀, tó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ pé ó gbẹ̀ Westo gba owó tax, ó ṣe kinní kan. So Westo dẹ̀ dá mi lónìí orí call tower, even we take a lot of time, say before he answered where Sẹ̀lẹ̀ have to open the camera. Wọ́n gbọ́dọ̀ gbójú wọn síta. People know Sẹ̀lẹ̀, people know Arifa, because he is dragging them that he has the proof for them and this, and then before they can reply, that is the option they gave to me, because I know that that thing cannot be happen and it can never be possible. Sele and Arifa, they can open their camera, but Sele cannot open it. That is the option they gave to me, and I don't know what I can do about it. Pé he should open his camera before they can accept or to talk to him, because he has already dragged them. Now they said they can't talk to ghost. Kí n kú pọ́pọ́. They can't talk to ghost and they can't, wọn ò lè bá àwọn tí bí sọ ẹni tí ò bá lójú, ẹni bá lójú and then ó kọ́ tán sí.
Auntie Tenny, can
A sì ń bọ̀ bẹ́ẹ̀.
I say something there, ma?
Okay, kò sí problem.
Thank you, ma. What the option is was we have been dragged by a faceless blogger. Whenever I host my program, everybody sees my face. Whenever Westo is live, people sees his face. If Sele wants us to settle things or talk together here, even if Sele needs any kind of answer to any question, Sele should please, I'm begging, come up, open your camera. All of us will open our camera, then we'll reason together as a man. Because if Sele failed to open his camera, Sele, if anything goes wrong tomorrow, Sele can easily change his name. Nobody knows his face.
Nobody knows his face. Voice sounds alike at times. On my platform, one person was talking exactly like Westo. And Westo was there that day. So Sele should come, open his camera, then we reason as a man. I will be prepared to answer any question Sele is willing to ask. But if Sele is not willing to open camera, abeg make Sele dey drag dey go. Continue, Auntie Tenny.
Now that is an option they gave to me and what I can do. Kí ni mo fẹ́ ṣe nígbà tí option yẹn dẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé kò lè possible?
Auntie Tenny,
Ẹ̀hẹ́.
Auntie Tenny, like I told you, and thank God Arifa has re-emphasized it now.
So ma sir.
When I said that to you, that that is the only reason why I will only attend to any question. You took offense from it. You almost thought, like you thought I was rude to you. You thought I was rude to you for real. But later, you see Arifa repeating the same thing. It's not as if myself and Arifa has talked about it or we have planned it. As a matter of fact, I never know you initiate that call. But the moment you initiate the call, I gave answer to all your questions. But I insisted that regarding Sele case, I don't know if the person that is dragging me is a robot. I don't know if it's, I don't even know. I can't even see him. I should be able to say, oh, Sele, this is you. Oh, this is me. Waiting happen, waiting so. We go disagree to agree. So that in future, if we agree, we go say ourselves, say, ah, now you drag me before, now we'll be best friend. And if we no still agree, I go no say, oh, now you drag me before and we still no settle until today. So why should I be fighting someone that I don't know? I can't see him tomorrow and I will recognize him. So it's very, very wrong of any settlement without us showing our face. This is your face, Auntie Tenny. You can tell me to open my face right now, I will open it. And I know Arifa will gladly do that. I know. Why should I now subject myself to faceless person? It is a very, very, very crazy thing. If tomorrow he bears his real name, if tomorrow he's even trying to do a business with me or around me, and I don't know he was the one who has nearly, like murdering me, how will I know? The world needs to know who and who is doing what. And that is a very good option. And I'll stand by that. So that doesn't stop me from explaining what you asked me. You understand?
Okay.
Now, ẹni sùúrù àtẹni ó ní nǹkan kan tí mi ti sọ that I would like to say. At the end of the day, you understand? This tag that they are twisting, I think where it came out from is the fact that we try to investigate why was Prime Boy getting delayed and why was he not released? Why the delay? And the thing around wọn tí ṣe tax fún wọn tí kò paper yẹn wá, they are not even saying that, even people are saying it that time that it's just a small money. Mama Prime Boy never asked for tax. Baba Prime Boy never asked for tax. As a matter of fact, when I got to court, I said court, sorry, station, Baba Prime Boy was also scared to talk to me. Why? Because when he heard that I'm a journalist and the lawyer called him, trying to talk to him, it was Prime Boy that came back to me to say, Ẹ̀gbọ́n Westo, ẹ má fọ, àwọn lawyer ń try láti caution bàbá kọ́ máa lọ sọ̀rọ̀ pé bóyá a lè máa record, that maybe we want to record being a journalist. And I said, wow, why should I do that? As a matter of fact, I did not even hold my phone because I submitted my phone at the point of entrance. And he said, don't worry. I called Mama Prime Boy and said, Mama, is there any need for me and Baba to reason to know something, like if there's anything we need to do for this guy to come out? Mama told me that Baba has warned her not to give his number to anyone. And he has tried to explain, but Baba said there is no cause for alarm. Baba has always been in Panti with his friend. And Baba is such a very strict person. You understand? And I have a witness to To everything I'm saying, because I don't always go to court alone. I don't always go to Panti alone. Even the day Mr. Moses came to Panti, through me, through my access, he didn't know Spending, he didn't know Prime Boy. They were so reluctant to relate. I was the one telling Mama Prime Boy. I think the lawyer, I was initially introducing Mr. Moses to them as a legal representative from Abuja before Mr. Moses now said no, he's representing maybe Amnesty International, he was a comrade, is this and that. And at that point, I just tried to let go of what I have introduced him as. I was not even correcting that because it will look somehow as if we didn't even know ourselves before we enter. And that day, Mr. Moses wanted to collect Spending and Prime Boy's number, even the lawyer. He didn't have it on the maybe the second day. And he collected it through me. He wanted to collect it through my PA. And I want my PA, don't do that. Don't ever do that. So I gave the number. So the narrative of Mr. Moses has been going to Panti, blah, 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 is just a fucking fake narration. I introduced him to the place. I don't know, maybe after that time, oh, he went on his own, oh, I don't know. And I don't think there is any need for me to do that. The place is a free place. If you have a good thing to do there and you can defend yourself, they will allow you to do whatever you want to do there. So that aside. Now, when this money was raised, I keep getting a call. I will be entertaining. There is something at this junction that is very, very important. And I want every one of us to pay attention to this. When I dropped the number of Dolapo to Lady Rhymes, I was attending to other calls. When I finished that call, I joined the group call where I left Yeye Kudi, Mr. Moses, Lady Rhyme, and the rest. Immediately I joined, I already see that Dolapo is there. And the next thing I said immediately is that I wanted to ask that, Alpha, have you spoken to Dolapo? And she agreed because she's always timid. The moment I was talking, Bossman caught him. Is it Bossman or Yekudi as by herself that, ah, Westo, you are live. Oh. I said, okay, Dolapo, you have come. Okay, it's good. And I said, well, it's fine. And Yekudi was saying that, oh, Westo, thank you. Spendy said I should appreciate you. Prime Boy said I should thank you. Prime Boy said that you have done a very good job. And she was even saying it on live on that day that my people help me to thank Westo. Westo did well for Prime Boy. We want to do the same for Spending here, and the rest and the rest. And I come in to say, Yekudi, thank you. I appreciate you. And I want this to go this way. And I told them that this does not mean that these people are guilty or not. But until they are convicted, until they are found guilty, we should allow them to live and be human. And I was doing this based on risk, risking my life, risking my job, risking my profession, risking my family, doing everything, having sleepless night, always on the move. Always, sometimes I will not hit. Even today, till today, I have been unable to correct my appetite. I've not been able to correct my appetite till today. The last time I went to Ikorodu to go and do a 1 week assignment, Arifa can testify. Arifa was surprised that Westo, where is energy coming from? And I remember Arifa reported me to some people that Westo doesn't eat. Hope this boy will not break down. And upon all of these things, I still stand to say we must get justice, and we did the vision of labor. And I was confiding in Arifa, let's do this, I was doing that, and at a point, we discovered that this money that was raised for Spending was up to 5 million and above. Bossman called me, Westo, we've been calling Dolapo. Dolapo is not picking call ever since we donated.
What is going on? I said, boss man, cool down. The way you say it now is somehow heavy. I will also message her. But meanwhile, the account number that she gave, I'm not the one that released the account number. They have started that donation before I joined. I only want to join to say that, Dolapo, are you here? Which account number? The next thing I heard is that they already started making the donation. The only thing I did on my own is to confirm the account number that Dolapo gave them with the one that Spending gave me earlier, long before that day. And I say that it is the same account. I asked, what is it called? Spending. This account does not bear your name. How come? He said he doesn't have access to his account again because of the issue. Maybe they block it, maybe they freeze it, I don't know. But he told me that account is Mama's account and he have access to it. Even the ATM is with him because he may need to do something with it. And that is what Spending told me. I said, well, okay, it's fine. Then when they were collecting that money, this account number, before God and man, before heaven and earth, I am not the one that gave them. But whether I'm the one or not, the truth of the matter is that it is the same account that Spending introduced to me long ago that Dolapo, when they added Dolapo to say bring account number, the same account that Dolapo gave them. Why I'm emphasizing on this is the fact that Dolapo is Westo's girlfriend. Yes, her name is Dolapo. All this narrative, I don't know where it is coming from. And it's so painful. After all this, they started needing updates, war hunters, this, that. You couldn't want to go to show, want to appreciate people, blah, blah, blah. It's not a crime. It's not a big deal. But I started seeing some harsh approach from the way the echo on this thing was coming. And well, no big deal. I left a message for Dolapo and I left a message for Spending. When you are available and you get access, please, boss man needs update. Likewise myself, please do the needful. Don't forget, I reminded Spending. This money was not raised on my platform. This money was raised on the Yeye Kudi's platform. And she deserved to know what is going on there. And he told me, no problem. The next thing I see Dolapo message. Hello, uncle. I can even read it out. Hello, uncle. Help me to explain to that man that I was not with my phone when calls were coming. And I tried to explain to him, but it's making us to feel like ungrateful person. Auntie Tenny, I can send this message to you and read. That is making me to look like ungrateful. So that was Dolapo that I've explained. I said, no problem. Just do the needful. And she sent it to me. I forwarded to Bossman. The same Dolapo said I forwarded to Bossman. Spending has also forwarded to me, and it's kind of synchronized. The next thing I had is that, no, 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 no. This money is more than that. People keep sending. We keep calculating receipt. Some people still send Yeye Kudi's receipt overnight. I think that was the next day. And this money have increased. I said, yes, there is possibility of it. Because some money will be delayed, some money will come up. Don't worry, update will come. I'll still do all this. And I told Spending,
Your network is that problem. Your network have problem, please. Can you check your network? Can you check your network? Hello, Westo.
Huh?
Network
We can hear you.
Okay. Yes, the narrative that they are painting that I sold Spending, I raised money on my platform. I remember I came back to my platform to tell people on my platform that we have two good news today. The first news is that Prime Boy is out. The second good news is that Prime Spending has been assisted via Yeye Kudi's platform. And it will be my joy that this guy will not be spending Christmas or New Year in the cell.
And I was saying it that please help me to thank Yeye Kudi on my own platform. And I remember that some people on that day were typing in Yeye Kudi, God bless you, and so on. And even some people on my platform on that same day went to Yeye Kudi's platform, copied the account number, still make some donation. They still did, they still make some donation. The day that that money was contributed, I was also on Yeye Kudi platform on a video, on a WhatsApp call, calling to the live to say, God bless you, ma. I appreciate the boss, ma. I appreciate everybody on that call on that day. And I also extend to every other platform that all justice seekers on TikTok, on Facebook, on Instagram, God bless you all. This wouldn't have been possible without your positive vibe and so on and so forth. I did all this. Where did I tell Spending that I raised money for him? And after a while, the remaining money, he must not spend that money. Blah, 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 blah. When all this conversation was going on, I was like, what is the issue?
Wọ́n máa bá ń ṣe rádaràdà tẹ̀ ṣe.
This money, unfortunately, I have records of this thing I'm talking about, but I was not quick to know that WhatsApp does not record voice. If there is a way that voice can be unlocked on WhatsApp recording, I can forward all these screenshots, all this recording. But only the scene was on my, is still on the, no, like I send it to some phone. And I remember that most of the time I'm always with Manchester and Suko together where these calls are usually getting to me. And my phone is always on speaker whenever I'm talking. And everything, sometimes Suko will tell me what is the motive of this person, these people. And all they keep telling me is that the money that has entered that account is more than 1.5, maximum of 2 million is what Spending should spend. The remaining money, he should not touch it. And I said,
Gbogbo yẹn rojọ́ ẹjọ́ wẹ́wẹ́.
this money we are about here is in Spending's account. They said yes. Okay, what happened? They said they have to take it away and use it for people that are going to be doing this, doing that, up and down, and so on and so forth, for justice movement, for justice for Mohbad. I said people like who? Bossman even added me to say people like you, people like Mr. Moses, who has been going and coming. It was on that very day that Bossman maybe mistakenly told me, or maybe deliberately, that he was saying it. Ó ń jábọ́ wípé even Mr. Moses that came and went back, you think it's for free?
Ẹ sọ slang o, slang yìí, slang wọn lébelébé òfò.
For you because money from Mohbad to assist Mr. Moses. And I said instantly that, are you saying that you collected money from Baba Mohbad from Mr. Moses? He said, Ìgbà yẹn kọ́, yes now. I said, really? Baba that was supposed to be giving money. We were quick to just divert and go into details of the money in Spending's account is not his money. The one that belongs to him should be 2 million maximum. If he initially wanted to insist on 1.5. Okay, who are these people that will now be in charge of this money? He was saying they will suggest account later. He even suggested that we can even put it in your account. And I said, never in my life, because this thing will backfire. And I will never be part of anyone to remove money from that account. Before God and man, this is my offense. And this is where things started going down. This is the only thing I did wrong to them. Later, I started seeing that this call did not stop. At interval, in another 1 hour, in another 30 minutes, calls will come and come and come. And sometimes I will even shout. I will even make noise that this thing cannot work. They now added the Yeye Kudi at a time. We were on that call for hours. Yeye Kudi did not understand initially. And I keep repeating this. Unfortunately, I have the screen recording, but the voice was not coming out because it was a WhatsApp group call. I said, Yeye Kudi, there is something Bossman is not telling you. And Yeye Kudi said, what is it?
I said, Yeye Kudi, Bossman is saying that the remaining money in Spending's account should be pulled out of that account into another account. And Yeye Kudi, before God and man, said something that no wonder Westo is saying that it will backfire. Even me, I will not support it. But that money should be used for justice for Mohbad. But they can monitor it and make sure that Spending doesn't spend the money anyhow. That was when I said, God bless you, Yeye Kudi. That is exactly my point. And Yeye Kudi emphasized. And Lady Rhymes asked that question again, that Yeye Kudi, I want to clarify something. That are we going to leave the money in that account for spending? You could see there are. Me too, I will not support that they remove the money, but it should be for justice for Mohbad and so on and so forth. And that call was wrapped up on that day and it ended. The next time the call came, later, J Blings or something was added, Lady Joy, I think Joy or something, and she was kind of telling me that they can take the money, put in Baba Mohbad's account, and so on and so forth. At that time, I called Arifa. I said, Arifa, something is happening. I don't understand. Maybe I'm the one getting things wrong. Money that was donated to Spending, the opinion that the balance must be taken into another person account. In that process, myself and Arifa added Baba. We added Baba, who is up here, sorry. Who is up?
My hand pressed. I want to turn the comment section off and my hand pressed something.
Okay, sorry. I remember we added Baba to the call and we asked Baba, did anybody call you to inform you that a particular money will be pushed to your account? Because they say that they are likely to push money into your account from spending account. Baba spoke on that day that anybody that is doing justice for Mohbad should be calm and peaceful. Everybody this and like an elderly man. And at the end of the day, Baba said he's not fully aware, but if they want to do that. And I said, Baba, you need to understand for, and Arifa also cleared Baba that day that this money was not money donated for you, money donated for spending and so on. And Baba was in between that, if it's not donated for him, if it's for another person, he doesn't need it. And Arifa concluded with Baba on that call that if you need money, we always go out and people will support you. You are not asking them, but because we are hosts and we love you, we will always talk to our people to remember you, not to forget you and help you. And Baba prayed for us on that day. We left that call. And after that day, Arifa told me that, Westo, you have told them the right thing. Don't join them. But no, you won't join. I said, never. It's not going to be possible. Because I cannot do it. I am a host. They are not hosts. And I told them again when we had another conversation that everything you are discussing with Spending, Spending is screenshotting and forwarding them to me, and also screenshotting and forwarding them to my PA. Who else do you know that Spending is forwarding this thing to? Let us stop this. This thing will backfire. I don't understand why money should be pulled out of that account in another account. If he's having excess and you don't want him to spend the excess, let us get him out first. Let us get him out first. Spending will continue to shout me. Westo these people are calling me. Westo these people are shouting me. Westo see what they sent to me. Westo this and that and so on. I said, Spending, the only thing is that I will tell you that I'm sorry I made a mistake. The mistake I made is that I did not wait. I was not patient enough to allow Prime Boy Stone to go down and collect this money for you. Another conversation that we have, I remember I told Yeye Kudi that Yeye Kudi, I am bitter now. If I can have my way, I will tell Spending to return all the money. Yeye Kudi got offended. I was saying, no, it's an insult to her. Why will I say that? Blah, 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 blah. And I said, Yeye, you have the right to be angry. And I know what I said, you is likely to get you angry. But we are stretching this thing and making it look like it is a must thing. We To do this. I cannot be part of people that will put money from that account. His spending is telling people that money was pulled out of that account, that those that donated collected percentage or collected share. How are we going to defend it? This thing went and went and went and went and went. Sometimes it used to be individual call. Sometimes it would be a group call. Madam Joy called me. I remember I told Mama Joy that it's not possible. Later, me and Arifa talked, and Arifa said, let us know the account number they want to provide first. Westo, can you play along? I was in between telling Arifa that even playing along can make it look as if I'm interested. There is no way I will play along that it won't look as if I want to be part of it. Let me just stand my ground. And I say, Arifa, this is what you should do. Pretend as if you don't know. Maybe I'm getting something wrong. Maybe I was not patient enough. Maybe I don't understand it. Call boss man. Talk to boss man. Ask boss man about it. Let boss man explain to you. And Arifa said, no problem. Arifa called boss man, and I was on that call, but boss man did not know. And Arifa was questioning boss man. Boss man was responding and also questioning Arifa. And honestly speaking, if not for the fact that I have informed Arifa earlier, boss man painted me so black at some point, telling Arifa to run from me. After the Arifa was like, Westo, Ọlọ́run yọ ẹ́ tí mo mọ̀ ẹ́ o, gbọ́rọ̀ tán pamọ́ ẹ́ o. Mo ní, well, let's not call it irọ́. Let's just understand the reason for all of this. Arifa got angry and Arifa said, Westo, when is Spending going to be available to talk? I said, well, let me look if they are going to release Spending to have premises freedom. I don't know what they call it. Like they give them freedom for some hours, break, that they bring them out of cell, they put them within the premises, and after a while, they return them to cell so that they can take fresh air and so on. I said, I will look out. Once Spending is out, I will place a call, add my PA and add you. When Spending told me, boss, I just come out for break and I just got some messages again from Mr. Moses, still telling me that that money, I should not touch it, requesting that that money is not my money, that is 2 million, is 1.5. And he told me he was trying to explain to Mr. Moses that I got him wrong, that no amount can be determined, that it was within the need that made him to mention the amount. And it is also possible that that is the same amount he's going to spend. And it is possible that he may still need more. He may not need more, he may need more. That is going to be accountable, that they should allow him to focus, that they are is kind of confused. And I told the guy that I can understand, but don't forget, it is not on my platform. So you have to be gentle and cooperate with them. At the end of the day, this guy told me that he's tired, he doesn't feel like talking to them because he reported to, is it IPO he called it or someone, that they told him not to respond again. That they told him not to respond again because sometimes it will be there, it will just be thinking, thinking, it will be so sluggish there, it will not be, it won't be fine. It will be kaya yomaja, he's scared already and he's no, he doesn't understand that he has promised to be accountable. That until they asked him what happened and he explained, and he said they advised him not to answer. I said if that should be the case, there is no problem. Fortunately, Arifa was available. I connected Arifa to the call. We advised Spending, and Arifa told Spending that don't answer their calls and reply their chat again. Tell them that I said you should block them. You understand? And even my PA said the same thing on that very day. To cut the long story short, everything went down, and until after this thing came out to the public. And when it came out to the public, I was surprised of the twist. I was surprised of everything that happened. And I remember that on several occasions, this dragging came and was cleared.
And I was repeating the same thing. I was consistent. And even Bossman did not disagree. Bossman even said it, that the reason why they want to put that money, he said it on Arifa Life, was for justice for Mohbad. That they want to put it in another account for justice for Mohbad. And people told Bossman that it is not possible. It was used in spending him. If you need more justice for Mohbad money, you should have used another account initially, or probably bring another one and explain to the public to donate. That money was cleared then, everything was resolved, and clarification was made after Yeshua went on live on her page to call me thief. And that was all. At the end of the day, we did all this and it went out. The extent that some people even said maybe we should try to settle, because it was becoming dragging, dragging, dragging. And all I did wrong was to tell them that I won't be part of people to move money out of that account into another account for justice for Mohbad. It was said loud and clear, even from Bossman on that day when this issue came out. Now, what is happening? Where are we? After that time, they started investigating Mama Prime Boy. They started saying the Prime Boy money, blah, blah, blah. After that time, they tried to spoil me in front of Mama Prime Boy. Mama Prime Boy called me, got angry with me, saying I was mentioning big, big figure. And that was a reverse psychology. What they did to Mama Prime Boy was to say, oh, Mama, Westo said you collected 500 million. I was just using an example actually. So that Mama can say, ah, it is not 500 million, no, it is 200 million. They just want to establish a fact. And that was exactly what they did to Mama Prime Boy. By saying, ah, Mama, what happened? You said you don't have money again. You said we had you wanted to take Uber, that no money, but Westo said he donated this, he donated that. And Mama said, ah, ṣé Westo fẹ́ bà mí lórúkọ jẹ́? Ṣé Westo won't spoil my name? Which money, which money, and the rest. Mama talked to me on that day. I was telling me, ah, Westo, why are you saying that? So I just told Mama that it is well. I understand what is going on. No problem. The third day, Mama called me again to say, ah, Westo, I'm sorry, oh, I don't know. I now understand that the why I was angry is because some people are actually trying to spoil your name. I just understand that they've been calling, calling, calling.
So that some called Mama Prime Boy, right?
But this time around, I'm sorry.
Some people call Mama Prime Boy to spoil you.
Yes, and Mama confirmed to me. Mama said it, that that was why she called me to react that way to me, to kind of blast me. And Mama said, he's sorry, pé orí lẹ ṣe mí o, that you help me, ní o, God will help you too. I said, Mama, you know why I was not angry? I have this information and this detail. But thank God you're able to know. How is Prime Boy? Is it fine? I said yes. Hope your okay is okay. You need anything? He said no. Just that they are threatening him, threatening her in the house where he stays, no gate, nothing. I said, Mama, you can go get a new house that has a gate. If there is need for people to support you, let me know. We can talk about it. Until today, Mama never get back to me. As a matter of fact, Mama told me sometimes that her phone is bad and so I said, Mama, own your money. I will get you a phone when I'm okay. But this time around, I'm always on the move. I can't do anything. But ọmọ ni mo jẹ́ fún yín, mo jẹ yín ní phone. And Mama said, no problem. It's fine. And I don't think me and Mama say more than that. Till today, I don't think I've ever called that Mama.
Let me say something. Let me say something. I see one comment under the. I see someone say something that you told Mama Prime Boy that you are the schoolmate to Prime Boy. Wọ́n ní ọmọléèwé kan náà ní pé schoolmate ní ẹ̀yin àti Prime Boy tẹ̀sán fún Mama Prime Boy. It is true. Yeah.
Is the person on our conversation, is he listening to what me and Mama Prime Boy is saying? Where is that coming from? Is the person, is he or she, is he there when me and Mama Prime Boy was having conversation? So how is he able to know I was telling Mama Prime Boy this and that? And so I don't understand.
Maybe they heard it on another platform. That's why they wrote it.
Then I don't attend to such, I don't understand. And please, that is a discussion. In a nutshell, I don't think there is any money that is contributed to me. The spending money was contributed into another account.
Mama's account. Prime Boy money was contributed to Mama Prime Boy's account. There is no money for Prime Boy that come to me. No money for spending that come to me. How is this now coming out to say, Westo, let us know the total money of Prime Boy. Let us know the total money of spending. Who am I to know? How will I know? That was why I started by saying maybe they have picked the wrong people to come and answer some questions. Not me. I cannot explain. And for whatever reason, that some people who will just say, Westo, you are doing great job, and we know you are always on the move. Money for data, money for support, money for logistics, just a dash, just a gift. We do this for you. Why should anyone now be invading in such thing to now say that those who are sending Westo money are this, are that, are this and that, and Westo should explain what is using the donation to do, like sorry, the support to do, when it is obvious. Now, anybody that has assisted me before, that now felt that the assistance that I did is high time to use it against Westo, I will only tell them something. I always say it on my platform as well. If you want to assist, do it willingly. Sharing receipt is only God that will handle it. And God is about to handle that now. Because the moment you support someone, and all you need to do is to use the support as evidence to twist a narration or to nail Westo. Remember, the God that giveth taketh. Ọlọ́run tó ṣe, ó lè gbà o. Ọlọ́run tó gbéyàn dìde, ó sọ̀yàn dẹni arẹgbẹ́ arinlẹ̀ o. Àbí bá ní Yorùbá ṣe ń wí. I will end it by repeating the statement. Prime Boy money was donated into Mama Prime Boy's account. Spending money was donated into Spending's Mama's account. No way Westo can know the total or probably know how it is being spent or what is spent and the rest and the rest. And I say this and I want to pause. For every other thing that anybody might be saying, as long as it is people coming to grant what is not directly coming from many of them, I don't think I should pay attention to it. I don't think I should pay attention to it. Because tálára bá lára ọ̀rọ̀ òun, èwo ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù? If the báwo ni fẹ́ sọ yẹn lóyìnbó pé tálára bá lára ọ̀rọ̀ òun, èwo ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù? I don't know how to say that in English. That is,
O gbóyìnbó kó gbẹnu sọ òyìnbó.
I don't know. I don't know. So that is all I can say.
If the owner of body is not complaining body pain, why you go dey use face on another person's pain?
Ah, maybe I don't know if that is the interpretation. Thank you for helping me to interpret it. So I don't know. I don't know. That is all I have to say for now. Thank you. God bless you. Àní ṣoore ṣe o. Bá mi sọ yẹn náà lóyìnbó o. Àní ṣoore ṣe o. It is well.
Boss man said, Westo mom is late. Now, I want, please, if you wait, tọ́ bá ti tí n bá rí any question tí mo fẹ́ bi yín, ẹ go straight to the question. Ẹ má parabolate, go here, going down, go straight. Now, York Daddy said, Boss man said, Mama, abi, Boss man said, sorry, ẹ jẹ́ kí kinní yẹn lọ. Westo mom is late. Wọ́n ní màmá yín ti kú. It is true.
Sister Tenny, Sister Tenny, there are some things that even when you read and ask and hear, you should be able to connect and relate that.
Now, yes.
Is this really Is this really part of the movement? It's not only that question. He also said, Westo, wait now, wait, I will answer you with a very
You know the reason why? Wait, it is the wait, wait, Westo Nisuru, so that you can answer together, because the reason why you are here is to answer some questions that àwọn nǹkan tí wọ́n sọ against yín, because now a gbọ́ wípé yé fi màmá rẹ̀ gbowó níjọ́ tí ẹni wọ́n lọ ká màmá yín wọlé. I think that is the reason why they brought this thing. Tá ẹni wọ́n lọ ká màmá mọ́lé, nǹkan kan pé bóyá wọ́n ń threaten màmá ìjọ́ tí Arífá ní pé àwọn white ń pè o, tẹ́yìn náà ní pé wọ́n lọ ká màmá wálé. I think that is the reason why the young daddy said this, pé bóyá boss man said you don't have mama, mama yìí ti kú, but ẹ ń sọ pé wọ́n lọ ká màmá yín mọ́lé. So which mama that they go to ká mọ́lé anyway? Ẹ mọ owó òyìnbó tó bá correct ká. So ìdí nìyẹn tó bá wait, Westo, wait jọ bàbá dúró náà.
I think that is a heavy one on me because it is my prayer that my mommy, my mother will reap the fruit of her labor.
Àṣẹ, àmín o.
I lost my dad few years ago, and this brought a very sad memory to me because I never wanted to remember some certain things. My mom is ill and happy.
Okay, it's okay. Let's forget it. Westo, wait.
My mom is alive. Hold on, hold on, hold on.
Westo!
Let me answer question, mommy.
O ti answer pé you have mama, you said you have it.
My mom.
You don't need to be answer much question. Wọ́n ní ò níyà, ó dá mo níyà o, ìyá mi ò dẹ̀ ní kú, yóò dẹ̀ jẹ́ wọn mọ́. Simple. Don't need to, if you tá bá wá parí question, àwọn question kan wà tá a máa béèrè tẹ́ béèyàn bá gbéyàn wá. Ṣé bí ebi journalist nìyí? Bí journalist tí yóò bá tún ṣe host, tí èèyàn bá wá, tẹ́ bá invite èèyàn wá sórí rédíò yín tàbí orí TV show, tẹ́ bá fẹ́ nǹkan kan báyìí bẹ́ ṣẹlẹ̀, because àwọn question kan máa wá lọ́ndà comment section, wọ́n máa bí ní question yẹn and you need to answer. Eléyìí tẹ́ bá lè dá bẹ́ẹ̀, ẹ máa ní forget about it, no answer. Eléyìí tẹ́ bá lè answer, you need to answer that question so that you can clear all your name that they have already spoiled on this social media. I heard some people are saying rubbish here. Bring your statement of account, bring this, print it, print that. You can't say he should print his statement of account because he has already have his some money on it. Because then your bank say live show, some people will call you, just please give us your account number so that we can give you. Because I know, because people don't know the meaning of those things. If you know the meaning of fracas and tó o bá ń jà fún yàn, tí wọ́n bá rí pẹ́ni tó ń jà fún yẹn, àwọn ò fẹ́ kó o lọ jà fún people, àwọn èèyàn máa ń set èèyàn up. Even wọ́n lè close mọ́ àsọ̀rẹ́ tí wọ́n tún máa bẹ́ẹ̀ bú ẹni tí ẹ jọ ní ìjà yẹn, wọ́n máa bẹ́ẹ̀ ṣépè fún ẹni tí ẹ jọ ní ìjà yẹn, so that kí o lè kán lè rọ́rọ̀ tiẹ̀. Wọ́n á ti gbé record sílẹ̀. Àwọn náà kọ́kọ́ máa ṣépè fẹ́ nìyẹn, àwọn náà máa kọ́kọ́ máa bú ẹni yẹn. So ẹni tí wọ́n bá ti wá ń bú tiwọn yẹn, wọ́n máa pause record yẹn. Gbàrà tí wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ bóyá o fi style dá padà ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọ́n á gbé, wọ́n á máa tẹ̀ recording so that voice note tí wọn ò ní jáde, wọ́n á wá lọ gbé fẹ́ nìyẹn pé gbọ́n tó sọ ọ̀tẹ́ mọ́ dárúkọ mi. Gbogbo pàárọ̀ yẹn ni mo mọ̀. Ẹlòmíà ní kó fáwọn ní account number. We like you, I love yín, I like yín. Bó ṣe ṣe ẹlòmíà, èèyàn alẹ́ èèyàn búra fún mi ní November, ó búra fún mi lẹ́yìn ìgbà tí mo ní kò sí nǹkan tó mi fún yàn l'account number mi. Bàbá bí mi lè máa ní mi ò fẹ́. Tẹ́ ẹ̀ bá ti lè fún mi ní gift, tó bá ti lè fún mi, mi ò ní ìdí ẹ̀ ìsídà. Ó dẹ̀ ní reason tí mo fi ní mi ò gba anything lọ́wọ́ èèyàn, àfàwọn tó ti ní account number mi. Ẹlòmíì àti fún mi àti send owó gan kí n tó mọ̀ pé kíní, because ẹlòmíì ti ní account number mi lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ìgbà tí à ń ṣe kí ló pọ̀lọ̀ tí mo ṣe birthday mi. Ẹ̀hẹ́, àwọn míì ti ní account mi lọ́wọ́. So ẹlòmíì á send owó síbẹ̀, màá kàn máa wò pé owó wọlé ta ló ní ìgbà tí n bá ń wo, torí message máa ń pọ̀, tí n bá wo àwọn kiri, màá máa òkúta lélẹ̀, màá ṣe lọ kí ẹ. Ẹlòmíì gọjọ́ mẹ́ta, màá ṣe lọ kí wọn, but kì í ṣe pé gbogbo ìgbà, once in a while. Now ẹlòmíì á gba account number lọ́wọ́ ẹ, wọ́n á ní kó fún wọn ní account number because wọ́n fẹ́ set up, wọ́n wá ogun bọ́n ṣe máa ṣe láyé. Tán bá wá bẹ́ẹ̀ fowó sínú ẹ̀, ìwọ òdẹ̀ nímọ̀, wọ́n wá lọ gbé fẹ́lòmíì pé ó lè ní àti owó tẹ́lòmíì ti ń fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé ó ti ní hatred ni mo fi máa ń sọ fẹ́yìn yẹn pé tí ẹ bá ń gbọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ní sùúrù. Tí tẹ́nìkan àtẹnì tí èèyàn méjì bá ń jà, ẹ má máa instigate ìjà, ẹ má máa dá wàhálà sílẹ̀. Má sọ pé torí pé o ti fún èèyàn kan lówó tẹ́lẹ̀ fún lọ́wọ́ ara rẹ tí kì í ṣe pé ó béèrè, but wọ́n ló wú ẹ láti fún ẹ, wàá máa gbá card number yẹn kiri pé I gave him money, I gave him money, I gave him this, I gave him that. It is not good.
Ìbò ní lórúkọ jẹ́ ni. Oore tó o bá fẹ́ ṣe, tó o bá ti mọ̀ pé oore tó ṣe tó o bá ti lè fún ẹni yẹn, kó o dẹ̀ willingly kó máa lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé oore tó o ṣe fún yàn tó fi kó bá ìgbésí ayé ènìyàn, má fún anybody ní nǹkan kan mọ́, because ó pọ̀ nínú yín kẹ́ máa fún yàn ní nǹkan torí wípé ẹ ní mission, bóyá ẹ fẹ́ máa use ẹlòmíì. Ẹlòmíì lè máa sọ̀rọ̀ báyìí pé bóyá fẹ́ máa pèsè oríṣu ẹ àbọ̀ fẹ́ máa wá, wọ́n á fún ẹ nìkan. Ìjọ tí issue bá ṣẹlẹ̀ láàrin yín, wọ́n á sì règùn owó yẹn lé ẹ lórí wípé mo fún ẹ. Níjọ́ kan, kinní kan ṣẹlẹ̀ ní last year, Westo àtẹnìkan ló jọ ń fà. Mo gbọ́ àwọn statement kan pé "I gave you money," kinní kan kinní kan. Mo wá wò pé nígbà tó lọ ẹ, when you go somewhere, "I gave you money that day," mo ti mọ̀ wípé issue máa wà. Ẹ̀dá tó mo sọ fún Westo yẹn pé, "Can you return that money back? How much is the money?" So o lè dá owó yẹn padà fún ẹnìyẹn, dá owó yẹn padà, torí èmi ètò oore ìrègùn, oore tó bá ti ń bá ìrègùn wá, oore tó bá ṣe fún yàn tó jẹ́ pé wàá sọ ẹni yẹn di ọ̀dẹ̀, tàbí bóyá kẹ́ni tó ìjọ tẹ́ni yìí ò bá pè ẹ́, ìjọ yẹn ni wàá máa gbé ẹjọ́ ẹni yẹn ká láti bá yé ẹni yẹn jẹ́. Ẹ stop ẹ, kò dáa. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́rọ̀ lórí platform kọ̀ọ̀kan kó tó lè dájọ́, jẹ́ kí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn jẹ́ kó sọ tẹnu tiẹ̀. Now, mo fẹ́ sọ̀rọ̀ kan sí Westo. Mo gbọ́ wípé wọ́n ní ìyá, wọ́n ní Dọ́lápọ̀, wọ́n lẹ́yìn lẹ recruit Dọ́lápọ̀. Ṣé Ìyá Kúdí bá Dọ́lápọ̀ sọ̀rọ̀ directly rí? Ṣé Bossman bá Dọ́lápọ̀ sọ̀rọ̀ directly rí? Ǹjẹ́ ó fún wọn ní ẹ̀rí? Ó dẹ̀ mọ nǹkan lọ. And then Spending, ṣé Kúdí bá Spending sọ̀rọ̀ rí? Ṣé Bossman bá Spending sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí fi le? Kí ló fa sùúrùtù láàrin? Ó ti explain ọ̀rọ̀ owó láàrin ọ̀rọ̀ pé Spending and Prime Boy, sorry, and Bossman, tí Spending fi kọ̀ láti má gbé kọ̀ wọn because wọ́n ní fake number ló fún àwọn. You gave them wrong number, that is their number, call number is wrong. Mama Spending, they say you are the one that recruit Mama, maybe Mama Spending, and even Dolapo is your girlfriend. Please, can you clear that thing to us? Can you explain to us more so that we can be, èbó ẹ mọ wáyé tó kú kó o ti pọ̀ ju, èbó yẹn ti pọ̀ jù fún mi. Ẹ dá pẹ̀jẹ́ sọ yìí.
Aunty Tenny,
Let me just, you ask me the question, or is it Arifa?
Aunty Tenny, Before Westo come up with that question, with that answer, ma.
Ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ pé bossman náà tó bá wà bí, ẹ sọ fún pé kó join mi láì ló fi ṣe ni.
Before Westo come up with that answer, ma.
Okay.
You see this thing they are talking about, they are saying it with the answer of the question you are asking.
Okay.
The answer has come with the question you are asking already, ma. The answer is this. They said Westo planted Dolapo.
Yeah.
That Dolapo is not Spending sister. That Dolapo is Westo's girlfriend. Let us use our common sense here, even when the common sense is not common. If Dolapo happens to be Westo's girlfriend, the account Dolapo give, how come Spending is the one running that account? They asked Spending for screenshots of the amount and receipt, and Spending was able to give it to them. They are able to know how much and everything works together. And now they are saying Dolapo is yes and amen. If Dolapo happens to be yes and amen, how come Spending is working hand in hand with yes and amen?
Who is yes and amen?
Because they are, yes and amen is a panelist on Justice for Mohbad, nothing more.
Ah, ṣé wọ́n bá àwọn méjèèjì sọ̀rọ̀?
If truly,
Wait, ṣé wọ́n bá wọn, ṣé wọ́n gbóhùn àwọn méjèèjì rí? Ṣé wọ́n jọra ni?
that I don't know. If truly they said Westo planted yes and amen as Dolapo, but they asked Spending for accounts, and Spending was able to give them the details of the account. This thing is very simple. Spending is alive. They should put call across to Spending and ask Spending who Dolapo is. Very simple. The mother of Spending that they are saying Westo planted the mother, they should put call across to Spending and ask who the mother is. Simple. All these things no be something we go dey drag. They no get sense, but they won't prove say they get the sense.
They say call them, the number is wrong number. They Westo pay them.
When they call the number, the number is not going. They call the number, the number is not going. Spending is alive and they have Spending's number. They should call Spending. Spending is the main character here.
They should call Spending for any questioning concerning Spending's money. The money goes to his account. He was able to give you the details of the account. He was able to give you people the screenshot of how much the money is. They should talk to Spending and stop all these wrong and stupid narratives. They all claim they are in abroad, they are in America, they are here, they are that.
And then spending did not call.
And after all of them being in America and all these things, sense no dey. Even we wey we dey Nigeria get sense pass them wey dey say they dey obodo oyinbo, they no get anything for head. Na only phone they get for head. They should ask Spending whatever they want to know. This thing is pissing off. Spending is alive now. They should ask Spending whatever they are willing to know. They should ask Spending. This thing is nonsense.
Kí gan ni nǹkan tí ó dẹ̀ pé àti okay, mo ń gbọ́, I'm listening.
Can I just say something? Can I just say something? I want to respond. You asked like three questions, no, maybe I'm going to also answer together with those ones you are yet to ask.
Okay.
They said, I think I've cleared the part of my mother. I would have loved to call her. Conte to ṣàdúrà fún ọmọ tó bí torí is a loving mother, but because of time, I won't be able to do that. She should be sleeping by now. It's already to 1 a.m. this midnight already. So the part of yes, Anime and Dolapo, that is a fucking lie. It is not correct. Yes, Anime is a moderator on my page. Is a panelist. She is a panelist and she is doing well. A lot of people knows her. A lot of people know her, and she has opened her face on several occasions on different platforms, dancing to Mohbad song, always talking, always gisting. A lot of people have related to her, like they've been able to communicate to her, talk to her, like they even, I want to believe that they have established relationship on my page. Good one that is giving people positive vibes. So, like I said, Dolapo is Spending's sister. Spending's sister. That is the information, and that is all I can say. I've not seen Dolapo face to face. I've not been able to see her face to face. But I've talked to her on several occasions, several times, and Spending confirmed her as her sister. No more, no less. Now, you now said, ṣé Bossman àti Spending, ṣé Bossman àti Spending ti sọ̀rọ̀ àti Dolapo?
Àti Yèyé Kúdí náà, ṣé wọ́n ti bá wọn sọ̀rọ̀ rí?
The way they were talking on live, the way they were contributing money online, they were talking. They were talking. They used to chat him. They used to talk to him. Sorry, to her. They were talking. They talk. Not just all until when Spending said that he needs his sanity. And I remember that maybe Dolapo, being a timid person, started getting scared. Like, even when the money was dragged, there was a time Spending was telling me that everybody in Oshogbo are now aware that they now have big money in their account, 5 million naira, that he's even afraid that they should not go and attack Mama.
Ẹ bá mi pe bossman wá síbí, ẹ jọ̀ọ́, ẹni tó bá, I don't have his contact, please help me to invite invite bossman and Sele, please.
And that,
Ẹ bá mi invite wọn wá síbi. Tán bá ń lo another fake profile tán bá fi ń wò mí, please, màá fẹ́ kẹ́ ẹ change profile yín sí real name yín kí n lè invite yín, kí n lè gbé yín wá sókè. Ẹ jẹ́ ká clear ọ̀rọ̀ yìí. Kò nídìí pé ká máa instigate ìjà, it is not good. Kò nídìí pé ká máa bára wa jà bọ́ tá a bá ti rí nǹkan kan.
Sister Tenny, Sister Tenny, I'm not going to, I'm sorry, I don't want to be rude.
Naam. Naam.
I am not going to be on this panel with Bossman or Sele. I'm sorry. I'm sorry, I'm not going.
Bóyá ká lè béèrè bóyá wọ́n nídìí nǹkan kan so that ọ̀rọ̀ yẹn á lè lọ.
No. They can do that. They can talk. They can say anything they want to say.
Okay, let me finish your own, so maybe I will invite you.
You are going to ask questions. And
West to wait, west to wait, west to wait. We've almost got the same goal by saying if Sele is coming here and Sele want to talk to us or ask any question, Sele will open his camera. I'm not going to talk to any kind of faceless person on this situation. Auntie Tenny, I can see your face. Let me even open my camera so that you see my face as well. That is why I am kind of here talking to people now. Anybody that is coming here to talk to us this night or ask any question will open his or her camera just as you do. If Bossman is coming here, make him open camera. If Sele is coming here, make him open camera. It's as simple as that. I'm not prepared to talk to any faceless person wey tomorrow go change profile name.
Okay, I understand.
I'm not ready for that.
Okay, it's okay.
I've been tagged thief. I've been called series of names and I'm careless. I no send. I no send. Let them come up. I will be prepared to talk to them. Let them come and do as I do. Simple.
Okay, thank you. No problem. I accept because I accepted with your opinion because it's okay. I love it because ẹnì kò lè gbójú sí kọ̀kọ̀ kẹ́nìkan gbé because the name they are using is not their real name. It is honestly, you are right because béèyàn bá bó bá yẹ pé real name ni láti ẹ̀ trace pé ẹni tí mò ń bá sọ̀rọ̀, ẹni tó bá mi sọ̀rọ̀ tó
Plug it. Plug it down your life. What?
I blow dried my hair and everything.
lójú
Go and do whatever.
ẹ̀
Go and do whatever, please.
èwo wá ní fìlà gẹ́gẹ́ báyìí. So ẹ jẹ́ kí but ẹ sáà ẹ cool mind yín, gbogbo ẹ̀ náà ló máa níyànjú, but èmi mọ̀ wípé tó bá jẹ́ torí owó tí orí owó ti spending náà ni mo mọ̀ pé ó ń dá wàhálà sílẹ̀ because they want Brian Wálé àbí Adékúnlé to return the rest of the money, kó return ẹ̀ padà.
Yeah, go on, go on, go on. Go on, life, please.
But èmi kò fẹ́ sọ̀rọ̀ kan lálẹ́ fún àwọn tó jágbàlagbà tó jẹ́ host. Ẹ ti gba owó fún Prime Boy àbí Spending, tí owó tí ẹ gbà fún Spending, ọ̀rọ̀ mi lè má yé yín, but kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ká máa drag ara wa, ká máa pera wa ní olè without any proof. Tó bá jẹ́ pé any proof pé bóyá Westo ti gba owó yẹn jáde, because according to him now, wọ́n ní ọmọ yẹn screenshot. Ṣé Westo sẹ́yìn lẹ fún wọn ní screenshot?
No. There is one I'm yet to answer. There is one I'm yet to answer. There is one I'm yet to answer.
Ẹ̀gbọ́n yẹn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń tòlù. Ẹ̀gbọ́n yẹn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣe, wọ́n fẹ́ change constitution.
So
Can you open your camera, please?
my network. Right?
Good, it's okay. A ti rí wọn. À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín o.
There is one I'm yet to answer. The part that I'm yet to answer is the part of Prime Boy.
Okay,
Sorry, Naira Marley, the side of 3 million naira, the side the one I've said I've cleared the part of whether he was there before the contribution or not.
yeah.
That he was out before the contribution. I've cleared that part. And which other part? I want to clear the part of Naira Marley, the part of Canadian visa, the part of kí ló tún sọ, kí ló tún wà mí.
Wọ́n ní ẹ̀nà Canadian, wọ́n lé ẹgbà hòtẹ́ẹ̀lì kan ní Lẹ́kì or whatever.
Maybe when you remind me, I will answer. Mo fẹ́ lọ.
Kódà ńlá tó lógo nínú hòtẹ́ẹ̀lì gbogbo ẹ̀ láti gbọ́ lórí social media.
Okay. The part of mo máa ní informal life for me to live now. I have my informal life to live.
Bínú ilé ò bá ṣe ṣe yẹn lè dógún ta.
Yes, it's my informal life. It's my informal. I even heard today that they said they have my.
Please help me to invite Bossman, please. Bossman lójú náà torí àti ẹ̀rí picture rẹ̀. Ẹ bá mi pe Sẹ̀lẹ̀ wá, mo ti fẹ́ pe Sẹ̀lẹ̀ pa, Sẹ̀lẹ̀ ò dá mi lóhùn o. Ó dẹ̀ ti pè mí lọ́sàn-án yìí o tí mo dẹ̀ sọ fún un, ó dẹ̀ lóhùn ò lọ bì kankan bó tún ṣe wá.
They said I have. They said I have. I bought a car. They talk about what again? I bought a car, Canadian visa, Naira Marley money, and so on and so forth. Auntie Tenny, which one do you want me to answer first?
All.
Which one do you want me to answer first?
All.
All. Well, those people in Canada, let me start from Canada because that one, I love that part very well. Please and please, Orire Westo, Westo also want to be in Canada. I'm here to have Canadian visa. If you want to help Westo, help Westo to get to Canada. That is that. So JK International, maybe you will be the one to receive me when I arrive. The part of Naira Marley money, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mo pààyàn fún Naira Marley ni ó ṣe máa fún mi ní 3 million ni?
Wọ́n tún bùṣọ ní 10 million, wọ́n bùṣe wọ́n ní $100. Ṣé mo pààyàn fún ni? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Who am I for Naira Marley to send to Panti? Who am I to Naira Marley to talk to in order to get to Spending that they've known each other before, Prime Boy that they've known each other before? So it is now Westo that will now be intermediary between brothers. If Spending got assistance from Naira Marley or Prime Boy.
Ó ti gan pa. That is to say, Mrs. Dọlápọ̀, ṣé báyìí náà pè ní Pọ̀dọ́lápọ̀ Westo yóò dáa fún yín. Westo ti gan pa, network rẹ̀ ti gà bóyá dẹ̀. Ẹ bá mi pé Bossman bọ́ síbí, ẹ wá sọ̀rọ̀, ẹ bọ́ bí ẹ má jà. Bossman, mi ò rí Bossman o. A máa sọ lórí títí sẹ̀lẹ̀ torí ìdáhùn yẹn ń sìn pẹ̀lú sẹ̀lẹ̀ mi ìròbó tí ì lè ṣe á béèrè lọ́wọ́ ẹ̀ tó bá lè open face, because now Sẹ̀lẹ̀ need a lot of questions to answer, and the people that you are calling out that they do something, they want your face out before they can answer your, ṣé mo gbòyìnbó, your question. Wọ́n lójú rẹ̀ ó wà ń ta báyìí, àwọn ẹ máa wá béèrè lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn wà máa dáhùn. So tí ẹ bá ti wá lè open, because the real name, wọn ò mọ real name. Sele is not the real name, the face is not the real face, so not like a ghost. But the tẹ́ ẹ bá ti wá lè sọ̀rọ̀, definitely ẹ ti ń rí, ẹ ti ń gbọ́ answer yín, torí pé mo drag Westo gan lé ní pé ṣó lè possible sá. Kódà mo tiẹ̀ bínú, mo sọ kódà a fẹ́ jà gan nígbà òde ṣèjì, mo ní òkè kò sí pro, torí sẹ́ni ẹni tó yẹ pé ẹ ti jọ ṣe moderate, ó ti moderate page ẹ rí, ẹ ti jọ ṣe pọ̀, ẹ béèrè fún ojú ẹ pé kó wọ́n fún wáì tó wá jẹ́sìn tó yẹ pé gbà tíjà ṣẹlẹ̀ lẹ fẹ́ kó open, but ó rí wípé dragging and ìbanilórúkọ jẹ́, according to wọ́n ṣe sọ pé ó lè kí ni kí náà tún pè criminal. Mo rí criminal kan bí sìn, and then kí náà tún pè yín, wọ́n pè yín ní 419 also, you know, gbogbo orúkọ yẹn, and those gbogbo orúkọ yẹn, it is not good, because tí a bá ń pèèyàn ní nǹkan torí etí tó ti gbàlọ́, tí bá ṣe pé some people tán ti mọ̀ mí, mo ń change mind àwọn èèyàn pé kán má believe nǹkan tí èèyàn kọ̀ọ̀kan bá kọ́kọ́ sọ. Tí ẹ bá gbọ́ ọ̀kan lórí page kan, ẹ má dédé believe ẹ̀. Ẹ try láti ṣe ìwádìí lẹ́nu ẹni kejì tí wọ́n fẹ̀sùn kàn, torí bẹ́ẹ̀ ṣe ń wo àwọn kan ń lo ìjà àti ìbínú, hatred, wọ́n lè create nǹkan kan. Ó ṣẹlẹ̀ ní àná, jẹ́ kí n sọ lánàá ní orí péèjì sẹ̀lẹ̀ tá a ti yanjú ọ̀rọ̀ kan. Ṣé lánàá ni àbí jẹ́ta ti bọ́ sí jẹ́ta ń sìn? Wọ́n ní ẹni tá à ń sọ yìí, ó àyà ọmọọṣẹ́ bàbá Mohbad, PA bàbá Mohbad, wípé ó ń fún, ó gbà á síṣẹ́, ó gbà á pé kó máa ṣiṣẹ́ fún òun láti ó ń pè rẹ̀ ní every month láti máa gba information bàbá Mohbad wá. N tí mo ṣe yìí, èmi náà yí ọ̀rọ̀ yẹn lé lórí o. Èmi náà yí ọ̀rọ̀ yẹn lé lórí pé èmi ni mo sọ, whereas kì í ṣe èmi ni mo sọ̀rọ̀. The noble Sarah ń ló bring, ló brought issue yẹn wá, àti Bossman àti Gùrẹ́sì. Even èmi tún wá sọ fún wọn wípé n tẹ́ ń sọ nípa rẹ̀ yìí pé ó ṣe ẹlẹ́nìyẹn tún pé bí èyẹn tún bá àwọn Ìyábọ̀ àti Gistlover Wùmí sọ̀rọ̀. Mo wá ní ṣé ọmọ yẹn jẹ́wọ́ fún wọn ni pé woman yẹn ń fún òun lówó fún iṣẹ́, àbí ó ń pè ẹnìyẹn pé láti gba information? Wọ́n ní bọ̀bọ̀ yẹn jẹ́wọ́ fún àwọn bọ̀. Tèmi sọ fún wọn pé nǹkan tèmi mọ̀ tó ṣẹlẹ̀ nínú case yẹn, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Tíjà bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn kan máa wá, because Bossman ó sọ wípé ọpẹ́lọpẹ́ òun ló ń jẹ́ kí bàbá Mohbad àti Gùrẹ́sì mọ ẹni tí wọ́n set sínú ayé bàbá Mohbad. Ẹni tí wọ́n dẹ̀ set sẹ́wọ̀n pé woman yẹn náà sọ fún mi nígbà yẹn, according to bí mo sọ́njọ́ yẹn, pé woman yẹn sọ fún mi ní ìgbà tó kọ́kọ́ fún bàbá Mohbad ní owó àtìgbà tó fún ìyàwó bàbá Mohbad lọ́jọ́ kan náà ló ṣàlàyé fún mi pé òun fún wọn ní nǹkan, and then bọ̀bọ́ tá à ń sọ nípa ẹ̀, PA, ó lòun fún ní ₦20,000.
Ó ṣeé ṣe pé kó rojọ́ yẹn náà fún àwọn tí wọ́n ń sọ yìí, ṣùgbọ́n torí because of pé ẹ mọ̀ bóyá bíjà ṣe ṣẹlẹ̀ àti nǹkan míì tó ń ṣẹlẹ̀ ló fa sábàbí tí wọ́n fi wò pé ẹ jẹ́ ká mú eléyìí mọ́ bí pé ó ń fún wọn ní owó. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ṣe I understand? Now àwa try láti settle ọ̀rọ̀ yẹn pé mo pè wọ́n, mo bí wọ́n ṣe it is true, ṣé lóòótọ́ ni wípé ó ń fún ẹni yẹn lówó láti gba information bàbá Mohbad? Ó wá ní kò sí nǹkan tó jọ, òun ò gbowó lọ́wọ́ ẹnì kankan. Owó tó ń fún ó jẹ́ kọ́ ní 50,000, but torí pé 20,000 ló dárúkọ fún èmi, èmi wá rán létí pé but mo gbọ́ wípé 20,000 ń lẹ́fẹ́ nìyẹn, sẹ́ẹ̀ tó wá sanwó míì fún ni? Ó lóun ò fún lówó mi ju pé àwọn Susan àti kínní wọn ló tọrọ owó lọ́wọ́ àwọn. Owó èyí ò dẹ̀ ní àlè kà, torí ẹ sọ pé every month ló ń pè bọ̀bọ̀ yẹn, torí bọ̀bọ̀ yẹn print kínní jáde. Even wọn fẹ́ dárúkọ ẹni yẹn, àwa la yí mọ́ wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè dárúkọ bọ̀bọ̀ yẹn, definitely ẹ parọ́ mọ́ lady yìí, ẹ fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni, kó tó wá di pé wọ́n wá padà kúkú sọ. So nǹkan míì máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ ti get mi? Ẹ ti get ọ̀rọ̀ yẹn? Báwo èèyàn bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ kan, ẹ ṣèwádìí. Èmi mo padà jẹ̀yà ọ̀rọ̀ tí mo sọ yìí o, èmi náà dálé lórí o, pẹ̀lú bí mo tún ṣe kílẹ̀ orúkọ wọn bẹ̀ yẹn, èmi náà dálé lórí pé èmi mo sọ. Evil girl, I can read all their message. You are evil, you are not a good person, you are a betrayer. Oríṣiríṣi èpè, èpè ńláńlá, the cause in my inbox because of what I did 2 days ago to settle all this. Pẹ̀lú gbogbo ohun tí mo mú kúrò lórí wọn, tó jẹ́ pé àwọn èyí tó bá fẹ́ drag wọn máa ní kí sẹ̀lẹ̀ mú tiwọn bọ̀, tó ní pé ẹ lè máa tahùn síra yín, a ní rójú tu ọ̀rọ̀, ẹ lè máa fúnra yín lésì, kò lè possible. Bóyá ẹnìkan sọ̀rọ̀ aggressive, wàá fi ẹni yẹn sílẹ̀, jẹ́ kó sọ aggressive títí ẹ̀ tán. Tó bá ti parí ọ̀rọ̀ tó sọ, tó bá ti sọ̀rọ̀ tí ò dá sí ẹ, kò sí problem, wàá fi sílẹ̀. Ìgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ ló tó máa reply ẹni yẹn, ló tó máa reply rẹ̀. But àwọn ò fẹ́ gbà bẹ́ẹ̀ yẹn bá ti sọ̀rọ̀, wọ́n fẹ́ máa sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ń ló fa sábà bíi jíjá wọn bọ́ tó ń já wọn bọ́. Tó bá tún mú tiwọn, wọ́n máa unmute padà láti fúnyàn lésì. Jẹ́ kó di turn tiẹ̀. Tó bá ti wá sọ̀rọ̀ títí ẹ tán, wọ́n á bi ẹ́ léèrè pé só ti tán, wàá ní ohun tó fẹ́ sọ, ó ti wà òkè. Kẹ́lòmíì sọ̀rọ̀. Tẹ́nìyẹn bá tún ti ń sọ̀rọ̀, wàá tún gbà mọ́ lọ́wọ́. Ohun tó ń fa jíjá wọn bọ́ tó ń mú tiwọn nìyẹn. And then network wọn ń já wọn bọ́ fúnra wọn. They think I am the one. Mute her, I don't want her to talk because ẹ kò lè sọ̀rọ̀ ẹyọ kan báyìí, sọ̀rọ̀ díẹ̀ kó tó. No, they will like to talk a lot, and you will ask them, "Have you finished your talking? Have you finished your work?" You will say yes. I don't remember again. If you want, when you want to start your own, she will say, "I remember, you don't want me to talk. I oh then sọ̀rọ̀ mi ti sọ̀rọ̀ tán," whereas she's already said she's finished her own. But when you want to say your own, she will be starting angry. I know her for that. Not on, I know her for that. That is her. Even tá a bá ń sọ̀rọ̀, a máa ń drag. Á béèrè lọ́wọ́ ẹ̀sọ́ ti sọ̀rọ̀ tó fẹ́ sọ tán. Á sọ̀rọ̀ lọ tó ti ṣe tán, á ti mọ́rọ̀ wá sópin ìgbà tí.